Lady yẹn pé bàbá Mohbad, ó ní kán sọ fún Ṣítù ipò òun máa gba ìtọ́ máa rí gbogbo níta máa sọ pé kán gba private investigator. Lady yẹn sọ pé òun máa gba private investigator, ipò òun máa sanwó. Ó ní since tọ́lọ́pàá ò fún wa ní justice. Ìgbà tí Ṣítù máa dá girl yẹn lóhùn, ó ní kò lè work in Nigeria. Ó ní kó gbàgbé, àwọn ò ní ìdí ẹ̀. Ẹ má dì í mú o, because gbogbo yín máa ń sọ pé BJ sáré bọ́ta. Tẹ bá mọ nǹkan tí mò ń rẹ̀ dí ọ̀nì àní gbogbo yín sẹ́yìn ti da justice irú. Ṣé ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ ẹ. Ah.
Ṣítù sọ pé kò need. Ẹ máa gbọ́. Ìgbà tá a gba Ṣítù, ìgbà tí Ṣítù mess up ní coroner jọ yẹn, even before kí tí Ṣítù mess up ní coroner, ìjọ kan VDM jáde, àṣírí Ìyábọ̀ ò tí tún gbà yẹn o. VDM jáde, VDM sọ pé àwọn boys mẹ́ta tó wà nínú mọ́tò ìfẹ́, tó bá wá wọn jáde, á mọ ẹni tó pa Mohbad, wọ́n á sọ bí tó ti gbé Mohbad fún wa. Sister kan fi pè mí, wọ́n ní, "Sister Bukky, ẹ sọ fún bàbá kan sọ fún Ṣítù kó tiẹ̀ bá wa gbé àwọn boys wá sí coroner. Àwọn tó sọ pé Mohbad is dead, ibo náà ti gbé? Báwo náà ṣe gbé?" Àkàn lè máa sọ pé àwọn justice, ká má touch gbogbo ibi tó jẹ́ ká touch. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo dẹ̀ pé bàbá, mo ní, "Bàbá, mo forward nǹkan tá àǹtí kan fi sọ, mo forward ẹ̀ sí wọn." Bàbá láwọn ti gbọ́, àwọn máa fún Ṣítù. Bóyá bàbá wa fún Ṣítù o, bí wọn fún Ṣítù, ibẹ̀ la parí ìrìn àjò yẹn sí, àgbọ̀n kankan mọ́. Mo ní kí wàá ní justice tá à ń wá? Àṣàlà ń lọ, ó ń bọ̀. Ẹ wo bọ̀bọ̀ tó ń gbé poster Ìyábọ̀ kiri yẹn, wọ́n ti bọ̀bọ̀ yẹn mọ́lé up till now. Ìgbà táṣànà tún máa parọ́, ìgbà tó di September tó jẹ́ kó fi bọ̀bọ̀ yẹn sílẹ̀, Àṣànà tún lọ parọ́ pé ibi tó ń rìn lọ, wọ́n attack òun. Ṣàbẹ̀pọ̀ tó bọ̀bọ̀ yẹn ò tí ì jáde. Ìgbà tó ń mú bọ̀bọ̀ yẹn, mo pe bàbá, mo ní, "Bàbá, ẹ sọ fún Ṣítù, àwọn olórí burúkú tàṣànà náà, wọ́n ń bú bàbá Mohbad lójoojúmọ́, wọ́n ń ṣépè fáwọn tiwa náà."
Ọlọ́run yọ mí, màá jẹ́wọ́ kan mi ò sọ fẹ́yìn fans mi láti jọjọ́ yìí. Mr. Muiwa yìí, ṣé kí n jẹ́wọ́?
Ẹ máa jẹ́wọ́ ni, ẹ̀gbọ́n mi, ó yá, ó yá.
Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà, ó yá yá, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà.
Bukky Jesse jẹ́ kí n rántí. Wọ́n jẹ́jẹ́ Nígbà tí justice ṣì gbóná tó ń drag ọba, Mr.
À ń gbọ́ yín sà.
Muiwa yìí, nígbà yẹn ni wọ́n gbé àwọn arífá, wọ́n gbé, wọ́n wá Westo, wọ́n gbé Veron, wọ́n lọ́ fẹ́ gbé mi náà wípé wọ́n wá, wọ́n fẹ́ extradite mi wá sí Nàìjíríà láti bí báyìí. Mo gbọ́, mo ṣe bí gbé pé ọ̀ṣà láì gbọ́ bí Mr. Muiwa ṣe pè mí nìyẹn pé Mr. Olórí ẹbí, wípé ká lè free, ká lè sọ nǹkan tó ń wà lọ́nà, pé wọ́n ti mú orúkọ wa lọ sí court, wọ́n wá gbé ìwé pé àwọn fẹ́ ká máa kó fún ọba. Nígbà tó ti tí ọ̀rọ̀ ọba yẹn ń gbóná gan ni o, gbà tọ́rọ̀ ọba yẹn ń gbóná gan ni o, wọ́n wá gbé ìwé pé wọ́n bá forward ìwé péńpé kan sí mi pé wọ́n lọ fún wa ní authorization yìí pé ká lè sọ̀rọ̀ bó ṣe wù wá online, yìí pé ọwọ́ wọn ò ní fẹ́ gbé àwa tó kù. Ọlọ́run ló ní kí n má lọ gbé ọkàn lé ìwé yẹn. Ìwé tó gbé lé mi lọ́wọ́ yẹn, wọ́n list gbogbo orúkọ wa báyìí sínú ẹ̀. Àwa ni ẹrú tá à ń jà online. Wọ́n introduce wa, wọ́n wá stamp ẹ̀. Màá wáwé yẹn. Ah, àfi tí ó bá sí nínú fóònù tó bàjẹ́ yìí, bá lè recover àwọn nǹkan tó wà nù ẹ̀, màá wáwé yẹn. Ìyẹn ni mo gbọ́kànlé kí n lè ráyè sọ̀rọ̀ sọ́ba dáadáa bó ṣe wù mí. Mo ní mo gbọ́, mi ní jẹ́ kẹ́ ẹ tì mí, mi ìyá gbọ́kànlé ìwé yẹn because tó bá pé mo Tó bá pé mo lọ gbọ́kànlé ìwé yẹn ni, bọ́n ṣe máa já mi sí kolobo, tó máa rán mi, tó máa ba orúkọ mi jẹ́, torúkọ mi á bàjẹ́ online lórí pé mò ń drag ọba ọlọ́ba, ọba ọlọ́ba tí ó sì nínú ilé nígbà tí Mohbad kó, ọba ọlọ́ba tí ò bá wọn lọ sí show Ìkòòdù.
Ọmọ gbọ́n.
Ọ̀rọ̀ ọpọlọ lélẹ́yìí náà, kó tó lè drag ọba yẹn, wọ́n wò pé kí ló ń drag ọba yẹn fún? Ṣé ọba yìí bá yín lọ sí show ni? Ṣọba yìí wà nígbà tí Prime Boy wà nínú mọ́tò? Ṣé ọba yìí ó wà ń bẹ̀ nígbà tí wọ́n dé ilé? Ṣọba tó wà ní palace ẹ̀ kí máa wá ní mo jẹ yó, máa wá máa drag ọba?
Wọ́n fẹ́ ká máa drag ọba. Mr Muiwa ló ti lòun náà ti jẹ́ yó, ló ti sá lọ yìí. Wọ́n ti kówó jẹ gbogbo wọn, ti ẹbí wọn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Òun náà ti sọ bàbá Mohbad di kólóbó. Gbogbo àwọn tó ń ṣe translator, wọn ò ráyè translator mọ́. Wọ́n ti sọ bàbá Mohbad, wọ́n ti sọ di kólóbó.
Balati, Balati o.
Sọ̀rọ̀ ẹ́.
Balati, Muyiwa ṣì ń ṣe justice underground o. According to nǹkan tí Bukky sọ lánàá pé nígbà tọ́rọ̀ Sanshitu ṣẹlẹ̀, it was Mr. Muyiwa and Baba that put a call through to her. So wọ́n ṣì ń ṣi Muyiwa ṣì ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Èyí tó sọ pé òun fẹ́ lọ clock in lọ́jọ́ sí tí ò clock out yẹn, irọ́ ló ń pa. Muyiwa ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Hello, bọ̀dà Láti, ẹ káàsán.
Ẹ káàsán yàrá, àǹtí Bukky.
Ẹ ṣe wà pa.
Ẹ tún ti dé.
Bukky, ká sọ ma, ẹ ṣàánú ma.
Ṣé Perry, báwo sister mi?
Ẹ kàn máa ń lọ, ẹ lọ o.
Àsùn Mi ìsùn látànà.
Mo rí wọn lọ́dọ̀ lẹ́ńchì tí mọ́mì gan fẹ́ wọn sọ pé.
Yes.
Mummy ọ̀sẹ̀ wà. Ẹ ra mà.
Gbẹ̀gùn fún wọn láàárọ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀gùn yẹn ṣe máa jẹ́ nìyẹn. Ẹ wo ẹ̀yin tí ẹ lọ ń bá Naira Marley jà lórí stage. Àwa Nàìjíríà a ti lu ti Malu, a ti mú ti Naira Marley, a ti bà tiẹ̀ jẹ́, a ti lu tiẹ̀ lámà ni. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀, ó tún ń tiraka láti ṣiṣẹ́, láti dìde, ìtorí pé ẹ rí i pé ọmọ yẹn quiet, kò ń ṣe onígbó oníjàgídíjàgan. Wùnmí olórí burúkú wà ń bẹ̀. Ṣé Wùnmí ò kí ń jáde ni? Wùnmí rìn. Kí ló ṣe yín tẹ̀lé mú Wùnmí, kẹ́ lu tiẹ̀, kẹ́ lu tiẹ̀ bàjẹ́, kẹ́ lu tiẹ̀ pa? Wùnmí wà bẹ́ẹ̀, ó fowó Mohbad, ó fi ní lára nínú mọ́ọ̀gì tó wà. Kò já kó gbé Nàìjíríà, kó gbé Nàìjíríà, kó lọ lè gbé sí ayé tí Ọlọ́run fún un pé kó wá lò. Ẹ̀dẹ̀ lọ, ẹ̀yin tí ẹ lọ ń trọ́bù ọmọ ọlọ́mọ.
Big boss, wọ́n attack ẹ̀.
Àwọn pé Naira Marley náà ní tiẹ̀ lọ́wọ́. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀, torí pé àwa Nàìjíríà àti ba tiẹ̀ jẹ́ already.
Tí ó ti rí fídíò yìí?
Ó tún ń tiraka láti dìde, ẹ̀dẹ̀ lọ ń disturb ẹ̀ lórí stage. Ẹ fi sílẹ̀. Kí ló dé? Ẹni tó yẹ kó kanjú mọ́ gọ́gọ́, tó yẹ kó ba tiẹ̀ jẹ́, ó ń jáde, ó ń sorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ó náà ń ta wig, wig tó máa jápa lórí, wig tó máa fọ́ lórí kú. Kò sí kankan tẹ́ ṣe fún un. Ó pé 2 years, Mohbad ń lọ pé 2 years, kò sí kankan tó ṣe fún Wùnmí náà. Ó ń ṣe bó ṣe wù ú. Èyí Rich Grace náà, ó rò bíi pé bóyá máa fowó ọmọ ọlọ́mọ wàá fi rán ọmọ ẹ lọ sílùú òyìnbó. Gbà bẹ́ẹ̀, wọ́n máa deport ẹ̀ ní owó tí ò mọ́ ni.
Wọn ò tiẹ̀ fún ni, wọn ò fún, ó ti lọ, wọn ò
Ó tiẹ̀ fún rabaraba.
Ok, wọ́n lọ apply visa.
Kò ní gbàgbé.
Ẹ wọn ò fún.
Ohun tó wá wá gangan nìyẹn, ohun tó wá ṣe nìyẹn. Ìyá yẹn, ó kò fi tàdúrà, ó fi fojú ni.
Wọn ò lè fún ọ bìkan, wọn ò tó lọ́nà tó tọ́ àti tó yẹ. Kò jẹ́ kán lè fún wọn, ò rìn lọ́nà tó tọ́.
Lẹ́ni tó bá tiẹ̀ fún irú ọmọ yẹn kọ́ ló máa wà lóyìnbó tó máa jèrè lóyìnbó. Ẹ má jẹ́ kí n tàn yín. Ọmọ ọlọ́mọ kan wà níbì kan nínú morgue. Ìwọ ìyá olórí burúkú, olójú pẹlẹbẹ, olójú yọbọ ìkan wá believe pé ọmọ ẹ kan ò fẹ́ fi tú yẹn, ó believe pé òun ló fẹ́, ọmọ ẹ fẹ́ fi ga. Irọ́ ló pa. Ó máa ṣe ràbàràbà nílùú òyìnbó yẹn títí tó máa tún fi deport ẹ̀ wálé ni. Ìwọ gan, ìyá ẹ̀ tó bá lọ tó sọ pé òun náà ṣe visa wọn fún ni, o ò lè gbádùn lóyìnbó, o ò lè rádùn lóyìnbó. Olórí burúkú ẹ, eré mọ́tò ló sá wá, wàá máa fi àdúrà, wàá máa fi kó wa lómi ọbẹ̀ jẹ. Àṣírí bó ṣe máa ní mọ́tò, bó ṣe máa lọ́lù òyìnbó, òun ló ń bá ká. Òun fìdí òṣì, ìdí burúkú, ìdí wámiwámi, ìdí lókèlókè, ìdí tó pé ó fi ayé lọ ni. Ó fi yẹn, ó fi rábàbà gbogbo wàhálà tí wọ́n ṣe ní ọ̀rọ̀ ọmọlọ́mọ yìí. Ìyá òṣì yìí ò lójú àánú ni. Ó dẹ̀ bímọ, ó dẹ̀ pé wọ́n ná ọmọ kan ló bí. Irú ìwọ tó tiẹ̀ tó jẹ́ pé ọmọ kan ló bí, ọmọ ọlọ́mọ, ó yẹ kó máa ra wọ́n bàbá ni pé kọ́lọ́run kó lè bẹ́ẹ̀ dáàbò bo ọmọ kan tiẹ̀ tó bí. Ó wá ń ṣerú ọmọ tó dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí wọ́n náà, tí ọmọ yìí, gbogbo ojú tí gbogbo nǹkan tí ó ah Wúnmi ò ní ṣoríire o. Ó gbọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe fún ọmọ yìí nígbà yìí ẹ̀ pé gbogbo bó ṣe ń tiraka gan, tó ń tiraka láti jẹ́ èèyàn, irọ́ ni wọn ò gbà fún. Ìwọ ìyá burúkú yìí, ó wá dúró sínú òkùnkùn, ó ń tafà sínú ìmọ́lẹ̀, ó wá believe pé ọmọ títì ẹ náà, ó rò pé ó máa ga, kò ní ga, wọ́n ṣẹ́rí ẹ̀kú. Eléyìí ò kì í ṣèpè. Ó dúró nídùú abiyamọ, wàá máa bọ́ síta, wàá kèpè mọ́lẹ̀, wàá máa ṣépè.
Kódà bó o bá tiẹ̀ ṣàánú bàbá Mohbad, torí pé èèyàn náà ó ní lọ́wọ́, ohun tó mọ̀ ọ́ jẹ wọ́n ti fi rún nímú, ohun tó mọ̀ ọ́ lá wọ́n ti gbẹmu fún. Ó lè ṣàánú ọmọ yẹn tó wà nínú mọ́ọ̀kì ń bẹ̀ yẹn, ó dẹ̀ sọ pé abiamọ ni ẹ ò kí ń ṣabiamọ. Poor Grace, ó máa poor kú láyé ẹni, ìtorí poor náà ló gbé wá sáàrin Justice for Mohbad tó rò pé ó disgrace.
Power of Anthony, power of Anthony man. New power of Anthony.
Olórí burúkú pa ibo ló ti power Of Anthony wèrè wo.
Ó bá wa fẹ̀rín sí i.
Kí ló dé? Ẹ̀dẹ̀ wá ń gbénú òkùnkùn, ẹ̀dẹ̀ ń ṣoríṣiríṣi, ẹ̀dẹ̀ ń takùn sí àti pé kí ọmọ yìí pé kán sí. Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ló ti kú lẹ́yìn ẹ̀ tó ti sí náà, tó ti filẹ̀ ṣaṣọ bóra tí ilẹ̀ ti ń mí sí wọn. Ẹ̀dẹ̀ jẹ́ kọ́mọ yìí wà nínú mọ́ọ̀gì bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ní wọ poor Grace tí Ọlọ́run máa lákà ẹ lọ́sàn-án yìí, tọ́lọ́run máa bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹni. In fact, tọ́rọ ọmọ ọlọ́mọ kan ló ń disturb ẹ̀ yẹn. Olórí burúkú yìí, olóbò wèrè, olóbò wamiwami, ìyá àgbàlagbà wí tó jáde lánàá, ó ṣojú pẹrẹsẹ, ó lóun 58 years, ó rí bó ṣe rí ni. Ìyá òṣì, ìyá àdánù, ẹ fi Naira Marley sílẹ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ gbogbo bó ṣe bá tiẹ̀ jẹ́, ẹ jẹ́ kọ́mọ bó ṣe máa gùn kẹ́ padà. Tó bá náwó nínú bí Mohbad ṣe kó, jẹ́ kí ìjọba dì pẹ̀lú ẹ̀, of which wọ́n ti rí náà. Bá ṣe bá tiẹ̀ jẹ́ ló ń lọ yẹn. Àbí tó bá rò pé tó bá pé oní ọmọ, tó bá pọ̀ àwọn onígbọ̀n Nàìjíríà ní ti dàrú ni, tóun náà bá kó gbogbo àwọn boys, àwọn fáàsì tiẹ̀ tó di hey hey hey. Ìyábọ̀ tó náà nílé, tó náà ní ṣọ́ọ̀bù, tó mú gbogbo ẹ̀ tó kọ́ destroy ẹ̀, wọ́n ti destroy iye ayé ọmọ ọlọ́mọ náà. Kí ló wá dé? Olórí burúkú ọmọ Jùmọ̀kẹ́ ń rìn, ó ń yan nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ó ń jáde síta, ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ mú pèjì ẹ̀kẹ́ gbé wálẹ̀ náà. Ṣẹ́rù Cynthia ló yẹ kó máa náà ń ta wig? Cynthia ló yẹ kó máa náà ń ṣe ló ń ṣe bó ṣe wù ú, ó ń ṣe fàlàlà, ẹ̀mí èèyàn ló bọ́ lọ́wọ́ ẹ. Kí ló dé? Adẹ̀ wọ́n ń padà bullet lójú kan láti 2 years, ó dẹ̀ wọ́n fọwọ́ ọmọ yẹn náà tún fi ní lára. Òun náà máa mú kúrò lórí ilẹ̀ alàyè, ó mú kúrò, ìwọ bá fẹ́ dúró, báwo ló ṣe lè possible? Owó owó ìṣá ni all the time, owó owó ìṣá ni all the time. Ṣàtẹ́lẹwọ́ ẹni máa ń tan ní jẹ ni lórí ọmọ kékeré, ọmọ 26 years. Kí ló ṣẹlẹ̀ gangan? Bùrẹ́sì Ọlọ́run Mohbad ó mú tiẹ̀, ó yìí bàjẹ́ láàbọ̀, ó gbórí ẹ̀ kalẹ̀ kóró, olójú dúdú bíi ti nànà àmùrè, bàbá òṣì. Wọ́n lé ẹtì lẹ́yìn justice for Mohbad. Mohbad gbẹnu lẹ́nu ẹ̀, ó tún sì ń jáde náà ní pẹ̀lẹ́nu dájì. Wọ́n ṣà sọ̀rọ̀ ṣáá ni. Ó dẹ̀ náà rí nǹkan kan lẹ́yìn justice for Mohbad. Wọ́n ní kó kú òun bẹ́ẹ̀, ó náà ní kú òun bẹ́ẹ̀. Mo jẹ́ mọ́ tó dé tí Mohbad ò jẹ́ kí accident olórí burúkú kò ní kó gbẹ̀mí ẹ̀ lọ, kó mẹ́mí ẹ̀ lọ, torí irú yín ò gbọ́dọ̀ pọ̀ láyè, irú yín ò gbọ́dọ̀ wà láyè. Kí ló fi yàtọ̀ sí olórí burúkú ọmọ Jùmọ̀kẹ́? Kákàsì kan náà lẹ́jọ́ wà náà, kò sí yàtọ̀ láàrin yìí. Ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn, ojoojúmọ́ tí bá ti jí ni, tí bá ti rántí kan bẹ́ẹ̀ pé, ah, ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn again. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n sí wọn wú jáde, ẹ̀ tí ẹ̀ wo gbogbo ìnira yẹn, gbogbo ìgbésí ayé tó fi ìrònú ló fi gbélé ayé. Gbogbo ìgbà tó lò nílùú Nàìjíríà, ìrònú ló kò wá happy. Olórí burúkú bàbá tó ní, olórí burúkú Bọ́sẹ̀dé, tí alálẹ̀ yìí máa gbẹ̀mẹ́ Bọ́sẹ̀dé lójijì tí ò ní jèrè. Tó dẹ̀ mi ò ríru abiyamọ tiẹ̀ rí. Ṣé ò gbin ni? Ọ̀rọ̀ bí ni tó bá tẹ̀ fọ́ bẹ́ẹ̀ là ẹ́, ṣé kò dùn ẹ́ ni? Tó wá ṣọmọ ẹ ògbóná báyìí, ọmọ tó níláárí nínú ọmọ ẹ tó wá ṣe yamayama. Ìwọ lórí burúkú ọlọ́njẹ yan eléwé, ìwọ tí iyán eléwé máa di ẹ̀jẹ̀ sínú ẹ, ó máa di ẹ̀jẹ̀ sínú ẹ. Ìkà ní gbogbo yín, ìkà lẹ́ ń ṣe fún Mohbad, kò dáa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí tẹ́ Ọ̀sán tá ń dínà ọ̀rọ̀ ọmọ yìí, ìkà níyín. Ìjà Ọlọ́run á dẹ̀ kọ́ lára yín. Ìjà Ọlọ́run á dáhùn lára gbogbo yín pátápátá, látòrí yín títí dórí àwọn ọmọ yín ni. Olórí burúkú jòsí, wọ́n ti mọ̀ pé ògbọ́bọ̀ láwìn ni ẹ́, wọ́n fòbò ba tiẹ̀ jẹ́. Òbó náà ló máa padà rún ẹ lọ sọ́run òjijì. Àwí tó kọ́ sí canvas, ó yan bí akúga. Ṣé bàbá nìyẹn ṣá? Gbogbo wàhálà tó náà ṣe lórí Mohbad, ó ń wá dà sí tí ẹ bá ẹ yí sí zero. Ògbórí ẹ̀ kalẹ̀ kó rò ó. Ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn, ò ṣàánú ẹ̀.
All right.
Bàbá òfò.
Ẹ calm down, ẹ ṣé gan.
Kí ló dé? Ọdẹ wà lójú kan láti going to 2 years. Ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn, ẹ nítara ni. Ah, ah, ó yẹ kéèyàn tara ìtara pé wọn tiẹ̀ jẹ́ kó wà nílé ayé, gbogbo nǹkan tó fẹ́ dì ìyẹn lásán tó lọ́tọ̀ náà. Bí bọ́mọ iṣẹ́ ńlá kàkà láti di nǹkan nílé ayé wọn gbà.
Àǹtí Bukky, ẹ yá mi one minute, ẹ yá mi one minute ma.
Bọ̀dá Láti, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sà. Bọ̀dá Láti, ṣé mọ̀ pé ọmọ àgbàlagbà máa ní nǹkan àgbàlagbà bá jókòó torí kọ́mọ kékeré kọ́ gun òkè, wọn lè rí. Then nígbà kan rí tẹ́ ń sọ fáwọn people pé kán jẹ́ ká gba public lawyer, ṣé mọ̀ pé wọ́n ń bú yín? Àwọn illiterate platform, àwọn kan critical platform, àwọn kan educated platform. Now, ṣe believe pé wọ́n gba lawyer fún bàbá under G, torí Bukky sọ gbogbo ẹ̀ lánàá síta, tí yẹ pé wọn ò ní trust nínú Sanshitu mọ́. Bàbá dẹ̀kọ̀, bàbá kọ̀, kò sign lẹ́tà yẹn àbí kò sign document pẹ̀lú wọn kí private lawyer táwọn people yẹn gbà nípa DNA issue. Bọ́dà láti ẹ má jẹ́ ká ẹ má ẹ má wà surprise o tán bá ṣe test, tán bá sọ pé Mohbad ló lọmọ yẹn.
Ẹ mọ̀ pé mi ti sọ fún yín. Èmi ti sọ. Náà lè wà surprise, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn náà.
Bẹ́ẹ̀ ni. Pé gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń pariwo, wọ́n ń bú yín, ṣẹ́rí ẹ wò ó, ṣẹ́bẹ́ṣẹ́ra jókòó tẹ́ ẹ̀ ń wò yẹ máa wò yẹ, ẹlẹ́yà wọn máa ṣẹlẹ̀ tán pátápátá pátápátá ni ẹlẹ́yà wọn máa ṣẹlẹ̀ tán.
Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀.
Nísìn Bukky ti ń yọra ẹ̀ láàrin wọn stylishly and stylishly. Bukky sọ lánàá, ó ní bàbá mismanage owó. Ṣé mọ̀ pé kán wá give accountability nípa gbogbo owó tí àwọn public dá, ó pẹ̀lú nǹkan tó fàjà tó dàbí pé ẹnu yín rùn, ẹ ti ń béèrè jù top sideline tó di pé anti-justice ní láti platform. Ẹ ṣáà máa wòran.
Alright, ẹ ṣé gan.
Ẹ máa wò wọn.
Ẹ ṣé gan ma.
Yes sir.
Ẹ ṣé ma.
Yes sir.
Bye.
Kò sẹ́ni tó arrest àwọn people yìí. Ẹ wo bọ̀bọ̀ yìí, ìjà yín ló ń gbé Ṣítù kó bá wa ṣe nǹkan sí àkànlé dá bàbá ìdá bùkátà ẹ̀. Bọ̀bọ̀ yìí, ìjà wa ló ń jà. Sam Sodium, thank you. Bàbá láwọn ti gbọ́ dèní ìyá àgbọ̀n kankan nípa Sam Sodium. Ẹbí Gùrẹ́sì, ojoojúmọ́ ni mò ń pe Gùrẹ́sì ìgbà kan pé báwo ni bọ̀bọ̀ yìí ìyàwó.
Nítorí pé Bukky mention ọ̀rọ̀ Sam Sodium yẹn, ìyẹn náà ṣe wá take action láàárọ̀ yìí. Wọ́n ṣẹ̀ wá ń dá owó, wọ́n tún wá ń jà sí owó, wọ́n tún accuse vẹ́ẹ̀, wọ́n accuse Gùrẹ́sì yípo tún kówó jẹ. Wọ́n accuse Gùrẹ́sì pé ó kówó olówó jẹ again. Ọmọ tó wà lẹ́wọ̀n, ẹ tún kówó ẹ̀ jẹ. Tó bá pẹ́ lọ́dọ̀ tí wọ́n ń bì báyìí ni wọ́n á ní ká fòkà níṣò, àwọn náà máa gbé calculate ẹ́.
Bọ́dà Láti. Gùrẹ́sì láìkí kó máa wà ń di owó nítorí olè tó fẹ́ ṣe.
Ìdí owó ló máa ń wà tiẹ̀, ìdí owó ni.
Olè olè ni wọ́n.
Kówó jẹ lóòótọ́ jàre bàrà láti ó kówó jẹ, ó lé ní.
Ìdí owó ló máa ń wà. Ó wá ń bínú, ó bínú, wọ́n ń bá sọ ń ṣe kọ́ńtà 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 báyìí. Ìdí owó ló máa ń wà ní tiẹ̀. Ó kówó jẹ́ sí, wọ́n ní kó wá ṣe accountability, kò rí ṣe. Tó bá pọ̀dọ̀ wá nígbà yìí, wọ́n máa gbé calculator dání, wọ́n máa ṣí wa ṣí owó ni.
Àwàdà ságídí. Àwàdà ságídí, àwa sáré jábọ́lẹ̀.
Ẹ á wá dà ságídí, á dà fún ẹ.
Olè.
Bọ́dá Láti, daddy ẹ̀, bọ́dá Láti, daddy Gùrẹ́sì tó ṣe bẹ́ẹ̀ níjọ́ kìíní àná, kí ló gbẹ̀yìn ẹ̀?
Daddy ta ni?
Ta ló mọ nǹkan tó gbẹ̀yìn daddy Gùrẹ́sì tó ṣe irú nǹkan tí Gùrẹ́sì máa ṣe yẹn níjọ́ kìíní àná, tó yẹ pé ìdí owó ló máa ń like kó máa kówó, kó máa gbówó, kó máa ṣàkóso owó? Ta ló mọ nǹkan tó gbẹ̀yìn daddy Gùrẹ́sì? Júdásì ni. Júdásì padà pokùnso ní. Nǹkan tó máa gbẹ̀yìn Gùrẹ́sì nìyẹn. Júdásì ni bàbá ńlá Gùrẹ́sì.
Júdásì ni bàbá ìran Júdásì ni Gùrẹ́sì. Àwọn tó bá ti like láti máa jókòó sídìí owó pé olè tí wọ́n fẹ́ jà, kì í ṣe àwọn tó fòtítọ́ ń jókòó síbẹ̀ o, but àwọn tó jẹ́ pé olè tí wọ́n fẹ́ rí jà nínú àpò yẹn ni wọ́n torí máa ń jókòó sí díẹ̀. Nǹkan tó máa ń gbẹ̀yìn wọn nìyẹn. So ìran wọn ni Júdásì. Júdásì ni bàbá wọn. So Júdásì ni Gùrẹ́sì sì máa para ẹ̀ láti, ó sì máa pokùnso láti ẹ̀yìn máa wò ó. Torí nǹkan tó gbẹ̀yìn bàbá ńlá kú bàbá ẹ̀ nìyẹn.
Mo ṣáà rí Mo ṣáà rí i pé Bukky Jesse, torí pé ó sọ̀rọ̀ lánàá lọ́sẹ̀ṣẹ̀ wá rántí bọ̀bọ́ yẹn lónìí. Wọ́n ṣẹ̀ wá ń dá owó, wọ́n wá ní kó wá ṣàkáǹtì, wọ́n dá 600 and kìíní kan thousand. Àwọn náà tiẹ̀ lè pronounce iye tán dá. Wọ́n dá 600 and something thousand less 30 láti fi gba ọmọ yẹn sílẹ̀.
Àṣàdáwókù nation làwọn náà.
Bọ́dà Láti wọ́n ń fàárọ̀ kùtùkùtù Monday raise owó ní platform wọn.
Ẹ wọ́n wá ń lọ sórí ọ̀dọ̀ ọmọlọ́mọ náà ti lọ tọrọ owó. Wọn ò lè ṣe lórí platform títí wọn, wọn ò lè generate owó lórí platform tiwọn. Ẹ tún ń kówó jẹ. Gùrẹ́sì tún lè tún yọ percentage lórí ìyẹn. Ẹ tí ẹ ní tìjù tó bá yẹ pé lọ́dọ̀ tí wàá mi báyìí ní káfùkà níṣù emperor.
Olórí ẹbí, olórí ẹbí, wọn ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn. Wọn ò ṣe anything.
Wọ́n ṣe kọ́kọ́. Bukky Jesse tó ṣe sọ̀rọ̀ lánàá ló ṣe.
Tẹ bá ń gbọ́ Ire o, ire o, Shamsodium, ire o, máa gbọ́ wọn.
Sanṣítù gan ní kò ṣe kankan lórí ọ̀rọ̀ Mohbad.
Lágbára. Ẹ máa káàárọ̀ jàre.
Emperor jẹwà.
Ẹ good morning. Ibi tẹ́mi ti mọ̀ ẹ́ pé ó dàbí pé orí gbogbo wọn ò pé níbẹ̀ yẹn ni wípé nígbà tí wọ́n fẹ́ gba Sanshitu, mo gbọ́ tán ní wọ́n ti sun Sanshitu ní almost 100 million gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lánàá, or more than that. Ṣé nígbà táwọn fẹ́ gba Sanshitu, wọn ò béèrè pé Sanshitu, òkè, nǹkan báyìí báyìí ló fẹ́ ṣe fún wa, èló ló máa gbà? Bí mo dẹ̀ ṣe gbọ́, wọ́n ní máa yẹn ní pé 25 million. Ńgbà tẹ wá fún yàn ní 25 million, tó wá wá in between, tó ń gba 5 5 million, 5 5 million, 5 5 million, ṣe irú agreement wọn náà bá rí náà bá Sanshitu ṣe in the first place, tó fi jẹ́ pé after 25 million tẹ́ ẹ kó fún, ẹ tún sì ní time láti sì máa fún ní 5 5 million, to the extent pé owó ń di 100 million mọ́ Sanshitu lọ́wọ́ láì rí achievement elépìnì nínú gbogbo 100 million ọ̀hún? Mo rò pé ìdí yẹn ló fi fà tó jẹ́ pé wọ́n find it difficult láti ṣe accountability, you understand? Àbí báwọn náà ṣe fẹ́ sọ fún wa pé àwọn ti fún Sanshitu ní 5 million lẹ́nìí, àfúnlọ́la ní 5 million, ọ̀túnla 5 million, to the extent pé 5 5 million, 5 5 million, owó ń wọ 100 million fún ẹnìkan ṣoṣo. Lórí kíni? Ṣé lórí justice for Mohbad ní àbí property for baba Mohbad? Nǹkan tó tí wọ́n understand pẹ̀lú àwọn legal system nìyẹn. Tẹ bá ti gàn fún legal system, wọ́n á mú ibi ọ̀bọ ni. Nígbà tó ti lóun máa gba 25 million, ẹ gbọ́dọ̀ tún fún ní owó kankan mọ́. Ẹ wọ́n fẹ́ kọ lẹ́tà, ẹ gba, wọ́n fẹ́ kọ lẹ́tà, ẹ fún wọn ní 5 million. Lẹ́tà kí náà ń kọ tó fi ń gba 5 million, tí kì bá ń ṣe pé bóyá àwọn gan pàápàá wọn dẹ́ǹsì díẹ̀? Lẹ́tà kí ni Sanshitu ń kọ tó lọ ń gba 5 5 million? Ń bo ló ń lọ? Ó ti rí kó dàbí pé bàbá yẹn ti wà owó èló kan ló fẹ́ rí nínú property Mohbad gan tẹ́ ti ná 100 million sórí Sanshitu, tí kì bá ń ṣe pé nǹkan ṣe wọ́n, to be honest with you? Èló gan ni?
Nínú tí ẹ̀gbọ́n sẹ́yìn ìtẹ́ ń sọ, mi ò gbọ́, mi ò gbọ́.
Ó sọ lánàá pé wọ́n ti san almost 100 million fún Sanshitu. Ó sọ nù kíní ẹ̀, àfi tó bá jẹ́ pé òun náà fún wa láwùrábù.
Ṣé lẹ́tà àti lọ sájùlé ló bá wọn ń kọ ni?
Ah, kò tẹ̀ yé wa o.
Lẹ́tà tó fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n ni.
Nígbà tí kó bá yan appeal ikú.
Ah, lórí appeal
Tó fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n ló ń kọ.
Appeal tí ò di bóyá yẹn gan tẹ appeal kankan tẹ tó kàn gbowó sápò ń tẹ, because èmi àti ẹgbẹ́ pẹ́ anything about appeal kankan.
Àní kó tiẹ̀ dá.
Ibi tí wọ́n ti gbé ṣe mistake nìyẹn débi pé wọ́n wá find it difficult láti sọ fáwọn èèyàn yìí pé báyìí la ṣe ná owó.
Ẹ pa bóyá ẹ pa bóyá
Wọ́n ṣe rí owó yẹn náà ṣe ná nàkúnà.
Ẹ pagbo yí mi ká o. Inú mi tiẹ̀ dùn tó jẹ́ pé wọ́n ń ṣẹlẹ́yà lójú mi báyìí. Gbogbo nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká gba private lawyer, kí a bá gba private lawyer fún public lawyer, public ló máa handle case. Bàbá Mohbad ti sọ case di family business. Ó ti sọ di family business, kò fẹ́ kí kọ́ case yẹn kó lọ́dọ̀ public. Tó bá yẹ pé public ló handle kínní, gbogbo nǹkan tó go through yìí, wọn ò ní go through ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní go through ẹ̀. Mo sọ fún wọn, òun ní nǹkan tí mo ní kọ́ ṣe lọ́sẹ̀ wàá fẹ́ ṣe, wọ́n ṣẹ̀fẹ̀ ṣe báyìí. Ipe wàá fẹ́ lọ gba private lawyer.
Gbogbo tí wọ́n fi ń bá wa jà ń gbà yẹn náà, tó fi ń bá gbogbo yín jà náà ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe ń sìn.
Gbogbo experience wa lọ́lọ́ ń lò ní group. Gbogbo nǹkan táwọn sọ tó ń gbọ́ lọ́lọ́ ń lò ní group wọn.
Ó ti di dandan náà. Nígbà ṣe rí nǹkan tí ò yé, ṣe rí nǹkan tí ò yé most àwọn èèyàn ni pé, tí ò yé wọn pàápàá ni pé téèyàn bá ti ń ṣe mistake, tẹ́ bá ti find it difficult láti bá sọ̀rọ̀ yìí pé ó ṣe mistake, team yẹn máa tú ni. Ẹ wo ìgbà tá à ń sọ pé ẹja parí ìjà, Ká mọ bá ṣe máa focus. Wọ́n yarí ṣe rí pé ní tí ọ̀dọ̀ wọn sì wọ́n ti ń jà. Irú show tí Bukky Jesse ṣe lánàá, ká ní pé ibi tí wọ́n ti gbé understand ni, kò yẹ kí Bukky Jesse kó ṣe show kó tún bú woman yẹn. Nísì lọ́dọ̀ títí wọn náà wọ́n ti pín sí bíi mẹ́ta. Ṣé ẹni tí àbádẹ́ ti ń pín tó ti ń pín tó ti ń pín gbogbo bó justice for Mohbad yẹn, wọn ò lè rójútu ẹ̀ mọ́ lọ́dọ̀ tí wọn ò lè rójútu ẹ̀ mọ́. Lẹ́sẹ̀ rí pé lọ́dọ̀ side bí ó dàbí pé à ń rí point mú, à ń rí wọ́n ń pursue justice for Mohbad lọ́dọ̀ wọn bí báyìí. Tẹ bá wọ̀ ọ̀dọ̀ títí wọn, ó dàbí pé wọ́n rely lórí ìjà. Àwọn òde wa understand pé àwa máa gbáwo nígbọ̀ wá bá a ṣe pé igba pé pípa tó pọ̀ ọmọ ẹgbẹ̀rì wọn nǹkan máa wo bẹ́ẹ̀. Justice for Mohbad ní gbogbo wa ń ṣe. A lè misunderstanding ìyẹn ò tí tó pé ká wá di enemy. Ẹ wo ohun tí wọ́n sì ṣe Rich Grace, kò jẹ́ Rich Grace, kò jẹ́ kínní. Ẹ wọ́n ti ń pè lólòṣì, wọ́n ti ń pè lórí olórí burúkú, wọ́n ti ń ṣépè fún gidi ni. Èpè gidi kì í ṣe pépè.
Òun ni mo ṣe sọ pé pàṣọ tó fi ẹ pagbo ìyẹn, mo ṣe sọ pé pàṣọ tó fi nà mí kù náà máa fi nà mí náà.
Èpè gidi náà ti ń ṣẹ́ fún Rich Grace. Lèmi ṣe sọ pé ẹni tó máa kọ́kọ́ ba justice for Mohbad yìí jẹ́ Bukky Jesse ni. Kí dẹ̀ ni èpè yẹn ti pọ̀ jù, kò kí n understand pé à èmi àti lágbájá àjọṣe òkìní kan kìnìkan, ẹ jẹ́ ká fi ọpọlọ ká fi bára wa sọ̀rọ̀. Kì í ṣe dandan pé nǹkan tí olórí ẹbí bá ṣe ẹ̀pàgbẹ́ yìí ká gbọ́dọ̀ gbà. Mo lè má gbà bẹ́ẹ̀ tíyàn tí tó kí n wá bọ́ síta kí wá ní èpè ní máa bẹ̀rẹ̀ sí níṣẹ́, nígbà tó jẹ́ pé nǹkan kan náà láti jọ ń lé lọ. Bí wọ́n ṣe fẹ́ le ó yàtọ̀ sí bí èmi ṣe fẹ́ le. Mi kò tí wà bá èpè dé, àmọ́ ńgbà táwọn bá ti ní pé ah ok, ọ̀nà títẹ̀ fẹ́ yàtọ̀ díẹ̀ sọ́nà tèmi, Rich Great ò ní ṣoríire, ó máa kú ni, ó máa ṣe kíní kan. Ẹ bá rí oríṣiríṣi èpè tó ti ń jẹ́ tó ti ń já fún Ṣítù gangan pàápàá. Whereas dẹ̀rẹ́ ibi tí content nǹkan tó gbé fún Ṣítù ó yàtọ̀, n tó ní kí Ṣítù ṣe ó yàtọ̀ sí nǹkan táwọn ń wá. Coroner náà ní kí Ṣítù face. Ìgbà tí coroner ti tán, Ṣítù ti believe pé òun ti parí iṣẹ́. Ṣé ní gbogbo àmọ́ à ń lọ sí kinní yẹn kò kọ́ Ṣítù mọ́. Wọn ò bá Ṣítù negotiate dáadáa. Ntọ́ bá Ṣítù ṣe ni pé lórí coroner kó wá defend bàbá, kì í ṣe pé kó wá find n tó pa Mohbad, kó wá defend bàbá ni ló ṣe. Ó dẹ̀ gba 25 million. Nígbà tí coroner ti tán, wọn ò mẹ́pẹ́ ṣẹ́ Ṣítù náà ti tán nìyẹn.
Ẹ máa gbọ́, ṣé ti gbọ́? Ẹ hold on, ṣé ti gbọ́? Ẹ̀hún lẹ́pàgọ́ yìí mi ká tún sọ yìí, ìyẹn mo ṣe sọ pé Mohbad ò ní lọ́ọ̀yà nínú court. Lọ́ọ̀yà bàbá ní Ṣítù.
sí. Bẹ́ẹ̀ ni.
Bàbá ló represent, ìtorí ẹ̀ ni ò ṣe fight fún Mohbad.
Kò sí tó kọ́.
Mo sọ.
You understand? So gbogbo pé ẹ ta ló pa Mohbad yẹn kò fi bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ sínú agenda Ṣítù.
Wọ́n ní literate làwa.
Kò fi bẹ́ẹ̀ sínú agenda Ṣítù. Agenda Ṣítù ní pé kí n wá sí coroner, ẹni tí coroner bá sọ kémi náà sọ, kémi náà kàn ẹ tó bá fẹ́ ṣìtì bàbá ń coroner ẹ kí n support bàbá, ó tán. Òun náà san 25 million fún. So anything after coroner, excess work ní fún Ṣítù. Ó ṣeé ṣe gan kí Ṣítù gan ti wòó pé ṣe mọ́ pé ah, ṣé n tí ò tún wá yé àwọn èèyàn tí mo fẹ́ kó yé wọn ni pé mo gba lọ́ọ̀yà yẹn ò mí ní pé mo máa win ní case o. Mo gba lọ́ọ̀yà, tí lọ́ọ̀yà mi bá lose case, wọn ò lè gbowó padà o. Kíní yẹn gbọ́dọ̀ yé wa dáadáa. N tí ò tún yé àwọn most àwọn èèyàn ní pé àgbà lọ́ọ̀yà, àgbà lọ́ọ̀yà, ó gba lọ́ọ̀yà ò mí ní pé 100% lọ́ọ̀yà yẹn máa win ní case yẹn fún ẹ. Ẹni tí wọ́n sùn ní tó tí Oríyọmí, kí lorúkọ mánu yìí, Adédògún àbádédọ̀yìn dẹ̀ náà pé òun náà gba lọ́ọ̀yà o.
Adédoyin.
Bẹ́ẹ̀ ni, ó gba lọ́ọ̀yà. Ṣèbó náà dájọ́ kú fún yìí, wọn ò bíire kó lọ gbowó yẹn padà lọ́wọ́ lọ́ọ̀yà. So ẹ má jẹ́ káwé pé torí ẹ ti gba SAN àbí ẹ ti gba kíní kan dí àfọ́, wọ́n gbọ́dọ̀ sọ pé Wùmí ó yá máa bọ̀, ẹ SAN náà gbà, ìwọ ló pa Mohbad. Ẹ rántí pé Wùmí náà gba SAN, òun náà gba lọ́ọ̀yà. Fálànà tẹ̀ ló ń kọ́kọ́ gbà ńgbà kan, bóyá kó tó tún wá drop ẹ̀ tó lọ gbẹ lómi. Ìwọ gba lọ́ọ̀yà, mi gba lọ́ọ̀yà, ẹnìkan á win, ẹnìkan á lose ni. Ní ti coroner dẹ̀rẹ́kẹ̀. Is this snoring? Ẹ má bínú. Ní ti coroner dẹ̀rẹ́kẹ̀, kò sí pé bóyá wọ́n máa ní ẹ lágbájá kan wọ́n lọ sí, wọ́n máa sentence anybody. Wọ́n kàn máa fẹnu sọ ni, ẹni la máa fi sọ, ìdí la máa fi jókòó. Ìgbà wọn bá parí, wọ́n parí nìyẹn. Iṣẹ́ Ṣítù ti tọ́ síbẹ̀. Tẹ bá tún ní kó tún continue, ẹ tún máa lọ sí bẹ̀rẹ̀ sí ní lọ negotiate nǹkan míì pẹ̀lú Ṣítù ni. Ipò kẹ̀ Ṣítù o, next kìíní tẹ fẹ́ ṣe ń sìn ni pé ta ló pa Mohbad, ẹ make sure pé ẹ get ẹni tó pa Mohbad, ó yá, 50 million la fẹ́ fún yín. Àmọ́ láìsí yẹn, Ṣítù ò ní ẹ fi bẹ́ẹ̀ ní ẹ̀bí rẹpẹtẹ. Ó kàn jẹ́ wípé ó yẹ kóun náà kó ó lè understand pé Major point tó ń lé lọ bí kíní yìí òun ni justice for Mohbad, but ìgbà tó gbà á, Coroner tó defend bàbá Mohbad ni.
Hold on. Mr. Epago. Ẹ hold on. Apago. Ẹ pọ̀ gbó, one minute, one minute, apagbo.
Ẹ máa mi ní pẹ́ ṣe tán. So ìgbà tó gbà Okay.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ jẹ́ mo gbé.
Mo ń wò yín pẹ̀lú account mi ni, so mo dẹ̀ wà lẹ́nu iṣẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní nǹkan kan pẹ̀lú ọgbọ́n ọmọdé.
Ṣé earpiece lẹ lò ní?
Mi lo APC.
A gbọ́ yín dáadáa ni.
Mi lo APC. Mo fẹ́ bẹ̀ yín ní nǹkan kan pẹ̀lú ọgbọ́n ọmọ kékeré mi, bọ̀dá Láti. Ẹ jọ̀ọ́, just analyse whatever you want to analyse.
Mo ń gbọ́.
Don't take side on this. Ṣé mọ̀ pé ẹ̀yin ni wọ́n kọ́kọ́ bú? Gbogbo kinní yẹn ti rí long time ago. So ẹ jọ̀ọ́, ẹ má dá sí. Anybody fẹ́ wá blame anybody àárín wọn kàn gbé lọ sí platform mi lọ máa blame. We are only here to analyse because all these things, bọ̀dá Láti ti rí gbogbo kinní yìí tó máa ṣẹlẹ̀, ó dẹ̀ sì máa le sí i. Gbogbo wọn tọ́jọ́ wà yẹn, gbogbo wọn lọ da justice rú. Gbogbo wọn, àwọn clique tọ́jọ́ ń bára wọn jà, gbogbo wọn lọ da justice. So kọjọ máa ran ó ti délẹ̀ yìí. Bọ̀dá Láti, please sit like the king that you are. You saw this long time ago. Wọ́n ní illiterate platform ní platform Láti. Who is Láti? Àwọn tó kọjá. So now let them face the consequence. Please, if you want to blame anybody, go to their platform and blame. Go and support. Ẹ̀wọ̀n kò yẹ kó bullish Grace, kò yẹ kó pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ gan pàápàá, ẹni yẹn gan ló jẹ́ kí n pè. Ẹ lọ síbẹ̀ yẹn ká lọ máa ṣe analyze. Ìgbà tó ń bú bọ̀dà Láti, níbo lẹ fojú sí? Níbo lẹ wà? Please, thank you, Uncle Lati, for taking my call.
Ẹ ṣé. Thank you. Àwọn tó lórí ẹbí ń bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ pa agbo ya, ẹ̀ka ẹ̀fà náà, ẹ̀ka ẹ̀ round up ọ̀rọ̀ yín, ẹ má bínú.
Ẹhẹ́n. Kí àná bínú kí èèyàn tí ní ẹ gbọ́dọ̀ gbé tí ẹ gbọ́dọ̀ gbé, ṣe understand? Èèyàn tiwa náà bá pè wá náà máa gbé. So ní gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́mì ní pé round up náà nítorí ibi tí mo wà. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tó bá tún máa ní pé wọ́n máa continue pẹ̀lú Shitu, wọ́n máa tún lọ sign agreement míì ni. Tẹ́ bá wò gbà tó ka gbogbo agreement pẹ̀lú Shitu, bóyá bíi 10, kò sí kankan tó sọ pé to defend Mohbad. Wọ́n ṣe máa gba property fún bàbá, wọ́n ṣe máa dúró fún bàbá, kí ẹni everything tó ń sọ, bàbá, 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 bàbá ni. Ló ṣe jẹ́ pé gbogbo wọn náà gan pàápàá níbi tí wọ́n náà tó wà yẹn, bàbá ni wọ́n ń jà fún. Wọn ò jà fún justice for Mohbad gangan, wọn ò jà fún justice for Mohbad gangan. Bí wọ́n ṣe máa gbọ́ wípé Wùmí ló pa Mohbad.
Hello, sir.
Hello.
Mo sọ pé ó dà pé ẹ pa gbòògbọ́.
Ẹ
Búkì sọ wípé Wípé
A gbọ́ yín dáadáa o. A gbọ́ yín.
Ó dàbẹ̀ ní pé bọ̀dẹ́ pa gbòògbọ́ nǹkan tí Búkì sọ lánàá. Búkì sọ wípé nígbà tí ó yá, wípé Ṣítù sọ wípé kò ó béèrè owó mi, bàbá kò sówó mọ́, wípé òun ò lówó, kó jọ kó máa bóun ṣe lọ. Wípé sọ pa ẹ lọ sí public, yẹ̀bí public láàánú àwọn public láàánú yìí, wọ́n máa tún fún yín lówó mi, ẹ lọ síbẹ̀. Ìpè ìgbélé táwọn ọ̀rọ̀ àpà kò sówó, wọ́n wá pé ṣèbí òkè máa bá ń ṣe lọ ní ọ̀fẹ́. Wọ́n wá pé Ṣítù ọkọ̀ yarí pé òun ò tiẹ̀ ṣe mọ́, ó ti ń bóun jù lórí online, ẹ lọ́wọ́ fún wọn pé kó má bóun mọ́, òun ò ṣe mọ́. Ìpele táwọn nígbà tó wá ń sọ̀rọ̀ royalty Mohbad yẹn, ìpè ní Ṣítù wá sọ pé bàbá ìmọ̀ta máa ṣe, máa bá yín ṣe lọ, máa bá yín ṣe lọ, tẹ bá ti gba royalty Mohbad, ẹ máa fún mi lówó mi. Nítorí ẹ̀ ni bàbá ò ṣe ni kò ṣe worry nípa public mẹ́pẹ́ dáwọ́ ẹ̀ dáwó, Ṣítù ló wọn máa lò, nítorí pé ọjọ́ sọ pé àwọn máa ṣe lọ. Ó wá sọ wípé nígbà tí Mummy Grace gangan wípé poor Grace wípé ó pe àwọn o, ipò sọ wípé ẹ Madam Bukky, nígbà tó ń lọ sí ọ́fíìsì Ṣítù, ìṣe ni Ṣítù kan ju fáìlì wọn síbì kan, kò tiẹ̀ ronú nípa case yẹn, nígbà kan jù síbì kan ni wípé ìwọ àmáyé orí o, orí pé ó kàn ju fáìlì yẹn síbì kan, ó wá pé Ṣítù ló máa bá lọ. So ọsàn wọn sanwó, ó sọ wọn pé káwọn máa ṣe lọ, tó bá ti gba royalty Mohbad, òun máa gbowó òun. Nǹkan tó wà nísìnyí nìyẹn.
Alright.
Ní bàbá wa sọ fún ẹ ní búkà pa ẹ fi bàbá ẹ fi Ṣítù sílẹ̀. Ọ̀rọ̀ bàbá pa Ṣítù ni máa lo, nítorí tó bá ti wà nínú kòrónà báyìí, àwọn èèyàn máa ń bẹ̀rù ẹ̀ ni, títí mọ́ jọ́ọ̀jì kan máa ń bẹ̀rù ẹ̀ ni, wọn kì í lè sọ̀rọ̀, òun lòun máa lò. So definitely ìmílẹ̀ kan máa ń bẹ̀rù ẹ̀ rántí lọ́rọ̀ kìíní àná nígbà tí bọ̀dá Múyìwá wá, ó yẹ kó nǹkan láwọn ìgbà Ṣítù ní kó tó bá ti lè wọnú kìíní báyìí, ó máa fèbẹ̀rù sáwọn lọ́yà yẹn lọ́kàn. Nǹkan yẹn gbà nìyẹn, wọn ò gbà pé kó bá wọn gba jọ́ọ̀jì o, Kọ́ máa bẹ̀rù tó bá ṣe wọnú kinní. Bukky sọ gbogbo everything lánàá, ó sọ gbogbo ẹ̀. So wọn ò dúró de public mọ́ o. Wọ́n sọ pé royalty Mohbad, wọn kò máa ṣe lọ lọ́fẹ̀ẹ́. Tó bá ti gba royalty yẹn, òun máa fóun lówó tòun.
Alright, bóyá mo Naira Marley adẹ Naira Marley dẹ̀ ti sọ pé kán lọ conclude ẹni tó bá fẹ́ kóun kówó fún wọn lè tí.
Òun jẹ́ correct. Ẹ Nítorí náà ìbára pé Mohbad jọmọ kò jọmọ, káwọn ṣáà ti gbà á kọ́ ti pé owó yẹn. Nǹkan tó wà after nísìn nìyẹn. Nǹkan tó yẹ pé nìyẹn àti bá ti wà available ká sọ̀rọ̀.
Alright, ẹ pagbo yẹra nà, ẹ má bínú.
Ṣe rí ẹ, Ṣítù ó fẹ́ outsmart gbogbo wọn ni pẹ̀lú gbogbo kíní. Ṣe rí gbogbo tó sọ yẹn, kò sí agreement fún. Ó ti gbọ́ pé owó yẹn wà nílẹ̀ ló ṣe ń ó ṣàn fa fọgbọ́n súnmọ́ pé tó bá lè gba royalty yẹn, kóun náà jẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yẹn ò sí ní agreement. Agreement wọn gangan ní kínní. Agreement wọn gangan òun ní coroner. Ṣe rí n tó dẹ̀ wá ń ṣe ilẹ̀ ní pé bí kinní ṣe ń lọ, àwọn èèyàn tí mú Wùnmí dáadáa kò jẹ́ kí Wùnmí lè sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ wo Naira Marley lọ ṣe show, ó lọ ṣe bí show mi kan ṣé ní ìjẹta kọ́ ni. Àwọn Justice for Mohbad, ọmọ kan gún orí stage tó attack ẹ̀. Ẹ bèrè pé láti ìgbà tí Wùnmí ti lóun ti ń ta wig olórí burúkú yìí, èèyàn mélòó ló ti attack ẹ̀?
Daddy, wọn ò attack ẹ̀. Wọ́n propaganda ni.
Wọ́n gbà tí bàbá ẹ̀ dọ́dọ̀ ẹ̀
Wọ́n ti gbé full video jáde.
Wọ́n ti bọ̀bọ́ ẹ̀ dànù. Àbúdẹ̀ jẹ́ pé bóyá ẹni tó fi comment síbẹ̀, bóyá yẹn kọ́ dẹ̀ sọ ọ̀sọ̀kúsọ ni.
Wọ́n kàn
Gbọ̀dọ̀ ọmọ yẹn, ẹni ẹgùn stage olówó ló fẹ́ lọ bá, bóyá lọ fẹ́ attack ẹni o, bóyá ó dẹ̀ fẹ́ lọ ṣáà lọ bá ṣe tó ṣá.
Ó bàjọ́ ni, ó fẹ́ bàjọ́ ni.
Ah, okay.
So Naira Marley ti post the full one náà, wọ́n kàn mọ̀ọ́mọ̀ fi ṣe stunt ni, but either ways, they are still on point.
But notwithstanding, tẹ́ bá wo Wùmí, ẹ̀rí pọ́nmọ yẹn kàn yan lọ tiẹ̀ ní ló ṣe ní audacity láti máa sue anybody to the extent pé ó ń sue bàbá gan fúnra ẹ̀. Ká ní pé wọ́n ti jẹ́ kó mọ̀ ẹ́ pé n tó ń ṣe yìí ẹ ó kù díẹ̀ káàtó, bóyá ìbá ti ṣèǹjọ ohun. Àmọ́ kò sẹ́ni kankan tó fún ní stress. Ó kàn yan lọ yan bọ̀ ni, á sọ̀rọ̀ sí eléyìí lẹ́ni lọ́la, á bú eléyìí lọ́túnla. So kò mọ̀ pé nǹkan tóun ṣe yìí gan kò ó bad, ó kù díẹ̀ káàtó. Ṣé you understand? Kò tí understand pé nǹkan tóun ṣe, bóun ṣe sọ òótọ́ lọ́rọ̀ justice for Mohbad yìí, òun gangan ni a sì mú ní apá Mohbad, ìyẹn Wùnmí. Àmọ́ kò sẹ́ni tó bá wí, kò sẹ́ni tó attack ẹ̀. Á ṣí ṣọ́ọ̀bù, á lọ abọ́ àbọ̀ gbé jáde. But èmi ṣàmọ̀ pé bóyá ṣá ẹ̀ justice for Mohbad lọ olórí ẹbí ẹ jẹ́ pé fẹ́ lómi láyé.
Bọ̀dá láti nǹkan tí bọ̀dá Ẹ̀pàgbó ń sọ yẹn, ìyá Mohbad is the best person láti mú Wùnmí fún everybody, but ìyá Mohbad refused to give Wùnmí to people. Ìyá Mohbad ló fún Wùnmí ní gbogbo courage nǹkan tó ṣe. Nígbà tó ń sọ pé ọmọ ẹ̀ kú, ó ò bú so kó o yá jẹ, kó o pe bàbá Mohbad pé òun rè wá gbà á. So ìyá Mohbad is the best person láti fún Wùnmí sílẹ̀, but ìyá Mohbad refused to do so. Ta ló wá fẹ́ mu? Kò sẹ́ni tó mọ́lé Wùnmí náà, kò sẹ́ni tó súnmọ́ Wùnmí tó ìyá Mohbad náà. Ó kàn ní incorrect point bọ̀dá yẹn ni. Kò ń ṣe pé àwọn èèyàn ò ready àti mu, ṣùgbọ́n ìyá Mohbad is the best person to give Wùnmí to the public, to give Wùnmí to the justice.
Kò give kò give her out. Kò give her out. Ó yẹ òun protect ẹ.
But ìyá Mohbad refused to do so. Ẹni tó mú ẹkú tó lọ ń fọ duvet, ah ah.
All right.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣé. Thank you, Apron. This for you. Andy, critical commenters. Landy, Andy, ọ̀rẹ́ mi àtàtà, how are you? Ó dà mí nú àbí? Ìwọ náà ṣáà ti rí bó ṣe lọ, gbogbo ọ̀rọ̀ tá a sọ wípé kán ṣe wọn tó ń bú àwa fún òun náà wá padà náà ń padà náà fẹ́ ṣe báyìí báyìí, àbí náà ti ṣe. À ń sọ, à ń pariwo gbà yẹn pé tactics tá a lò tá a fi win ní Timothy Adégòkè, tá a bá lo pattern yẹn, àbá win àwọn people yìí. Wọ́n ní ká fò wọ́n ní literate platform lọ́dọ̀ tèmi, wọ́n ní kémi fò kí nìṣó. Kí ló dé táwọn á ń gba private lawyer báyìí? Ṣe bá ti sọ gbogbo eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo nǹkan pé bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí yìí, pé mo ti fi ti case Adédoyin, mo fi kọ́ṣẹ́, mo dẹ̀ fi mọṣẹ́, mo fi kọ́ṣẹ́, mo fi mọṣẹ́.
Case Adédoyin, ó jẹ́ kí n wise gan, because mo wọnú ẹ̀ lọ, wọ́n fì mí lákàlàkà, èmi gan fì wọ́n, wọ́n mì mí jògbòjògbò, èmi gan mì wọ́n. Mo ní ká lo pattern yẹn. Wọ́n ní illiterate platform. Gbogbo àwọn tó bò wọ́n láṣìírí lórí platform mi, wọ́n bọ́, wọ́n dójú tì wọ́n ni, wọ́n bójú wọn jẹ́. Wọ́n ní ká fòkà ní ṣòwò ṣẹ̀ wá ń lò báyìí báyìí. Pattern yẹn náà wá padà sí with style. Wọ́n wá ń ṣe lọ́dà grand, wọn ò fẹ́ ṣe publicly, ká má ṣe sọ pé ṣe bá sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká bá má sọ bẹ́ẹ̀. Ẹ́ Andy, you said it too.
Ẹ Get ẹ̀, bọ̀dá láti last week ni wọ́n ṣe conference òṣì wọn yẹn, kò sí anybody tó rí watch àárí wò. Underground náà láti ń gbọ́ pé wọ́n ṣe conference.
Underground náà ṣé wọ́n fẹ́ ṣe ní gbangba kọ́, kábà má bu wọn, kábà má sọ sí pé ṣèbá ní kẹ́ ẹ ṣe lé tẹ́lẹ̀.
Ó ṣàdẹ̀ ni bàbá wọn ò tí ì bá wọn sáyìn sí àníjà wọn ìpọ̀, ìjà ìpọ̀, ìjà yìí ń bọ̀.
Ọlá Ọlátúndé, Ọlátúndé.
Ẹ káàsán, olórí ẹbí.
Ẹ káàsán.
Mo kí gbogbo àwọn panelist, Kid Boss, mo kí Gamblog, mo kí gbogbo everybody tó wà lórí ìkànnì, mo kí yín. Ṣe rí Mr. Lati, bí tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí, tí máa sọ pé kò sú wa, bàbá ńlá ara là pa bí tá a dé bára wa yìí, ó lágbára gan. Ó máa ń dùn mí bí ọ̀rọ̀ àwọn Yorùbá, ẹ má bínú pé mo pa òwe níwájú gbogbo yín. Wọ́n ní kílẹ̀ kílẹ̀ kó tó pa òṣìkà, nǹkan rere á ti bàjẹ́. Torí tí gbogbo wa bá rántí bí ìrìn àjò yìí ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí a bára wa dé ní àkókò yìí, and then máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé God has already exonerate you, Mr. Lati, àti àwọn tí wọ́n dúró tì yín, nítorí wípé orí òdodo àti orí òtítọ́ òun lẹ wà. Lórúkọ Jésù, ẹ ní jogún òfo.
Àmín.
Ọlọ́run á túbọ̀ tẹ̀síwájú nínú ayé gbogbo yín àti ẹ̀yin tẹ́ ẹ dúró ti Bọ̀dá Lati, Mummy Monjolúwa. I thank you so much, Kid Boss, every one of you. You have done wonderful so well in this justice. Ṣe rí, tí máa ní pé tá a bá ní pé ká wò dáadáa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo fẹ́ sọ pé Bukky Jesse òun ni pioneer agbẹnusọ, kí n pè ní agbẹnusọ fún bàbá. Tó bá yẹ pé ó ṣeé ṣe fún gbogbo wa ni, mi ì mọ bí Ọlọ́run ṣe máa ń dájọ́. Ọlọ́run á lè wo àwọn aṣebi, á lè dákẹ́, á lè máa báyé àwọn èèyàn jẹ́. Kò ń ṣerú Bukky Jesse yẹn ló yẹ kó tún jáde lọ́jọ́ tòní. Ó yẹ kí ìran ẹ̀, ó yẹ kí wọ́n ti parí, ó yẹ kí ìran ẹ̀ ti parí mọ́ arẹ́ mọ́ ayé, because ó pẹ̀lú ẹni tí ó dá ọgbẹ́ ọkàn sínú àwọn ènìyàn, because tó bá jáde lénìí, ní tó bá ti jáde sọ, tí Bukky ò bá jáde, kò sí nǹkan kan. Tí Bukky bá sì lè jáde, ọdún ẹ̀ ní gbogbo àwọn èèyàn fẹ́ ganu sí, because wọ́n mọ̀ pé òun àti bàbá, nǹkan tó bá ti bá bàbá sọ ni. So bó ṣe fẹ́ yọrọ ẹ, bó ṣe fẹ́ wẹra ẹ̀ mọ́ nínú ìrìn àjò yìí, òun ni kò yé mi bó ṣe fẹ́ yọrọ ẹ̀ kúrò nínú ìrìn àjò yìí, because tó bá yẹ pé ó ṣe ṣe rí, kí n sọ pé bóyá ìsìn tá gbà, bóyá kí n sọ pé ìsìn tá gbà ló jẹ́ ká wà vulnerable láti sọ pé bóyá ká ní heart of God forgiveness. Irú àwọn èèyàn báyìí, ó yẹ kí a gbé ògùn jáde ká máa fi ṣépè fún wọn ni, nítorí wípé tẹ bá mọ àwọn èèyàn tí ìrìn àjò yìí tí ó ti ṣe àkóbá fún, kò ń ṣe èèyàn kékeré. Mohbad gan sef, ìgbà mi máa kàn jókòó, máa ń dá Mohbad lẹ́bi. Ọmọ yẹn, ayé ìyà ló wá, ayé burúkú lọmọ yẹn wá. Kò ń ṣe ibi tí ọmọ yẹn, kò ń ṣe tó ibi tó yẹ kọ́mọ yẹn yà sí ló yà sí, kò ń ṣe ọ̀dọ̀ òbí tí ọmọ tó ń yẹ kí ọmọ yẹn yà sí ló yà sí. Wọ́n kàn bá iye ọmọ yẹn jẹ́ ni. Bàbá tatúrò wípé ó rí gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì, bàbá yẹn náà tún gbàbọ̀dé tì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Láàárín kan, Ìgbà tí bàbá yẹn bẹ̀rẹ̀, gbogbo èèyàn rò pé bóyá jíjáde tí bàbá yìí jáde tó pariwo síta, bóyá tí àwọn ènìyàn ló ń ṣe.
Bàbá, ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́, ẹjọ́ ẹ bá a ṣe snappy.
Yorùbá máa ní pé adákẹ́ má fọhùn, àmì tí ní ẹni tó ń ṣe. Kánà ti mọ̀ wípé bí ìrìn àjò yìí bá yẹn ṣe máa rí lélẹ́yìí ni. Irú public lawyer yẹn is one of the best thing. Mo ti sọ síwájú bá a ṣe fẹ́ ṣe ìrìn àjò yìí tó máa wá fi já sí wípé public lawyer yẹn làwọn èèyàn máa wá gbà. If it is not too late, kò ní dáa kọ́mọ yẹn má rí ìdájọ́. That is my only submission. Ẹ ṣeun gan sir.
Public lawyer ó ti late báyìí. Àbí Andy, public lawyer ti late because nǹkan ti bàjẹ́ gan, wọ́n ti bà nǹkan jẹ́, case yìí ti bàjẹ́, wọ́n ti bà case yìí jẹ́ gan. Public lawyer ti late. Ṣé kí public lawyer ṣáà bẹ̀rẹ̀ autopsy, kó ṣẹ̀ máa query autopsy, kó ṣẹ̀ máa query toxicology, kó ṣẹ̀ máa claim toxicology ní aago mélòó? Aago mélòó ló fẹ́ máa claim gbogbo yẹn?
Ní tòtù, Uncle Lati, ẹ káàsán.
Ọmọlọ́mọ tó ń wá bọ́ ifẹ́ lọ sin, tó ń sì ń bẹ̀rẹ̀ pé kán lọ sọ ọmọlọ́mọ kó lọ sinmi, kó continue ìrìn àjò ẹ̀, kọ́mọlọ́mọ lè continue ìrìn àjò ẹ̀. Kí lọ́ ọmọ bẹ̀rẹ̀ fresh nìyẹn nọ́mbà wọ́n dẹ̀ ti bà nǹkan jẹ́. Public lawyer ó ti late, nǹkan ti bàjẹ́ gan-an, àbọ̀ ti bà nǹkan jẹ́ ni.
Yes, Uncle Lati, ẹ káàsán.
Báwo?
Àti pẹ̀sà, ẹ káàsán gbogbo èèyàn àti commenters.
Mo fẹ́ wo àwọn tó wà ní àlejò yìí ni táwọn wo ló Joy jọ, má bínú, kíbọ̀.
Okay, yes, èmi náà mọ̀ wọ́n, èmi mo gbé wọn wọlé.
Ẹ ó yá, mo fẹ́ wo àwọn tó wà náà. Joy, tí ó bá sáwọn tó fẹ́ sọ̀rọ̀ kí lè gbé wọn bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Anjọlá.
Damlog ni, Damlog là ń jọ láyìn.
Ẹ ó yá, kọ ẹ kid boss Anjọlá.
Okay.
Anjọlá, màá gbẹ́ ni ẹ bọ́lẹ̀ tí ó bá ti sọ̀rọ̀ o, máa sọ̀rọ̀ ẹ lọ, kid boss, má bínú.
Okay, so nǹkan tí mo fẹ́ sọ náà ni pé mo kàn rí pé justice for Mohbad yìí náà, reflection family bàbá ni. Bí bàbá ṣe tọ́ ọmọ tiwọn, gbogbo àwọn ọmọ wọn, ó show lára justice yìí, because so far a ti rí ìdájọ́ àti wọ́n ti ṣèdájọ́ méjì fáwọn èèyàn, that is family Timothy àti family Bamise, and they went well. So we have 2 over 3, which is still applauding. So mo sì fẹ́ wò pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ní dákẹ́ náà ni àní jẹ́ kó sú wa, a máa continue, because àwọn family eléyìí nìkan náà ló sì fẹ́ le jù nínú gbogbo àwọn family tí a ti ń bá ṣe so far. It's kò difficult báyìí, gbogbo wọn máa ń wọ́n ṣe normal ni. Wọ́n idolize, no, wọ́n weapon, wọ́n fi poverty, wọ́n fi ṣe wọ́n, that is, wọ́n fi ṣe nǹkan tó kò important wọn. Owó, wọ́n idolize owó, they feel they don't worship money. So ó jẹ́ kí wọ́n sọ̀rọ̀ jáde. So it's a reflection of bí bàbá gangan gan ṣe jẹ́ nínú family wọn. It's a reflection of pé okay, ẹ̀ òun tọ́mọ ẹ lọ, ṣé àwọn ará àdúgbò ló ń bẹ́ tọ́mọ ẹ ni? Ṣé àwọn ọ̀rẹ́ ló ń bẹ́ tọ́mọ ẹ ni? Are you even intentional about your own children? This thing is showing, and I'm happy that we are learning from them every day. Lánàá tí woman yẹn sọ̀rọ̀, obìnrin yẹn tán ní wọ́n Google SAN yẹn ni, wọ́n ní wọ́n Google, wọ́n ní Gurexi ló Google SAN. Nígbà tẹ́ wá Google SAN, tẹ́ dẹ̀ ti rí àwọn àṣìṣe, tẹ́ ti ẹ ti get àwọn nǹkan kan, nǹkan tí ẹ̀yin ń fọwọ́ gbáyà fún, nǹkan tó jẹ́ pé your own credibility is at stake for, tẹ́ sọ pé that you said to the public that if anything goes wrong, ẹ mú mi, I am you said it. I heard the day that obìnrin yẹn said it. So now Ẹ dẹ̀ ti wá rí àwọn nǹkan tó ń go wrong lẹ́sẹ̀lẹ́sẹ̀. You didn't come out until this time, and you now came out with no solution. You never, of everything you said yesterday, there was, you did proffer no solution. You kept on saying that tó bá tún ṣẹlẹ̀, mo sì ń dúró, mo ń dúró, tó bá ní ọmọ yẹn ọmọ bàbá nígbà yẹn màá ṣẹ̀ṣẹ̀ wá drag. Who dragging don help so far? Who has dragging helped? Who has dragging pied? So we're not still going to wait till tó bá tún tó wá ṣẹlẹ̀. You said wọ́n ti lo nǹkan fún bàbá, you said wọ́n ti ṣe kinní kan, you said kinní kan kinní kan. What is this way out? Is this how we are going to continue again for another year? Ọmọ yẹn, in 2-3 days, ọmọ yẹn á tún pé 2 years. So I feel you people should do better. All of you are wrong. Gbogbo ẹ̀yin tẹ front, all the frontliners, àti Bukky Jesse àti the mommy whatever, all of you, you have your intentions, you have missions, and nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan, àwọn mission nìyẹn tẹ nìyẹn, intentions yẹn kò yẹ kó supersede actions yín, kò yẹ kó supersede overall goal yín nínú matter yìí. You're supposed to first look for justice before every, as a matter of fact, if you look for this justice with everything you have, every other thing will be added onto you. So for Bukky, to me, I mi ò rí anything tó sì wà spectacular lẹ́yìn pé wọ́n kàn dojú ti gbogbo èèyàn tí wọ́n ń wò wọ́n pẹ̀lú bó ṣe ń fọwọ́ gbáyà everyday pé táwọn bá ṣe kinní kan, kinní kan á ṣe kinní kan. We need solution. Ó yẹ kẹ́ tún by now, kẹ́ ti jókòó, kẹ́ tú ọ̀rọ̀ ara yín rò báyìí, ká wá tún kẹ́ wá gbé tún gbé kalẹ̀. Me, I don't feel anything is late for now ṣá. So that's what I have to say for now.
Expander. Ṣé expander wà ńbẹ̀?
Ṣé mo lè sọ̀rọ̀, olówó ẹbí, olórí ẹbí?
Lórí ẹbí. Ok, ẹ jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ dẹ̀.
Ajíbíkẹ́, ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, everybody. It's just going to be a quick one because I'm in the office. Ntẹ́mi máa sọ, ó máa yàtọ̀ sí gbogbo ohun tí everybody ti ń sọ.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Bukky, because I've got my little brain anyway, and it's personally for me. So I'm quite unique in my own way. I'm different from other people. Bukky, to me, is an angel. Tí ò bá jẹ́ pé Bukky ni, gbogbo àṣìṣe àwọn people yìí, wọn ò ní jẹ́ ká mọ̀, a kàn máa ṣe kinní ni. Bukky is very intelligent. Ó kàn ní sùúrù ń pé kóun má ṣì sọ ni, toró ti sọ tẹ́lẹ̀ tó jẹ́ pé ó apologize. Bukky ò like gbogbo bí àwọn nǹkan ṣe ń ṣe. Ẹ dẹ̀ wá mọ̀ pé ọ̀gá pọ̀ nínú boat o. Àwọn people yìí, gbogbo wọn, ó dàbí pé gbogbo wọn náà ń try o, wọn ò gbọ́ ni o. Bàbá yẹn náà ní agídí o. Gbogbo advice tó ń fún, ṣe bí òun náà sọ́npọ̀ critical thinker àbí nǹkan kan tó ní kó lọ ṣe nǹkan kan tó refuse yẹn. They are all trying o, torí ntẹ́mi máa sọ tí àdúrà mi ò fi ní gbà, èmi ò ní sọ o. Bẹ́ẹ̀ bá ṣe rí ọ̀rọ̀ ni mo ṣe máa ń sọ. Kò sí tó kàn wá ń tá a rí ni, kò sẹ́ni tó wà nínú ilé. Bukky, I think she's doing really well. Òun nìkan ni mo rí tó jẹ́ pé àṣàjẹmásẹ́ ni. Tí nǹkan bá dẹ̀ ti ń go wrong, tó bá ti rí pé òun ṣe investigation òun kìíní yìí ń go wrong ni, ó ń bọ̀ níta wá sọ ni. Tí ò bá jẹ́ pé ti Bukky, kò ní sẹ́ni tó máa mọ anything. Gbogbo wọn máa bò mọ́ aṣọ ni. Bukky ò fẹ́ kán stay ní aṣọ òun or reputation òun. I still give kudos to Bukky. That is all I have to say. I'm sorry.
Kò sí kudos kankan tí ẹ̀ ń give to Bukky. Ìgbà tá a rí wọn dàrú ló wá síta wá sọ̀rọ̀. Kò sí pé wọ́n fẹ́ kí wọ́n ṣe aṣọ òun. Gbogbo ọlọ́jọ́ da justice rú.
That is your own opinion.
Wọ́n jọ dàrú ni.
Ìyá ìfilẹ̀
Wọ́n jọ dàrú ni.
That is your own opinion.
Deborah máa interject wọn.
That is your own opinion. I've got my brain, you've got yours. That is the way you're thinking. That is it. I said it before that everybody is different. That is my opinion.
Ẹ ó yá.
Correct, ma.
Ó yá.
Thank you.
Wọn bá yín dù.
Correct, ma.
Wọn bá yín dù. Ẹ Espada ló kù. Espada.
Mo kí everybody, mo kí gbogbo lé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá àbí tẹ́ ti ń wò wá.
Ṣe rí, mo máa ń sọ gbogbo ìgbà náà pé ilé ayé yìí, everybody ó wà entitled sí opinion ẹ̀. So tí n bá sọ opinion mi, tẹ́yìn bá sọ opinion yín, honestly, kò fàjà, kò dẹ̀ fa argument. Oníkálukú á hold on to his or her own opinion ni. But nǹkan tó máa ń da jù ni pé even from whatever you say tèmi ò agree pẹ̀lú ẹ̀ yẹn, or whatever I say that you do not agree with, ó yẹ ká sì wo ṣé mo sì rí one or two things dì mú or one or two lessons learn from whatever you say or you've said. Okay, so I think that has been a good position tí a bá ń place ara sírú position bẹ́ẹ̀ yẹn pé okay, from all these things tẹ́ni yìí sọ yìí, ṣé mo rí one or two things, one or two lessons, mo rí ẹ̀kọ́ kan àbí méjì kan bẹ́ẹ̀ ṣe get ẹ̀? So ìyẹn by the way.
Wọ́n lè ti
Now, my own opinion now, èmi náà mẹ̀mí á ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ wá sọ tẹ́lẹ̀ bọ̀. Ṣẹ́rí, ta bá ń rí àwọn mistake kan, ẹ jẹ́ ká máa yọ jáde. Nígbà tí Bukky Jesse ti sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́, ìgbà yẹn ló ti sọ òótọ́ ọ̀rọ̀. Kò yẹ kó go back to his vomit then, kò yẹ kó padà sídìí ebi ẹ̀. Bóyá emotional or whatever, she went back, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ó kó jẹ. But today, gbogbo àwọn ọ̀rọ̀ tó kó jẹ yẹn, a rí pé gbogbo ẹ̀ ló rí o, that this man wasn't looking for justice then, he is after money. Gbogbo nǹkan yẹn ló wá padà wá play. And along the line, from the first lawyer, second lawyer to Shitu, whatever, she knew a lot that she's supposed to have spoken out, and she kept quiet. That as well dent her image. The truth must be told. That also dent her image. Gbogbo ilé tá à ń sọ yìí náà sí yìí, ìsìn tá a bá ń sọ̀rọ̀, a máa ń always sọ pé kí ni way out. Ẹnìkankan lè sọ, everybody, àwọn ẹlòmíì lè sọ pé kò proffer solution lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, pé kí ni way out. Àwọn ẹlòmíì dẹ̀ lè sọ pé ó proffer solution, way out. Way out tó proffer náà ni pé ká dúró de VDM. VDM náà dẹ̀ ti ní ká dúró dìgbà tí Ìyábọ̀ Òjó bá dé.
Ìyábọ̀ Òjó lè ní ó di.
So different things a máa ní different meaning and different interpretations sí. Now let me come back to my real submission tèmi rò pé ó yẹ kí gbogbo wa ní sọ̀rọ̀ yìí. And with this, I will be speaking directly to àwọn Comfy, York Daddy, excuse me, all of them. I will be speaking to their conscience now. Wípé look, at this point, can we all stop
We might digress.
appointing fingers?
Everybody, I don't have much time to waste before.
And then waste the time.
Ta ni?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Olórí ẹbí ni a máa farun mú yín tu o.
Ẹ má
Now, can we, àwọn náà ti rí pé nǹkan tá a sọ fún wọn tí wọn ò gbọ́, ó ti jó wọn lọ́wọ́, wọn ò lè pariwo síta. Ẹ mọ̀ kéèyàn wá di ẹ̀ṣẹ́ náà mú àwọn kẹ kó ice block sọ́wọ́, kẹ má lè dálẹ̀ torí pé ẹ fẹ́ jẹ́ kó mọ̀ pé ice block wà lọ́wọ́ yín. Òun ni nǹkan tó ń ṣe wọ́n báyìí. But instead yẹn, tá a máa wá fi wá máa dá wọn dúró, ká máa bá wọn sọ̀rọ̀ tí ice block yẹn máa fi máa jó wọn lọ́wọ́, why tá a offer àwọn ní cup? Ọ̀gbẹ́ni, dá ice block yẹn síbí, má ṣe rẹ léṣe.
Bẹ́ẹ̀ ice block ò kí ń jóyàn lọ́wọ́.
Ah bàbá, tó bá ẹ mọ̀, á dàbí ìgbà tó ń fi iná jóyàn gan nígbà tó bá tutù mọ́ yín lọ́wọ́ tán tẹ́ẹ̀rí ibi dá sí. So why táwa àwọ̀ fún àwọn ní cup? Pé kíní yìí ó ti ṣàwa náà, ẹ dà sí bíbá yìí. Ohun tẹ bá wá dà sí bí yẹn, kí la lè fi ṣe? Ṣó ti fẹ́ yòrò tán? Ṣáṣì lè preserve ẹ̀, ká kó sí nylon, ká gbé sínú fridge or ká gbé sínú freezer, ká bá máa lose ìwọ̀nba tó kù lọ́wọ́ yìí gan pàápàá.
Because ó sì wúlò.
Frostbite.
Okay, these are the areas me I want us to look, and this is what I've been saying. But now tí gbogbo ẹ̀ wá rí bó ṣe rí yìí, me, I will still come, I will still call for a teamwork. Ká drop egos wa, ká drop pride wa, ká má fi ẹ mi ìfẹ́ kójú tì mí, ẹ mi ìfẹ́ kàn ṣe ọbí mi, ká má fi ba ọ̀la jẹ́. Ọ̀la wo la fẹ́ bàjẹ́? Ah, tí n bá lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo ayé bá gbọ́, wọ́n á ṣe ọbí mi. I better keep quiet. If you keep quiet, who knows who is going to be next tomorrow tí wọ́n máa ṣe injustice fún?
There's no It's just
Do you know it's going to be my son or your son or your brother or my sister?
by
You don't know. So if you don't know, why not speaking out now? Why tí gbogbo wa, why can't we work as a team now? Why can't we work together now? Why can't we put aside our differences and fight for one cause, one just cause? But that justice we must get. How do we go about it? Níbo ni lead tún wà? Ẹ jẹ́ kí n gbàgbé pé mo ti bú lágbájá rí, ẹ jẹ́ kí n gbàgbé pé mo ti bú tàmẹ̀dù rí. Yes, àwọn àtẹ̀yìn ń jà. But can we still work together? The answer is yes. Can we still work as a team? The answer is yes. Can we still get justice for Mohbad? The answer is purely yes. A ti lọ differently. A rí pé ó slow wa down seriously. Ó slow wa down gidi gan. But what else can we do to move forward? Wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ejò níyà. Tó bá jẹ́ lóòótọ́, and I usually say it pé àti tó wá pé gbogbo àwọn kan tó ń sọ pé àwọn ń support Wùnmí, àwọn tó ń support mama Mohbad, àwọn tó ń support baba Mohbad, àtàwọn táwọn sọ pé Mohbad là ń jà fún, tó wá pé gbogbo wa truly justice là ń wá, why can't we work as a team? Why tí gbogbo wa work towards that justice? And I love this happening now. And why do I say that I love it? Because tó bá jẹ́ pé gbogbo àwọn tí wọ́n náà wọ́n support bàbá, tó jẹ́ pé some of them, ṣé mo pé máa ń sọ pé àwọn ẹlòmíì wọ́n ń tẹ̀lé wọn innocently, they have good heart, wọ́n ń tẹ̀lé wọn innocently, but wọ́n kàn ń tẹ̀lé wọn torí wọ́n ti fi emotions pé ah, bàbá, bàbá, bàbá. Ok, tó bá jẹ́ pé wọn àwọn people yẹn náà wọn ò wá justice ni, gbogbo ilé tó ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ náà máa dáṣọ́ bò. None of them will speak out. Àwọn tó wá ń sọ̀rọ̀ síta ń sìn yẹn tí wọn ò gbà fáwọn kan tó fẹ́ fọ máa continue láti fọwọ́ bò yẹn, ẹ má jẹ́ ká bully wọn, ẹ má jẹ́ ká ṣèmù wọn, ẹ jẹ́ ká tẹ́wọ́ ká gbà wọn ni. Yes, n tá à ń sọ rèé, ẹ̀yin náà ti rí. Now, how do we move? What else can we do láti rí i pé ìyà yìí ò jọmọ ìgbé? Because nígbà tí lọ́ọ̀yà tá à ń sọ yìí dé, coroner inquest ń lọ, wọn ò tí ì parí autopsy, toxicology. Tá a bá rí ká ní lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ tó yẹ kó ṣe ń gbà yẹn ni, toxicology yẹn ò ní rí bó ṣe rìn yẹn. But nísìnyìí, some of us á rí pé àgbà kínní yìí, á rí pé bàbá dẹ̀lẹ́ni yìí ló ń fẹ́. Two things, and me, I'm not being emotional. Yes, there are spiritual issues. Ẹni tó bá sọ pé kò sí, you are a dead person. Okay, but tá a bá sọ pé ṣé wọ́n fògùn mú bàbá ni ló fi ń tẹ̀lé wọn, ló fi ń gba ti gbogbo wọn. Tá a bá tún sọ pé ṣé bàbá mọ̀ ń pa ẹ̀, àwọn people yìí wọ́n cover bàbá up in some areas. Bàbá mọ̀ ń pa ẹ̀ tí mo sọ mi pé bàbá ló pa ọmọ ẹ̀ o, but bàbá ò fẹ́ kán jà dáwọn ibi táwọn afẹ́ kán jáde torí ó máa affect ABCD. Can we say that as well? Because tá a bá sọ pé ẹ wọ́n fògùn mọ́ bàbá ni, Sanshi tó fẹ́ kó lọ, Sanshi tó fẹ́ kó ṣe kinní kan kinní kan, Ẹ jọ, kí SAN Shittu tó dé ńkọ́? Kí SAN Shittu tó dé ńkọ́? A lot of things tá ti sọ bó yẹ kí wọ́n ti ṣe tí wọn ò ṣe kí SAN Shittu tó dé ńkọ́? Tó ìgbà tí SAN Shittu náà dé náà, ó continue ni. Ó mì pé àwọn kan, aside from this lawyer we are pointing accusing finger to, nǹkan tí wọ́n bá fẹ́ or nǹkan tí bàbá fẹ́ ni wọ́n ń bá gbé jáde, ni wọ́n ń bá wù níwà, ni wọ́n ń bá act, táwọn kan wá tẹ̀lé bàbá yẹn innocently, simply because wọ́n kọ̀ pé, ah, bàbá yìí lọ́mọ ẹ̀kú, ẹ jẹ́ ká support ẹ̀, tàbí ká tún agree pé àwọn tó ti wà pẹ̀lú bàbá yìí tẹ́lẹ̀ kí SAN Shittu tó dé, àwọn yẹn náà fògùn mú bàbá ni. Let's face some realities here. Ẹ jẹ́ ká face reality. Now my point is this: the young daddy, all of them, Mother Comfort, all of them, tí wọ́n rí pé ọ̀nà tí ẹni bàbá tí wọ́n tẹ̀lé sí, wọ́n ń gbé wọn gba wrong way, and this is the noise we've been shouting at as well. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa, can we come back together and work as a team to make sure the justice is given to this guy? Tá a bá ṣe gbogbo yẹn tán, tá a bá gba justice, àwa padà wá lè máa fira wa ṣe yẹ̀yẹ́. We can come back to laugh at it. Wọ́n ti bú olórí ẹbí, wọ́n ti bú gbá, wọ́n ti bú mi, wọ́n ti bú tọ̀hún. Let us forget about it. And kí ni wọ́n wá ń bú wa lé lórí yẹn? Àwa náà ti bú wọn. Kí làwa náà bú wọn lé lórí yẹn? Simply because we want justice. And we've seen some of them, not all of them, that they want justice as well. Àwọn kan wò pé ẹ̀ ń bú lágbájá, ẹ̀ ń bú tàmẹ̀dù ni. Can we all come together and work as a team and make sure justice is given?
Expander, if they want it, I think this should come from them more. Ọmọ tó bá ṣípá nìyẹn máa gbé. Like no.
No, no, I disagree with that. I disagree with that.
Yes, ọmọ tó bá ṣípá ni, you can't force them now. They've been listening to us for how many years?
No, listen, this
Èyí tó yẹ kí wọ́n fi gbọ́, wọ́n máa ń change ọ̀rọ̀ yín ni. So if they are ready, why not? If not, but I don't think you should stretch it, sha.
Kid Boss, Kid Boss, you see, different way ó máa bá same ọ̀rọ̀ lọ.
Yes, sir.
Okay, now my take is this. Wọ́n ní
Ta ló mute o? Kate bọ́, ta ló mute?
Wọ́n ní tí mountain ò bá lọ bá mọ̀ọ́mọ̀, mọ̀ọ́mọ̀ á lọ bá mountain. That is another proverb tó tún lọ. A máa pa different òwe on same subject tí gbogbo ẹ̀ dẹ̀ máa correct. Ó mí pé gbogbo wa àti fẹ́ shift ground ni.
Ó dáa, no problem. On God, tẹ́ bá ti sọ̀rọ̀ tán kẹ́jẹ́ kó nǹkan sọ.
Ẹ mò ń bọ̀, ó kù díẹ̀. Ó mí pé gbogbo wa ti fẹ́ shift ground ni. But if you open your door, like we always, everybody always close their door, àwa rí pé nǹkan ṣẹlẹ̀. If you open your door, ẹni tó jò bá ń pa àwa wọlé. You will not wait that pé tó bá kanlẹ̀kùn, tó bá ya àwa kanlẹ̀kùn, tí ó bá kanlẹ̀kùn, mi ní ṣílẹ̀kùn fún. You open your door, ẹni tó bá nídìí ẹ̀ á wọlé.
Expander.
Ṣíṣí látọjọ́ Expander.
Expander. Expander.
We are not
Mo ń gbọ́.
Expander.
toxic here. The preaching should be for them. We are not toxic. No, but none of them can come here. Tí bọ́dà láti máa lé jáde. They have always been like that. That is what you should
Expander.
Jẹ́ kí Mr. Adi sọ̀rọ̀, mo fẹ́ gbọ́. Ó yá, lórí ẹbí.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, nǹkan ti bàjẹ́, ó ti bàjẹ́ already. Wíwà pọ̀ èmi àti wọn àbí ẹ̀yin àti wọn is too late for now because nǹkan ti bàjẹ́ already. Nǹkan ti bàjẹ́ already. Kí la fẹ́ máa wà pọ̀ wá ṣe? Wọ́n ti bà nǹkan jẹ́ already. Deed has been done. Àbí òye yín? Wíwà pọ̀ wá, kí la fẹ́ wá ṣe? Nǹkan ti bàjẹ́ already now.
Ṣe rí wíwà pọ̀ wa bàbá bàbá No, èmi ò agree pé justice bàjẹ́.
Justice ti bàjẹ́ already. Akọ̀ǹtọ́ra wa ni. Ok, mo ti gbọ́.
Justice ó dà ní, kò dànù.
Mo ti gbọ́.
Èmi tiẹ̀ mọ̀ pé kò tí ì bàjẹ́, but if they are ready, we are ready.
Ó dà ní, kò dànù.
But not that we telling them to come. No. If they want, they are free.
You see, what I'm saying is, If we open our hands, if we open our door, then whoever that will come will come. Then we will all move together and get justice. A ní pé kí gbogbo wa parapọ̀ kájọ wa lọ party or kájọ wa ṣe ìkómọ, but just cause kan ṣo tó wọ́n kọ́ dà wá pọ̀, tó tún separate wa, ó lè so wá papọ̀ padà. That is what I'm saying.
All right.
Ṣé ẹ̀yin rò pé àwọn tó lè bá Yọ̀mí ṣiṣẹ́ wà? Ẹ rò pé àwọn yẹn lè gbọ́ ọ̀rọ̀ Yọ̀mí?
Bàbá, kò ní dandan kó bá ṣiṣẹ́.
Ẹ tó kí ni wíwà pọ̀ wá tẹ wá make peace?
But they can support. Tó bá rí nǹkan tí nǹkan míì ta tún lè fi jà tó wà lọ́wọ́ wọn.
Hello, ẹ ó dọ̀nà.
They can give it.
Hello, Kọ́là, mò ń bọ̀ o.
Ẹ rí nǹkan tẹ́ ẹ sọ yẹn, ó ti late because tó bá pẹ́ wo show wọn, wọ́n yìí ṣe show wọn at least títí ọwọ́ àárọ̀ yìí, nígbà tí wọ́n ń sọ fúnra wọn gangan gan, tí Vengeance yẹn sọ pé nínú àwọn critical thinker, àwọn èèyàn táwọn fẹ́ lélẹ̀ nǹkan kan. So now pé wọ́n tẹ̀ tí wọ́n sọ pé àpé èyí táwọn fi ń ta fẹ́ ẹ̀ tó fi ń ṣe yẹ̀yẹ́ wọn níta yẹn, pé àwọn ò wá mú sí inú ilé, pé àwa yòókù à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. So nísìsiyìí pé káwọn fẹ́ lọ máa bá wọn ṣe, it's already late. Èwo nu wọn ló fẹ́ darapọ̀ mọ́ wa? Kò possible. Ṣé ládùúrú insult tó ti pass ni? Even though gan àwọn gan ò lè wọn ò ní wọn ò lè wá because àwọn fúnra wọn gan ti pín sí méjì. To the extent wọn pé ya àwọn ògbọ́dọ̀ rí ya Rich Grace yẹn mọ́ nǹkan kan, àwọn gan fúnra wọn ti pín sí méjì. So who wants to go there? If they need our support or any help, they should come down. Nobody's chasing them. Nobody's chasing them. But we going down to meet them that, oh, kini ọkàn, no, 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 it's not done there. Báwọn náà wà fẹ́ justice kan náà ní gbogbo àjọ ń lè nà. Ẹ wo havoc tó ti ṣe, ẹ wo àwọn tó ti bú lórí justice yìí. Ṣé ìtọ́ ṣe fún Bra Lati ni àbí Mummy Joker àbí eri so many people? To the extent irú kan fi yẹn, ah, irú kan fi yẹn tí ó yẹ kó yẹ pé irú kan fi yẹn kan ló máa ṣe gbogbo ẹ̀ ló máa ṣe ń gbà yẹn. So it's already late. Ọlọ́run nìkan lọ tó wà nílẹ̀, Ọlọ́run nìkan ni, because wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ti ṣe báṣabàṣa. Ọlọ́run nìkan ló lè intervene. So that's just my own opinion.
All right. All right.
All right, sir.
Thank you. Bàbá, nǹkan ti bàjẹ́ gan.
Ṣe rí ẹ, mo understand nǹkan tí madam yẹn ń sọ, àmọ́ dẹ̀ understand nǹkan tí everybody tún máa sọ, mo ó yé mi dáadáa. And ẹ ká gbọ́ra wáyé dáadáa, mi ní ká lọ bá wọn. Mo ní we can open our hands
Bluetooth connected.
láti gbé ẹni tó ṣubú dìde. You can lend your hands, you can open your door fẹ́ni tó jò tá mọ̀ pé àìgbọ́ràn ẹ̀ ló jẹ́ kójò máa pàǹtà ọ̀ ló jẹ́ kójò tún máa mú ta tó wà yẹn, ká ṣílẹ̀kùn fún kó wọlé.
Expander.
Yeah.
Expander.
Tó le tí ò gbọ́ correction.
Ẹ hold on.
We are lenient here. We are always open on this page.
Yeah, kí boss mute náà jọ. Kí lẹ sọ?
Yeah, Expander, ṣẹ́rí ẹ títorí pé inú yín mọ́, ó ní gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Tí ó bá jẹ́ pé ẹ listen, tí ẹ farabalẹ̀ pẹ̀lú gbogbo àwọn people ìta, ẹ má, they are not ready, they don't even want to pé bóyá ẹ má rò pé bóyá wọ́n appreciate whatsoever you are doing in this side, even though they will not tell us that they don't know that yes, we are truly seeking for justice. But all these things that you are saying, ẹ kàn fẹ́ kọ́ máa fi wá ṣe ẹ̀bí ẹni pé bóyá you are really indeed you need them. Do you really need them? Let me tell you, we Yomi do not need them. Yomi gangan gangan, òun gangan ni ó ní agbára lọ́wọ́, òun gangan gangan gangan. It's just because gbogbo ohun tó ń fa kí ni, it's just because about money or no money. Kí ni wọ́n ní lọ́wọ́ tí wọ́n fẹ́ kó fún yín tí ò sí lọ́wọ́ Yomi? Àbí tó bá tún máa wá gbà lọ́wọ́ Yomi?
Àfi kí lè hàn ní nǹkan tó fẹ́ offer
Kí ló wà lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ fi jà? Ṣé kó jẹ́ pé kò ń ṣe gbogbo ohun tí ó wà ń bíbá yìí tí ó wà lọ́wọ́ wọn, àfi tí Yomi bá tún máa fún wọn? Kí ni experience tí wọ́n ní? Kí ni exposure tí wọ́n ní? Kí ni understanding tí wọ́n ní nípa ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má lọ sẹ́yìn rárá rárá rárá. I understand everything. By saying all this thing, it's just like pé ẹ wò ó bẹ́ẹ̀ ni pé it's as if like bẹ́ẹ̀ ni pé bóyá kí ni ó ti, can't you see what is on the ground? Who are those critical thinkers? Kí ni line of their this thing? Kí ni experience tí wọ́n ní?
Kí ni nǹkan tó ti gbé jáde?
Àwọn Kí ni tí wọ́n ti gbé kí gangan gangan kí ni wọ́n fẹ́ fi jà? Kí ni nǹkan náà gangan gangan tí wọ́n fẹ́ fi jà?
Kí ni composition àwọn Composition wọn gan sef nǹkan composition, their composition.
Kí ni wọ́n gbé dání tí wọ́n fẹ́ fi jà? You see, you don't go there, sir. Don't go there. Well, Our focus should be on how we should help, we should support.
Okay, I agree.
Ṣé understand?
Mo understand.
But But how we're going to support this kí lorúkọ break the silence.
Break the silence.
Láti lè láti really kó fi ráyè ṣiṣẹ́ yẹn.
Ṣé ládùrú kan Mọ́mí Ṣayọ̀, ládùrú kan tó fojú Yọ̀mí rí, ṣé Yọ̀mí àtúntò láti bá wọn ṣe?
Yes, sir. No, I don't go there. Don't go there at all.
Now, let
If it is about money, owó wo náà ní owó wo tó wáyé pé owó wo ló wà lọ́wọ́ wọn tí wọ́n tẹ̀ rò pé bóyá they will be thinking no.
It's not about money.
Wá bíbá mi ò gbọ́dọ̀ sọ pé sobésobé lásán lórí owó.
Please. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀ lọ bẹ́ẹ̀ ọwọ́ ilẹ̀kùn olè ṣí.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n kàn ṣe clarification kan. Ẹ jẹ́ n ṣe clarification kan.
Ẹ má ṣílẹ̀kùn kankan o.
Ẹ ok, ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n kàn ṣe clarification kan. Ṣe rí, tá a bá sọ pé n tó wà lọ́wọ́ wọn at the moment, what is it called, Break the Silence Foundation ló wà nínú case yìí, ló wà lọ́dọ̀ ìjọba. And Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà, and he has everything láti get justice pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, which is tó guarantee tèmi gan mọ̀ 100%.
Ẹni tó ń ṣiṣẹ́ nìyẹn náà. Of course.
Ẹ máa gbọ́, 100% tí mo mọ̀. Okay, now what I'm saying is this: kì í ṣe pé owó ló wà lọ́wọ́ wọn tá à ń béèrè pé kí wọ́n fún wa. Ṣẹ́rí, tẹ bá ń lọ sógun ọ̀ tẹ bá ń lọ síbì kan, tẹ ẹ ti rí èèyàn tó ti roko kúrò lójú ọ̀nà, ẹ̀wọ̀n gbọ́dọ̀ bá roko yẹn náà, ẹ máa tẹ koríko yẹn kọjá àbọ̀, ẹ careful láti tẹ̀lé kọjá.
Bóyá lẹ mọ̀ kán ti bú wa darí láàárọ̀ yìí, bóyá lẹ mọ̀ láwọn tẹ̀ ń ṣílẹ̀kùn yàrá fún.
Ẹ fi búbú ẹ èmi I'm looking beyond that búbú.
So àwọn yẹn lẹ fẹ́ ṣílẹ̀kùn kó fọ́n kó fẹ́ da lérú fún yín. Ṣé àwọn yẹn lẹ fẹ́ ṣílẹ̀kùn tó bá wá da lé yín rú?
Ṣẹ́rí, at this time.
Hello.
Okay.
Àwọn people yìí wà, wọ́n wà porous.
Hello.
They are very porous.
Hold on. Yeah. Expander, hold on. Ẹ jẹ́ a gbọ́ ti
Okay.
Ọjọ́. Sorry, King.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó
Andy.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. But I'm going to off
Andy, ẹ jẹ́ ẹ jẹ́ ká Andy sáré sọ̀rọ̀ kó máa lọ.
Ọjọ́. Good afternoon, good morning.
Fẹ́ padà sí comment section.
Gbogbo ibikíbi tí ẹ ti ń stream.
Ẹ hold on, Andy.
Olúkálùkù ló
Andy, ẹni tí ń pè látàárọ̀, jẹ́ kí n sáré gbẹ́ni. Hello. Mò ń bọ̀ o. Hello.
Ẹ káàárọ̀ sà. Ẹ ra sà.
Ẹ ra mà.
Iṣẹ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré point ẹ ló sà.
À ń gbọ́ yín.
Point tí Expander sọ yẹn ni mo kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Yes, Expander, ẹ ra sà, mo kí gbogbo lé, is a valid point, but àwọn people yìí, they don't have forgiving spirit pẹ̀lú gbogbo nǹkan tí mo rí. Because as at the junction tá a wà yìí, Adélé ni ṣẹ́rí justice tẹ́lẹ̀, irú èmi ń sìn, I decide like pé n tiẹ̀ fẹ́ dá sí mọ́, mi ò ṣe bọ́ láti bíi 2-3 weeks ago, ó tún ń jí ẹ̀mí hàn pẹ̀lú gbogbo nǹkan tí Aunty Bukky lánàá tí wọ́n sọ ní platform yẹn with everything. I believe that everybody come soft pedal, everybody calm down, but still wọ́n tún ṣe ń drag Yomi lánàá. Ṣé Yomi lọ̀rọ̀ tó kàn lẹ̀? Wọn ò ṣe fi Yomi sílẹ̀ kó máa ṣe tiẹ̀. Yomi ò ṣàbẹ̀rẹ̀ owó lọ́wọ́ anybody, kò ṣe kí wọ́n drag Yomi tó dẹ̀ sẹ́ pé láàárọ̀ yìí lórí platform kan ni mò ń gbọ́ tẹ́nìkan sọ pé àwọn èèyàn wọ́n tún ti dé bí o, ẹ̀fẹ̀ àwọn ará Láti wọ́n tún ti dé bí wọ́n tún. So these people, they don't have repentant spirit. You cannot fault them. Kóníkálukú ṣe tiẹ̀ gbogbo ọ̀nà tó rí ká bó jẹ́ àwọn náà lọ get justice, alhamdulillahi. Bó jẹ́ side títí ọ̀dọ́ tí ń bì náà ní justice, alhamdulillahi. So wípé kàn ṣe ìpọ̀n yẹn, expander it until they have repentant spirit, it until they have that forgiving spirit, it until that spirit wọn yẹn tí kìíní yẹn tó ṣe pé.
Ego wọn yẹn tó tí wọ́n bá calm down, ego wọn tẹ́go wọn wálẹ̀.
Calm down pé ibi tá a dé, ó yá, kó nígbà kó tiẹ̀ face business ẹ̀ nídìí pé ẹnìkan ṣe nǹkan ẹ̀ ó kì í wo nǹkan tí tó ṣẹlẹ̀ sí Mama Rich Grace. Ṣé láti fẹ́ ṣèdájì nǹkan tí Mama Rich Grace ṣe tí wọ́n mú láti.
Èmi ò gba mọ́tò, mi ò gba owó lọ́wọ́ èèyàn, mi ò gba mọ́tò, mi ò gbowó o. Tọ́ ẹ wọ́ oṣù 3 náà fi drag wa.
Ṣe ni pé kọ́ fún ní gift, kí àwọn èèyàn dáwó fún àwọn èèyàn lórí platform, káwọn èèyàn láwọn ṣe give away, ó tán lọ́sọ̀ọ́ di owó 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 tí wọ́n dẹ̀ fẹ́ gba ẹ̀mí Lẹ́mìí ọmọkùnrin yìí tí ó bá ṣe pọ́ náà wà lẹ́yìn wọn. Wọ́n tí wọ́n èèyàn dẹ̀ èèyàn kan dẹ̀ ń sọ pé àní platform yìí máa pull down ni. Nǹkan tó wá yà mí lẹ́nu tí mo fi believe pé Ọlọ́run, ẹni tọ́lọ́run ò bá lè ṣọlọ́run ò bá jábọ́, kò sẹ́dá tó lè jábọ́. Láti ìjọ yẹn, ìjọ wo wá ní platform yìí? Ìjọ wo ni ààtò bí mo yẹ pé mi ò ṣe tó, mo sì máa ń wò every day ni. At least màá ṣì lè yàn, mi ò rí rárá, màá rí 350. Ìjọ wo lọ́wọ́ pull down? Gbogbo èpè, gbogbo everything, wọ́n gbọ́mọ ṣépè, wọ́n gbéyàwó ṣépè, wọ́n gbọ́kọ̀ títí lórí grand tó ti kú, wọ́n lọ wá fọ́tò wọn síta.
Wọ́n drag mi, drag ìyàwó mi.
So Expander, you have a good spirit. Mo máa ń rí gbogbo submission yín níjẹta àbíjọ́ wo tẹ́ ẹ sọ̀rọ̀. You are a calm man. Tọ́wọ́ fi létí bọ̀dá láti bọ́ ṣe wà yẹn, bọ̀dá láti sì máa bá wọn ṣe. Mo jẹ́rìí wọn, wọ́n sì máa bá wọn ṣe. Ṣé but are these people ready? Are they ready to ní ìsìn? As far as they are concerned, ẹ̀yin ò ṣe justice ní side bí wọ́n ṣe wá yẹn. Ẹ̀ ṣe justice, ẹ̀ wá justice lójú ara wọn. So let everybody be. Let them do their own and you do your own. But when they soft pedal, it will be easy. Okay, ẹ wo nǹkan tí ọmọ Yomi yẹn tó lọ ṣe tí ò béèrè owó lọ́wọ́ anybody. Kéèyàn kan dẹ̀ jókòó, kéèyàn kan dẹ̀ jókòó, kó dẹ̀ máa condemn nǹkan tó ṣe, tó dẹ̀ fi picture ẹ̀, ọkùnrin yẹn ṣe sùn.
Ẹnìyẹn dẹ̀ náà ń wá jọ irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá náà ń wá justice.
Èèyàn náà ló wá justice.
Ó yé mi.
Wọ́n dẹ̀ láti máa pèrè pé ṣé bàbá ránṣẹ́ ni, ta ló rán níṣẹ́, òun ló fẹ́ ṣe. In fact, téèyàn ò bá tiẹ̀ wo tẹ́nìtì, kéèyàn sì wá wò pé bọ̀bọ́ ìdẹ́ ìtra yóò tiẹ̀ kàn ní lọ́wọ́ ni o. Ó dẹ̀ pé ó dẹ̀ wọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn, irú àwọn tó ti ṣe ẹlẹ́ ṣe mistake àbí wọ́n ṣe, of course movement gba àwọn èèyàn ṣe. Nǹkan tí mo expect ni pé káwọn tó jẹ́ gbàgbà kí wọ́n pè wọ́n bóyá ẹ jókòó, nǹkan tẹ́ ṣe ń gbà ẹ́ lélẹ̀ àti jà ààrẹ má jà kò sí. Àmọ́ Yomi tó bá cooperate kó lè Yomi direction tá a fẹ́ lè ní, ò lè gbúdọ̀ yẹkẹrẹ, ò gbúdọ̀ yà lọ́wọ́ ilé ìta tó wá yà ikú pa ẹ́ kíní kan, gbogbo yẹn sì ṣiṣẹ́, á sì ṣiṣẹ́. It's not by ká máa wá social media every day, ká máa ṣe indoor meeting òun ni justice. No, nǹkan tó ń ṣe ká pariwo, everybody pariwo síta, kán ṣe rally òun ni. So Expander, you have a good point, it's very valid, and ẹ jẹ́ n sọ fún yín o, tí everybody ò bá tẹ́nu ò bá kò tọ̀ gbogbo justice wa yìí, Ọlọ́run ó dọwọ́ Ọlọ́run. Ẹni torí láàrin wọn gan sìn pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ látàrọ̀ bọ̀dà yẹn máa wò láàrin wọn gan, Ọlọ́run lè gbàgbé, Ọlọ́run tó tò ní. Torí láàrin wọn yẹn láti bí last week tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, àti máa ráwọn tó máa jẹ́ moles láàrin wọn náà tí wọ́n tọkàn wọn á ti máa ṣe pé òkè, ẹ jẹ́ ká rọra wà láàrin in between, tó jẹ́ pé wọ́n á dẹ̀ máa link fáwọn anti-justice. Táwọn kan fúnra wọn gan, Ọlọ́run tó easy láàrin wọn tí mo dẹ̀ pray pé kọ́lọ́ ẹlẹ́jà àtàwọn critical thinkers àti side bíbáyìí àti everybody, kọ́lọ́ ń jẹ́ kárí justice yẹn gbà. Okay, Bukky sọ lánàá, which is a good point. Bukky ní ká lọ bẹ pé káwọn èèyàn kọ́ lọ bẹ VDM ní pé kí VDM ràn wá lọ́wọ́ kó ṣe. Yes, it's good, but will VDM be willing to do it? Because VDM rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé yóò fi pé VDM ó wá vindicate Naira Marley ni? Wọ́n ní VDM ń dúró de kí Ìyábọ̀ dé, kí Ìyábọ̀ dé. Ọdún wo la mọ̀ pé Ìyábọ̀ fẹ́ dé? Ṣé Ìyábọ̀ tó ti tẹ̀ pa? Bí Ìyábọ̀ ṣe wà yẹn, ṣe mọ̀ pé ó ń ṣiṣẹ́ láńdánì. Ìyábọ̀ máa wọ Nàìjíríà, kò sí nǹkan tó máa ṣe. Ọ̀dà láti ẹ̀ lọ́kọ́ sílẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ lọ́ndánì tí wọ́n ń bẹ̀bẹ̀ lọ́ndánì tí kò sí wà yẹn. Wọ́n press button lọ́ndánì tí kò ṣe wà ní Canada yẹn. Ó mọ̀ nǹkan tó ń ṣe, ó ń buy time ni.
All right.
Wọ́n ní Naira Marley sọ pé ó máa ṣẹ̀wọ̀n. Lóòótọ́ Naira Marley sọ pé ó lè ṣẹ̀wọ̀n, àmọ́ bó ṣe wà yìí, wọ́n máa yanjú ẹ̀gbẹ̀yìn ni. Àwa ni káwọn mọ̀ nǹkan táwọn ń ṣe. Káwọn ní critical thinker, bàbá, tẹ bá ń gbọ́ nǹkan tó ní kẹ́ ẹ sign, ẹ lọ sign ni. Nǹkan táwọn èèyàn àti Yọ̀mí tí wọ́n ń pariwo fún yín láti jọ́ ìní yẹn, ẹ sún gbogbo àwọn tó wà nílé, wọ́n ti bá yín sùn, ẹ lọ sign ìwé kẹ́ jẹ́ everybody move forward. Ẹ má bínú gbogbo lé, ẹ máa bẹ́ sòfò.
Ẹ ṣé gan ma, thank you. So, ṣé tí ó yẹ expander? You got it. Andy, Andy, oya.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ gbogbo ilé.
Andy ọ̀rẹ́ mi, Ọ̀rẹ́ mi àtàtà.
Yeah. We are still there. We are still hanging on there.
I know.
Well, ṣe rí online, olúkálùkù ló ní opinion ẹ̀ lórí justice for Mohbad. Ṣe understand? But kinní kan máa ń wà tó máa ń bother me close to 2 years now.
Tí àwọn èèyàn bá ń sọ pé gbogbo wa àjọ ń wá justice ni, no, gbogbo wa ò jọ wá justice. Tí ẹ bá wo àwa tí a wà lórí platform yìí, especially àwa tá a wà lókè, our justice is for Mohbad only. Tí ẹ bá wo àwọn tí expander sọ pé bóyá wọ́n ṣubú, bóyá ká juwọ́ sílẹ̀ fún wọn, their justice is for Joseph Aloba. For you to know that the justice that we are looking for is totally different to one another. Ìtorí ẹ̀, working together, it will be difficult, very very difficult, because àwa tá wà lókè nsìn, our justice is for Mohbad. Àwọn rèé, their justice is for Baba Mohbad. You come for Baba Mohbad, we come for you. Ẹ kọ́kọ́ dìyẹ mú. Secondly, ṣé justice tí àwa public gangan wá tá à ń ṣiṣẹ́ fún Mohbad, ṣé justice yẹn ni bàbá Mohbad ń wá?
No.
The answer is no. That is why Yomi and Joseph Aloba and the rest will never work with Joseph Aloba.
Andy, that is why That is why ni bàbá Mohbad ò fẹ́ gbọ́wọ́ kúrò, because ó yẹ kí bàbá Mohbad wà lẹ́yìn, kí àwa public wà wájú, ká ń bàbá Mohbad máa tẹ̀lé wa lẹ́yìn ni. So ìtorí ẹ̀ ni bàbá Mohbad ò fi fẹ́ fi bẹ̀yẹn lẹ̀.
Kò ń ṣe justice. No. Ìtorí ẹ̀ tí ẹ bá ń sọ pé ẹ Yomi, ẹ kinní kan kinní kan, kó bá bàbá Mohbad ṣiṣẹ́, bàbá Mohbad kó bá bàbá Mohbad ṣiṣẹ́, kí wọ́n gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ wá látẹ̀yìn, ẹ̀ ń tanra yín ni.
Kò lè ṣẹlẹ̀ láéláé.
Kò lè ṣẹlẹ̀ láyé. Ìtorí ẹ̀ ṣe rí justice tẹ́ ẹ̀ ń sọ yìí is dead on arrival.
I said it, èmi gan ti sọ bẹ́ẹ̀.
Dead on arrival.
Dead ni.
Ṣe rí, wọ́n gba Sanshitu, ó lọ sí coroner inquest. Àwọn tí wọ́n mú nǹkan kan jáde ní ikú tó pa Mohbad, ṣáà ló fẹ́ lọ mú DNA jáde? Ẹ̀ ń tanra yín ni. You are wasting your time. That is the honest truth. It's a waste of time. Yomi nìyẹn, ọjọ́ 3 ló fi sùn sójú títì l'Àbújá àtàwọn èèyàn ẹ̀. Kí ni àwọn critical thinker dọ̀mí? Kí ni wọ́n ń sọ? Wọ́n níta ló ránṣẹ́? Ṣé Joseph Aloba tiẹ̀ fún ní phone call alone? Ṣé understand?
Ẹ wá ní kan ṣe papọ̀, ẹ wá náà máa ṣe papọ̀.
Ẹ̀yin ní kàn ṣe papọ̀, ẹ̀ ń tanra yín ni, ẹ̀ ń tanra ni. Ṣé ẹ rí nǹkan tí Bukky Jesse sọ? Ẹ kàn máa ń ṣe rí nínú ọ̀rọ̀ wèrè, ẹ má kó gbogbo ẹ̀ dànù. Nínú ọ̀rọ̀ Bukky Jesse, ọ̀rọ̀ wà nú ẹ̀ o, ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ Bukky Jesse. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni Bukky Jesse ti sọ fún yín yẹn. Ẹni tó bá ẹ ní láti ní vision, just have the foresight. Tẹ bá ti ní foresight, ṣe understand, you will be able to know what is going to happen on this justice for Mohbad. This justice go nowhere. Ẹ má yẹ ká tán ra wa.
Dead on arrival.
Dead on arrival. Ṣẹ́rí, tí ẹ bá wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, ẹ wo ṣebí wọn àwọn èèyàn jáde, wọ́n sọ bí Gùrẹ́sì ṣe dé, bó ṣe wọnú justice for Mohbad, bó ṣe dọ́dọ̀ Àlọ́ba, and people are still believing Gùrẹ́sì that is a justice seeker. Ṣé Gùrẹ́sì tó jáde lọ́jọ́ kìíní àná tó yẹ pé gbogbo nǹkan tí bàbá Mohbad bá ti ṣe gan lòun máa support? What are we talking about? There's many antecedents of these people for you to know they are not really seeking justice for Mohbad. Wùnmí tó sọ lọ́jọ́ kìíní àná pé tóun bá sọ̀rọ̀, wọ́n máa sọ kò pa lágbájá kìíní kan kìíní. There's a lot of things that we can deduce from that statement of Wùnmí. Ṣé one thing tí mo fẹ́ kẹ́ understand ni pé Ṣítù bó ṣe wá o, bó ṣe wá o, ẹnìkan ló mú wá o, ẹnìkan ló ṣe kíní kankan, ẹ gbàgbé bó ṣe wá. Ṣẹ́rí, when a lawyer sits down his client, his client need to tell him what happened. Even sef tí client yẹn bá parọ́ fún un, as a lawyer, ó máa lè deduce pé client òun irọ́ ló ń pa. Ṣẹ́yìn ò mọ̀ pé ó máa ti sọ fún pé, ah, nǹkan tó ní ká fà yìí o, tó bá ní ká fà á, bó ṣe ń lọ leléyìí o. Mo dẹ̀ sọ ní last year and this year, early this year, nígbà tí mo dé látẹ̀kọ́, I went to Ìkẹjà Police Command. Wọ́n sọ pé tí justice bá máa wáyé, gbogbo wọn ló máa go down for it, gbogbo ẹbí Mohbad, including Wunmi. A true justice. Tẹ́ bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní online, Tẹ bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní online, tẹ bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, ṣégbà tí àdúrà tó tí ó indict Somo ni? Ṣé àdúrà ò sí níbẹ̀ gbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí Mohbad ni? Ṣé ìyá Mohbad ò fọ aṣọ ẹ̀jẹ̀ ni? Ṣé bàbá Mohbad ò gbé Mohbad lọ sin ni? For you to know pé one way or the other, they are all conspired together. Wọ́n lè má pa Mohbad, but nítorí pé they block the justice for Mohbad, àwọn kan ti jẹ nínú ìyà yẹn. It's a conspiracy. Wọ́n á jẹ ìtorí ẹ̀. Are they ready to go down? They are not. Ìtorí ẹ̀ tàbá kan wá kìnìkan kìnìkan ṣẹ́rí kí Yomi kó ní 1,000 evidence lọ́wọ́, a Ghana wear. Kí Supreme ní 1 million lọ́wọ́, a Ghana wear, because of the corruption, because the states are covering for them as well. The states are covering for them as well. Ṣẹ́rí gbogbo kíni láti analyse in the last 2 years bó ṣe wà ẹ́, àwọn tó commit atrocity pẹ̀lú state ló yẹ kí wọ́n ṣẹjọ́, ṣe understand? But opposite là ń rí. Ṣé gbogbo ariwo tá à ń pa online táwọn èèyàn ń pa látijọ́ ẹ̀, ṣé kò yẹ kí wọ́n ti round gbogbo wọn up ni? Àtàwọn tó declare Mohbad dead nínú mọ́tò, èwo nu wọn ni wọ́n mú? Tàbáwọn tó wà nílé, èwo nu wọn ni wọ́n mú? Àwọn kan sọ pé ẹ láàárọ̀ ẹ wọ́n ní ìyá ìyá Mohbad.
Hold on, hold on. Big boss, are you there?
Yes.
Oh yeah, Bobby, take care of you. I will right back.
Thank you. Wọ́n ní ìyá Mohbad kò mú Wùnmí sílẹ̀, kò ṣe kinní kan. Wùnmí báwo? Ẹ jẹ́ kán kọ́kọ́ mú àdúrà tó jẹ́ àbúrò Mohbad gangan, ẹ̀jí ẹ̀ gangan, kẹwàá mọ̀ bíá wọn ò ní mú Wùnmí sílẹ̀ nígbà tí àdúrà bá rojọ́ mọ́ Wùnmí lẹ́sẹ̀, àbí kán kọ́kọ́ mú Dàróṣà, ẹ mọ̀ pé wọ́n máa mú sílẹ̀. Ẹ wo ìgbà tí incident pé ẹnìkan ló kùkù dómi o, ẹnìkan ló kù kìkìnìkan kìnìkan tí Wùnmí fò jáde, ṣe àwọn pé ó ti rope àdúrà? Kí ló dé tí wọ́n pursue case yẹn? Because wọ́n ti rí i pé àdúrà will go down for it and they are not ready. Ṣé rí gbogbo ẹbí Mohbad pátá, gbogbo wọn will all go down with it, àtẹ̀bù àti ẹbí Wùnmí. And for you to know that the authority are fully in support of Wùnmí, ìyà díẹ̀ náà máa fi Wùnmí jẹ àwọn ẹbí Wùnmí, àwọn ló máa padà wá jẹ̀yà ẹbí Mohbad. Ọ̀rọ̀ DNA tí wọ́n fẹ́ ṣe, ẹ má yẹ ká tanra yín o. Kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde o. Àwọn tí wọn ò rí kú tó pa Mohbad, àwọn ló fẹ́ wá lọ ṣe DNA. Kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. I mute. Ẹ ṣeun gan.
All right, thank you, sir. On God.
Yeah, ẹ káàárọ̀ everybody o. Ṣe like everybody that's been saying things since morning has been nailing it at the head of the nail, because Baba Mohbad is not looking for justice for his son, but he's looking for justice for himself and how to acquire and how to get Mohbad's property. That's what he's after, and that is why that way a number of things, a number of steps he's supposed to have taken in the past, he was not ready to take it. And if we go back a little, kí ló ṣe Baba Mohbad gangan tó fi jáde síta? It was because at the point of declaring Mohbad's properties, he felt cheated. Kò jẹ́ kí baba jáde at the initial stage yẹn. It was not because he wanted justice for Mohbad. And now the general public will now make the mistake of making him to be in charge of it. Olórí ẹbí tí wọ́n lẹ́ǹkan yẹn is supposed to be at the back. Àwọn kan ni wọ́n ló yẹ kán ṣáájú ìjà yẹn, because at the initial stage gan, àwọn kan ti wà compromised. And in my own opinion, at this level, the fight can only be conquered through the general public. And that is how do I mean? One, like BS Pana ṣe sọ, we cannot work with a number of people because vision olúkálukú ó yàtọ̀ síra wọn. Nǹkan tí Yomi ń lé ó yàtọ̀ sí nǹkan tí a number of others that are outside for on justice for Mohbad tí wọ́n ń lé. From all what Mr. Yomi is doing, we will see that is after Justice for the death of Mohbad and bringing the people to book so that the society will be safe for all of us. Is that what other justice fighters who are out there, ṣé nǹkan tó ń wá nìyẹn? A number of them are not after that. They are after the fact pé, ah, ọ̀dọ̀ mi ní àti achieve nǹkan báyìí, not ọ̀dọ̀ mi ní Mohbad ti rí justice. That's what they are after, but they are not after the real justice for everybody, but the justice should come through them so that it will be like, ahẹ́n, ká ní kì í ṣe èmi tí mo bá wọn dá sí ni wọn ò ní rójú tu ẹ̀. And that is a wrong way to fight for the justice. And the way I feel this could be done is, one, Baba Mohbad ó sign o, kò sign o, once an NGO come forward with the issue of warrant of arrest on all these people, or a group of NGOs comes together to present ẹ pé, okay, the general public have signed that this is the step they want the government to take, government will no other option than just to go up to abide by what the public, because Mohbad is a citizen of Nigeria and he has right to life. And now it is very clear pé àwọn NGOs yìí now want to fight for his right for life, at least for him to be alive, not for somebody to take his life. So any lawyer tí general public bá wá gbà can now work along with the NGOs that is available and proceed for a court session. And in that process, lawyer gan tó bá fẹ́ gbàbọ̀dé, àwọn NGOs tó wà pẹ̀lú ẹ̀ yẹn will serve as check and balances for him, and all of them will come together on questions that need to be asked when the case gets to court. But ṣé tá bá ṣe mistake bẹ́ẹ̀ pé àwọn kan ń bọ̀ kán wá join wa on this thing, majority of them have started romancing the anti-justice, but they will not appear to you pé àwọn romance wọn pẹ̀lú wọn, because ṣé àwọn tó wà lọ́dọ̀ bàbá Mohbad tí wọ́n rí Gùrẹ́sì tó lọ ń bá King White ṣe meeting tó ń sọ̀rọ̀ ọtí táṣìírí yẹn ṣe tó ń ṣe àwọn mọ̀ pé ẹnìkan mọ̀ sí, ẹnìkan mọ̀ sí, ẹnìkan mọ̀ sí, àbí ẹni tó ń bá King White sọ̀rọ̀ on how to escape one person or the other, ṣáwọn yẹn la fẹ́ sọ pé kán léwájú for the just cause, which is not possible. So in my own opinion, no, I think that's the best way to go I mean, the best way to go about it. And public lawyer tí wọ́n sọ pé wọ́n wá ní ìsinyìí, if it comes from these people who have other opinion, who have other interests on this case, ká mọ̀ pé that lawyer will work for them, not for the interest of the general public, despite the fact pé general public ló máa dáwó tó máa fi sanwó fún, and it will now amount to the same mistake we have, which has happened in the past, tó máa fẹ́ repeat ara rẹ̀. And those are some of the areas I want us to like look into and try to correct and try to like make the right choice so that kò ní wà too late. But I know the justice for Mohbad can still be achieved through this process. Thank you very much.
Thank you, sir. King. No, sorry, First Lady. Sorry, First Lady.
Yeah, ẹ káàárọ̀ gbogbo lé o. A lè kú ọdún o, ọdún òótọ́. Nǹkan tẹ̀mí kàn rí sí ni pé kò ṣe pé wọn ò lè come together, but for now, no. Kò sí kankan táwọn ilé ní brain, wọn ò ní kankan now. Because gbogbo nǹkan tó ń ṣe, nǹkan tá à ń sọ bíbá òun náà ló ń ṣe ń bẹ̀yìn. And why tí ò ṣe work out fún wọn ni pé wọn kọ́ náà ní idea, wọ́n kàn ń jí idea aláìdíà lò ní, because wọn ò mọ ibi tó ń wà, wọn ò mọ ibi tó ń lọ. Their own ṣe bí bíbá láti àná la ṣẹ̀ wá gbọ́ pé wọ́n send owó sí wọn láti lọ sí coroner inquest, because tí ò bá ṣe pé wọ́n ń jẹ wọ́n ń bí inú ẹ̀ ni, èèyàn á jókòó sí Ìbàdàn, á fi Ìbàdàn lé, a máa sáré bọ̀ ní coroner inquest láì ṣe pé òun ló na ọmọ tó kú. Ẹni tọ́mọ ẹ̀ kú gan-an kò ṣe wàhálà tó tó yìí. So the thing is that àwọn people yìí, they are so selfish and wicked. Ìkà ni wọ́n, ìkà. Bàbá náà tó ní ọmọ, Wẹ́rà pé ewúrẹ́ ni bàbá yẹn, wọn ò gbọ́ràn rárá rárá, because ìkọ̀kan òótọ́ ọ̀rọ̀ kan wà táì tí mọ̀. Kí ló fẹ́ wà rántí bàbá nígbà tán ní pé wọ́n okay, tí àwọn people bá ń wá justice lóòótọ́ ni, tí wọ́n bá ń wá justice lóòótọ́, Very Dark Man gbé gbogbo kinní group chat sílẹ̀ tó yẹ pé evidence ni. Kí ló dé tí bàbá gangan fúnra rẹ̀ kó gba lọ́ọ̀yà míì, kó ní kó bọ̀ ń pursue case yẹn, kò rí yẹn ṣe? Gbogbo nǹkan tí bàbá ń wá ni èmi tí mo láti bẹ̀rẹ̀. Andy, tẹ bá ṣì wà níbí báyìí, tẹ bá rántí pé màá ti ń sọ̀rọ̀, ó dẹ̀ ti pẹ́ ta ti sọ̀rọ̀ yẹn ipe inú justice tí wọ́n wà yìí, ìkan tí wọ́n nídìí ń bẹ̀ òun ni property ọmọ yẹn tó máa gbà kúrò lọ́wọ́ òun mi. Any other thing, wọn people yóò lè get ẹ̀, but wọ́n ti wá ń kọjá débi pé wọn ò lè, wọn ò fẹ́ rí kankan gan gbà. Wọ́n ti kọ bàbá yẹn ti ṣe wọ́n ran wọ̀nran débi pé kò ní rí kankan gbà. Selfish interest dẹ̀ ló wà nínú gbogbo kínní. Honestly, ẹ̀mí ọmọ yẹn ò jọ wọ́n lójú. Tẹ́mi ọmọ yẹn bá jọ wọ́n lójú ni, ó yẹ kí bàbá yẹn sọ pé mi ì tiẹ̀ fẹ́ owó mọ́, mi ì fẹ́ kankan mọ́, mo fẹ́ mọ̀ nǹkan tó pa ọmọ mi, kó dẹ̀ dúró sórí ẹsẹ̀ yẹn. But ìgbà tó jẹ́ pé ẹbọra tó dúró tì, ẹbọra tó dúró tì, òun náà ló ń tì káàkiri, òun ló ń ṣe gbogbo ẹ̀. Wọn àwọn gan tán pera wọn wòlíì, wọn ò sínú ẹ̀mí dèpòdépò débi pé wọ́n ti jẹ oríṣiríṣi, wọn ò mọbi tó yẹ kán yí lọ. So ká sọ pé ìyàwó tó sọ pé wọ́n ti lọ sí gbẹ́rẹ́ fún wọn kò parọ́ náà, because gbogbo èyí tí bàbá ṣe yìí tó ṣe ṣe wọ́nranwọ̀nran yìí, mi kò yé mi mọ́. Àní pé kí wọ́n padà wá bá everybody, wọn lè padà wá, kán dá dúró. Àwọn yẹn ò ní ọpọlọ, wọ́n ṣe wà yẹn, wọn ò ní anything, wọ́n ti ń búra wọn, àárín wọn ò dẹ̀ lè tò mọ́. Gbogbo èébú tí wọ́n bú bàdà látijọ́ kìíní àná sí, kí wàá ní ìyàtọ̀ wọn báyìí? Kí ni nǹkan tó ń mú bọ̀? Àṣírí wọn kọ́ ló wá bọ́sítà. Ìyá tó máa bọ́sítà tó máa bẹ̀rẹ̀ sí ní quote Bible, ṣe gbogbo ẹ̀. Ìjọ tèmi náà ti rí tó lọ sí party Ṣítù, mo ti mọ̀ pé ìkọ̀kan ṣẹlẹ̀ ń bíbà yìí, kò right. Báwọn ti yín àti lọ́ọ̀yà ṣe jẹ́ agbéṣẹ́ fún lọ́ọ̀yà, bóun wà ní tiyín láti lọ gba engagement, wedding ọmọ lọ́ọ̀yà ẹ dẹ̀ rí gbogbo ẹ̀, wọ́n coroner jáde kínní. Very Dark Man tún wá bọ́ tán pé ẹjọ́ tí wọ́n dá ní coroner lọ́dún yìí o, October last year náà ti dá. Bàbá yìí náà ò tí ì, wọn ò jí, ọpọlọ wọn ò tí ì ṣí, ọpọlọ wọn ò tí ì jí kán sọ pà tòótọ́ máa ní ìkan báyìí ìṣẹ̀lẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń fà yìí, tẹ́ ń ṣe everything yìí, bí tẹ́ bá wo countenance Shitu láti coroner inquest, lẹ́tí máa mọ̀ ń pé ìkà ni máa yẹn. Countenance lẹ́tí máa fi mọ̀ pé ìkà ni. Wọ́n bá bọ́ta báyìí, kinní kan á káwọ́ gbéra, because he knew what is happening náà, pé kinní kò yẹ kó lọ báyìí, torí pé òun ṣiṣẹ́ fún Ìyábọ̀. So yeah, èmi ò ní sọ̀rọ̀ much because judiciary system Nàìjíríà ti bàjẹ́. Kò sí òfin nínú yìí mọ́, kò sí anything mọ́. I will still come back to government, because tó bá jẹ́ pé Lagos State ṣe the right thing, wọ́n mú wọ́n ṣe the right thing, wọn ò mọ anybody rí lórí case yìí ni, gẹ́gẹ́ bí èrè tó wà nínú law tó ń yà sí court yẹn tó ṣe rí, tí wọ́n faṣọ bò lójú, tó dẹ̀ gbé dàda ní pé anybody lòun lè fi dà yẹn gé. Kò yẹ ká wà níbi tá a wà yìí. Ìjọba ló gbàbọ̀dè fún wa. Tí wọ́n bá gbàbọ̀dè fún wa ni, àwọn people yìí wọn ò ní máa ṣe rádaràda rádaràda níbi tí wọ́n wà, débi pé àwọn kan á bọ́ sa, wọ́n á bú èbú ẹni tó fẹ́ ṣe way forward. Irọ́ ni. Àdúrà tí mo gbà ní pé bí èmi ṣe wà yìí o, orí VDM lèmi ṣì wà o, kí Ìyábọ̀ dé, ká wá wò bóyá a máa lè ṣe case yìí or not, because lẹ́yìn yẹn, èyí tó lè wá láti critical àti bàbá o, nothing, dead on arrival ni. Àwọn eléyìí ò ṣe kó mọ́ra because ọmọ ọmọ lẹ́lẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, wọ́n máa jábọ́, wọ́n máa ṣubú yàmàyàmà sílẹ̀ ńlẹ̀ ni. Ṣé wọn ilé ìlẹ̀ fẹ́ kó mọ́ra àwọn tó ń wọ wèrè wo? Kí náà fẹ́ tẹ bá jókòó, tẹ bá ní pé kẹjọ máa sọ̀rọ̀, ní pé kẹjọ máa sọ̀rọ̀, èébú èpè náà mọ̀, èébú èpè òun náà mọ̀. Ẹbí wọn pé kí gan nìkan tẹ̀ ń jà fún wọn ò mọ̀, arìndìn ni wọ́n. Èébú àtèpè òun nìkan náà mọ̀, kọ́ máa ba ayé èèyàn jẹ́, kọ́ máa defame èèyàn, kọ́ máa character èèyàn kọ́ bàjẹ́. Nǹkan tó mọ̀ nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe yìí sìn, ọmọ wọn ò ní ọpọlọ, wọn ò tiẹ̀ ronú pé nǹkan tó wọn ṣe ó dáa àbí kò dáa. Ẹ̀ ṣé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ìṣó dáa àbí kò dáa? Ṣáwọn wèrè yìí lẹ fẹ́ kó mọ́ra? Kọ́ra dá dúró títí wọn, kí àwọn ọlọ́pọlọ kan dúró. Ẹ lè ẹ́fà rí wèrè kó wá sínú platform yìí, kéèyàn kan á jókòó, kó á ní ẹ̀hún fẹ́ máa ṣépè, kó wá máa ṣèdè, kó wá máa ṣépè fún yàn. Níbo lẹ ti fẹ́ rí bíbà? Àwọn ọlọ́pọlọ ló kóra wọn jọ. So the best thing, we should wait for VDM and Yomi. Yomi should continue his work.
Wọn pé ní jọ̀kanjọ̀kanjọ̀kan wọn á dá lóhùn. And tí Very Dark Man náà bá ti dé àti ìyá ìyá tó lọ lóyìnbó tó lọ tọ́mọ, wọn bá ti gbọ́mọ gọ̀dẹ̀ àkàtúmọ̀ bí ta tún bẹ̀rẹ̀ sí. For now, I'm still expecting from Very Dark Man. Thank you.
Thank you, ma. King, let's have you.
Mo kí gbogbo yín, gbogbo yín, gbogbo ẹ̀yin ará ilé, mo kí yín o. Mo kí comment section as well. Mo kí gbogbo àwọn panelist wa, mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o. Gbogbo nǹkan tí à ń sọ látàárọ̀, kò sí kankan tí kò yé mi níbẹ̀. Gbogbo ẹ̀ ló kúkú yé mi, gbogbo ẹ̀ ni mo dẹ̀ gbọ́. Ṣe rí nǹkan tí Expander sọ, the best ni, ṣùgbọ́n ó ní clause nínú. Nǹkan tí Expander sọ, bó ṣe yẹ kó wà gangan gan nìyẹn, bí ó ṣe yẹ ká live, bó dẹ̀ ṣe yẹ ká fight for cause òun nìyẹn. Ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀, kò dẹ̀ lè wáyé. Lóòótọ́, most of our initiative tẹ́ wẹ́ pé gbogbo nǹkan tá a ti put together níbí, gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ lọ máa gbé ṣe ní ọ̀dọ̀ wọn lọ́hùn, but kò lè work. And then problem, ìdí tí ò fi lè work, màá sọ fún wa. And the problem tó wà ń bẹ̀ ni pé as I speak, kì í tẹ́ bá tí ẹ bá ń lóye, ó dàbí pé brala tí máa ọ̀la náà máa tó gbé yẹn jáde. That's the latest. Ọ̀la nìyẹn máa jáde. Tí ẹ bá ní òye ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, lóòótọ́ a ti mọ̀ wípé ìpínyà ti wá láàrin wọn, but ó deep jù báyẹn lọ o. Now, ṣe rí àwọn lawyer, legal, àwọn legal personnel tí wọ́n fẹ́ gbà yẹn, àwọn lawyers gbogbo wọn tí àwọn sọ pé àwọn fẹ́ gbà, tí wọ́n gbà owó lọ́dọ̀ àwọn fans tí wọ́n donate owó lórí platform wọn. Lóòótọ́, wọ́n sọ pé wọ́n sì ń sọ láàrin ara wọn as at today, this afternoon, pé kì í ṣe pé wọ́n sọ pé kí bàbá kí wọ́n san owó kankan sí kan dáwó àbí kan mówó wá. As at today, ní ọ̀sán yìí, pé wọ́n sọ pé kí wọ́n mówó wá. Àwọn critical thinkers, àwọn critical thinkers, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n mọ gbogbo nǹkan tán, ọgbọ́n àtayé àtọ̀run ó ń bẹ lórí wọn, àwọn ni wọ́n gbé gbogbo ètò yẹn kalẹ̀. So wọ́n ti bá bàbá sọ̀rọ̀, bàbá dẹ̀ ti darí wọ́n, ti nìkan lọ bá SAN. Now SAN, wọ́n fẹ́ gbé ẹjọ́ lọ sí federal court. Then the fed SAN Shittu ò fẹ́ lọ, wọ́n dẹ̀ fẹ́ gbé ẹjọ́ kúrò lẹ́kọ̀ọ́ completely. SAN Shittu, wọn ò fẹ́ lọ, they want to stay in Lagos. Bàbá ló fi òun ní ó fà á tí bàbá fi sọ pé ọ̀dọ̀ ẹ̀yìn SAN Shittu lòún gbé sí, lòún tò sí as at today afternoon. Now there is problem. Problem tó wá wà bẹ́ẹ̀ ni pé mi ò mọ ibi tí a máa sọ wípé case tó fẹ́ fi orí sí, torí pé tá a bá fi lè ti support Yomi, tá a bá ti support 3 second video, ẹ̀rí ẹ̀rú ṣe rí ohun tó wà ní that 3 second video, àdìtú ni o. Ó máa gbé wa débẹ̀. Kì í ṣe DNA nìkan, ẹ fi DNA lẹ̀, because wọ́n ti parí just like Mr. Andy nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan about the DNA, wọ́n ti parí gbogbo nǹkan tó ń fẹ́ ṣe. You can never get a reasonable result lórí DNA. Ẹ forget nípa ẹ̀, torí gbogbo anything tó máa jáde, inconclusive ni. Tí ẹ bá watch bàbá, ẹ̀rí pé ó ti soft pedal lórí ọ̀rọ̀ ní kíní ìdè. Ó ní àlè ló pa ọmọ òun. Ìwọ ò ṣe dúró lórí ẹ̀, ká máa jà lọ lórí àlè ló pọ̀ ọmọ ẹ̀. Ìyẹn one. Ó lóun máa sọ tán bá ti ṣe DNA, òun máa sọ ẹni.
Ó dẹ̀ tún sọ fún wa wípé ìdílé Alọ́ba kẹtàn, and speaking on behalf of Mohbad, wọ́n ní ìdílé Mohbad Alọ́ba entirely, wọ́n ní wọn ò kẹtàn níbẹ̀. Yes, adẹ̀lé láti mú dání pé wọn ò kẹtàn bẹ̀. So bàbá ní láti ṣe rí bàbá ńlá dangerous game ni wọ́n ń play yẹn o. Bàbá Mohbad, bàbá ńlá dangerous game ni wọ́n ń play. Èyí ìyẹn ni wọ́n ń pè ní tẹ́ńtẹ́, èyí jẹ, èyí ò jẹ. That's joker. Joker tí wọ́n dẹ̀ ń play ni wípé ìsídà kí màá yìí ti gba fate ẹ̀, gbogbo eléyìí tó kàn ń ṣe awúrúju ni fún wa. Àwa wá ń jà lódidi going to 2 years, kò dáa o. Now, ìsídà kí màá yìí ti gba fate ẹ̀, ẹ má worry, ẹ ṣe nǹkan kí nǹkan tí n bá ti sọ openly níta lórí internet, ẹ má worry, ó ti gba fate ẹ̀ ní kọ̀rọ̀. Èyí tó wọ̀ òun ló dífá fún lọ́ọ̀yà Fálànà SAN wípé nǹkan tó wà nílẹ̀ ti tó pín. Nígbà tí Mr. Andy ń sọ lẹ́ẹ̀kan pé ẹ lè rí any good news lórí DNA, ẹ ṣe fi pé máa yóò mọ ohun tó ń sọ ni. Sorry about that. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé as at this afternoon, wọ́n ní kí bàbá àyàfi kó yá lọ sign that letter agreement tí wọ́n fẹ́ fi gba àwọn lawyers nìyẹn láti máa fa. Ìyẹn ni pé ló dífá fún pé àṣé Mohbad ò tiẹ̀ ní lọ́ọ̀yà lára. The lawyer, the son is for baba. So nǹkan tá a ti ń jà lórí platform yìí tipẹ́tipẹ́, àwọn fẹ́ lọ máa implement ẹ̀ lọ́hùn. Òun ni bàbá yarí sí, kò fẹ́ sign ẹ̀. Wọ́n dẹ̀ ní lọ kà á, tó bá rẹ́ lòmíì ládùúgbò anywhere kàn kà á, kàn ká àwọn nǹkan tó wà ń bẹ̀, ṣó wà favourable tàbí kò wà favourable, àbá advice ni kó kà á, kó everything. Bàbá ò fara mọ́. Ìyẹn ló dífá fún pé bàbá gan ò fara mọ́ wípé kí wọ́n sue ọmọ túbẹ̀ bó ṣe yẹ kí case lọ. Irú àdúrà yẹn, ó yẹ kí wọ́n sue ẹ̀ ni. Èmi ò mọ̀. The last time mo ti send ẹ̀ fún láti the last time research mi sọ fún mi wípé àṣé Blessing ó máa wá sórí àwọn platform ń gbógun nǹkan tá à ń ṣe ló ń rí àṣọ sọ̀rọ̀, àṣọ tiẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀ a little bit lettered. Mi mọ̀ pé Blessing ó tiẹ̀ gùdùn ọ̀rọ̀ adá ṣákáṣáká lẹ́nu Blessing. Ó ní nítorí pé ọkàn sọ pé kóun má sọ̀rọ̀. Mi mọ̀ brother tí ó wà lọ́wọ́ yín now, you get it. Gbàtẹ́ lọ, ẹ ti recover it, you get it, ó wà lọ́dọ̀ yín. Mi mọ̀ pé Blessing ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ dáadáa bẹ́yẹn. You can speak like that, Blessing. Ìwọ wá da gbogbo àwọn ajá sí public, káwa máa wá sọ wá di ẹranko, káwa máa sọ. Ó rí pé orí ẹ àti family orí gbogbo yín dàrú já. Yes, after all, Alọ́ba tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn mélòó àìmọye worldwide, gbogbo wa tí wọ́n ń ṣẹgbẹ́ bàbá ẹ̀ tó já lọ́ba gangan tó jẹ́ Joseph. It's unfair. Blessing ó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣákáṣáká. The voice note is there. Ó dẹ̀ ṣàdúró ọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn. Ó wá ń sọ fún kinní kó má record ẹ. The lady say òun ò ní record ẹ. Ó dẹ̀ record ẹ. Gbogbo recording ló dẹ̀ wá ń ta. So Blessing, you can talk, kó wá keep silent. Ọmọ àlè ni ẹ. So therefore, ó yẹ kí wọ́n gbé Blessing because you witness a lot. Ó yẹ kí wọ́n gbé àdúrà ẹ̀mọ̀ràn tiẹ̀ nìyẹn náà. Ó yẹ kí wọ́n gbé. So gbogbo àwọn nǹkan yìí ní bàbá òfin lè sign, torí tó ń bá sign, wọ́n máa gbé gbogbo wọn ni. The lawyers, wọ́n máa gbé wọn. Wọ́n ní kán gbé gbogbo àwọn tó wà nílé, kán sùn wọn. Òun ní bàbá òfin fọwọ́ sí ìwé, fi ò fọwọ́ sí ìwé láti háyà àwọn legal personnel yẹn. Ṣe rí pé wàhálà wà máa yẹ oníkọ̀rọ̀ inú ẹ̀ ò mọ́ Alọ́ba Joseph. Tínú ẹ̀ bá mọ́ ni, àwọn èèyàn ti ń padà lẹ́yìn ẹ̀, àwọn èèyàn ti ń padà lẹ́yìn ẹ̀. Tínú ẹ̀ bá mọ́ ni, ó yẹ kó o ṣe what is right. Ẹ wo gbogbo wa níbí, a bẹ̀rẹ̀ sí ní forí gbá orí every day, every night. Gbogbo àgbáyé wọn ò sùn.
Nítorí Alọ́ba family. Ẹ tiẹ̀ wá jẹ́ ká wá, ẹ jẹ́ ká wá tún ta tún tún sà. Bra Mr Yomi tó lọ ń sun ẹ̀gbẹ́ títì yẹn fọ́dún di ọjọ́ 3, ẹ gbọ́, ṣé tí wọ́n bá tiẹ̀ wá ń pín ogún, ṣọ́ máa pín fún Bra Lati gan bẹ̀ ni, àbí Mr Yomi, àbí Expander? Ṣé Mr Andy náà máa pè ń lọ́nà pé wá gba one plot of kìnìún kan tó jẹ́ ilé Lẹ́kì àbí nǹkan tó jẹ́ ti Mohbad? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àbí keyboard náà máa sọ wípé ká Mohbad lélẹ̀ nínú ogún Mohbad pé ká wá gbà? A kàn wá ń ṣe wàhálà ṣá. Ẹ rí pé àwọn people yóò wúlò, ẹ rí pé bí burúkú ni wọ́n, ẹ rí pé you guys, you are very very stupid. Ẹbí Alọ́ba, ẹ rí wọn pé kò sẹ́nikẹ́ni tó dáhùn ní gbogbo the whole Èkìtì, wọn sọ̀rọ̀ mọ́. Very stupid family. Anyway, mi ò rí wọn blame. Ó ní wọ́n sọ as at this afternoon record yẹn, I think Mr Lati ọ̀la ni Bra Lati la máa ṣẹ̀ṣẹ̀ treat yẹn lọ́tọ̀, kẹ́ wá wo ohun tó ń lọ. I think that is why tó mi ì fẹ́ fi gbogbo ẹ̀jẹ̀ mi ṣe wàhálà lórí Alọ́ba family. Ó kàn jẹ́ pé as a public, àwa fẹ́ nǹkan tó dáa nítorí àwọn youth wa kó má ṣẹlẹ̀ mọ́. Ẹ rí, that is why àwọn ni ò jẹ́ kí police ó ṣe nǹkan tó dáa. Kid boss, it's true, àwọn ni wọn ò jẹ́ kí ọdún àwọn police ní lọ́wọ́. Case dẹ̀ fẹ́ ojú gan-an lẹ́kọ̀ọ́ yẹn gidigidi gan. Wọ́n náà fẹ́ gbé e kúrò with the lawyer, wọ́n fẹ́ gbé e kúrò federal court, but wọn ò gbà. Inner circle bọ́n ò gbà, bàbá ò gbà, this man san ò gbà. That is the latest as of this afternoon. Ẹ wo, mo sọ díẹ̀, mo mẹ́nu mi dákẹ́jàre.
All right, sir. Thank you. Big boss me. Mommy Boshere, let's have you.
Ẹ ṣé o, mo kí everybody. Ah, ẹ kú ètò, ẹ kú iwájú olórí ẹbí, mo kí yín sà.
Ẹ mà.
Ẹ kú ìsinmi àná, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Wọ́n ní.
Everybody, adẹ̀kú àìsàn, a kú etí ìgbọ́. Nǹkan tẹ̀mí fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ wa náà láti sọ, and bí àwọn èèyàn ṣe sọ, olúkálùkù ló ní right sí opinion ẹ̀, and gbogbo ohun tá à ń sọ, kò sí ọgbọ́n kan àbí méjì tí a kì í rí mú lò ní everyday.
Hallelujah látàrọ.
Kò dẹ̀ sí lójú tèmi ṣe mọ̀, kò sí àtúnwí asán mọ́ níbi tí nǹkan gbé dé yìí. Ó ti wá fi hàn án sìn pé bàbá Mohbad, directly or indirectly, àwọn gan-an náà jẹ́ pé roadblock sí justice nsìn, at least from àwọn tó jẹ́ pé wọ́n wà ní inner caucus wọn. If Bukky Jesse can come out and be revealing all of this, even though gbogbo ẹ̀ làwa náà ti rí láti mọ̀, but that is she is now corroborating what we have known and what we have been saying. For me, gbogbo ohun tó sọ kò jọ mí lójú. Ìjọnilójú tó kàn wá ń bẹ̀ ni wípé ẹni tí èèyàn wọn ní ẹni tí wọ́n gbójú ogun lé kò jẹni àgbà, ẹni àbáfẹ̀yìntì, ẹ̀gún ló fi sọ́wọ́ àbóhùn ló jẹ́ aláròkìnní ẹ̀dá ni pé ẹ wo gbogbo revelation tó ń sọ pé even the SAN, I am appalled, even the SAN. Olórí ẹbí, ṣe rí nǹkan tẹ̀mí máa sọ ni pé, and I have been saying it for quite some time, pé láti day one, ṣebí tí àwọn tó jẹ́ pé anti-justice àbí gbogbo revelation ti VDM lárí, àwọn tí wọ́n ní wọ́n tán láwọn ń jà fún justice, tán dẹ̀ wá ń bú àwọn tó jẹ́ pé wọ́n dúró fún true justice, àwọn gangan ní issue justice yìí, because I can now see wípé láti day one náà ti stage manage gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Reason being that lọ gbé chat jáde, will baba be waiting pé káwọn máa spend owó in futility? Will baba be waiting and saying pé lọ́ọ̀yà táwọn gbà fúnra ara àwọn pé kó wá fight justice fún case táwọn present fún, ó ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tó yẹ kán summon, wọn ò summon wọn?
Ẹ bá pa
Will that be possible? But because torí pé a ti sọ wípé téèyàn ò bá ṣiṣẹ́ fún kò lè pẹ́ lọ́wọ́ ọ̀yàn.
Blessing ló pè àwọn pé wọ́n pa Mohbad káwọn kására. And you know all this, you are not saying anything. Ẹ wá ń da gbogbo aráàlú just because people show interest in this case, people are passionate. Gbogbo nǹkan tẹ wá allege Yomi Fabiyi fún, ọ̀dọ̀ yín gangan ló wá wà. She stated it yesterday that wọ́n mismanage owó, wọn ò lè entrust owó sí kíá bàbá mọ́. She said it. Kí ni ẹ̀ṣẹ̀ Yomi Fabiyi? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn true justice seeker that you conspired and you are obstructing justice just because you are looking for self-recognition? Nítorí pé tí information ò bá ti wá látọ̀dọ̀ yín, tẹ́lòmíì bá gbé jáde, kò wà relevant. And this is the same Bukky Jesse that attested that Adura ló send messages sí Yomi Fabiyi. She said it on her platform before kí VDM tó jáde. Ìwọ náà dẹ̀ tún sọ pé nìkan reach out to see ẹ, you reach out to Baba Mohbad, he did not take any action as at that time. Olórí ẹbí mi máa rò pé VDM tí gbé chat jáde. Ẹni tí èèyàn pè ní SAN, you are listening to all these evidences, exhibit here and there. Ẹ̀ ń sọ pé orí social media ni, ẹni wọn ò lè dájọ́ lórí social media. So gbogbo àwọn nǹkan tá a ti ń gbọ́ yìí, àwọn wo ló ń sọ fún? Ṣáwọn ìjọba tó fail láti ṣiṣẹ́ ọwọ́ wọn, ṣáwọn náà fún àwọn náà fún wa ní revelation yìí? And like everybody has said, olórí ẹbí, kò èmi ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ìjọba wa, they are playing upon the masses' intelligence. Wọ́n dẹ̀ ti rí wípé nǹkan táwọn lè fi di àwọn èèyàn mọ́lẹ̀ ni pé because the bad structural system ta ní, nítorí tó bá yẹ pé the rule of law bó ṣe wà nínú constitution náà ṣe ń execute ẹ̀ ni, náà ṣe ń enforce ẹ̀ ni, we will not be where we are. But wọ́n ti fi impoverish gbogbo pé àìróúnjẹjẹ, wàhálà, ìdààmú tó wà ní Nàìjíríà, wọ́n ti fi cloud judgement àwọn èèyàn pé àwọn ọmọ ibi táwọn lè cage àwọn aráàlú sí. And it's because lẹ́yìn àwọn tó ń jẹ́ military, the public cannot bear ammunition by right. Ẹni tó bá ti of age from 18, we can bear ammunition, and that is why tó fi ń coerce everybody wípé kò síbi tá à ń lọ. It is glaring that the power that be, wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí. No one can tell me pé wọn ò mọ̀ nípa ẹ̀, because àwọn náà lọ exhume Mohbad jáde. Tán bá mọ̀ wípé nǹkan tó máa ibi tó máa jáde sí ni, wọn bá ti fọmọ yẹn sílẹ̀ ibi tó wà, àwọn àbá ti rest case wa. So àtijọba àti àwọn family Mohbad, kí náà fi yàtọ̀ síra wọn? Tí àwọn tó ní ẹbí tó bá ń sọ wípé àwọn ò lè ṣòótọ́ ọ̀rọ̀, ṣèjọba wo ò lè ṣòótọ́ ọ̀rọ̀ ni? Ẹ má gbàgbé pé gbogbo àwọn leaders wa, they swear, they wọ́n take a oath ní ọ́fíìsì gbogbo wọn mú dání. Ṣé wọ́n á respect oath yẹn ni? Wọ́n gbé Bible dání, wọ́n gbé whatever dání, tán fi sọ pé iṣẹ́ táwọn fẹ́ ṣe yìí, àwọn máa ṣe diligently ni, without fear or favour. Ẹ jọ, ṣé wọ́n abide by it? Olórí ẹbí, ṣẹ́rí bottom line nǹkan tẹ̀mí, because ṣẹ́rí the truth tí question tó yẹ ká bira wa ni wípé whatever ta fẹ́ ṣe, a ti ṣàlọ̀ ṣàlọ̀ pé ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ni. Let's come together, but that time has passed. Olórí ẹbí, let's be candid with ourselves. If among themselves, within themselves, there is breakdown and they cannot salvage it, gbogbo pé wàhálà, pride, hypocrisy, hide and seek game, influence of money, òun ló gbé wa débi tá a dé yìí. Kò sí àní-àní, olórí ẹbí, tá a bá sọ̀rọ̀ di ọ̀túnla mẹ́ta, Baba Mohbad, from what I'm seeing and from what I've heard publicly from him, that nǹkan tí Sànú ṣe táwọn lọ́rùn, we cannot change him. Wọ́n ti game wọn and orí ibi tán wà náà wà yẹn. The only option that we have is for us to come out and protest.
Break the Silence àtàwọn ìyá olóríire àti gbogbo àwa tá a dúró, tá àti ẹ̀ lọ, tá à ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ and everything that we have, ó ti fi hàn wípé ìlú tá a ti bára wa, they are not ready to do anything for the masses. They make flimsy excuses and filthy promises. Nǹkan tá a kàn lè ṣe ni pé at this point, Ọlọ́run ló lè gba justice fún wa. But before anything, pé tí wọn bá tiẹ̀ fún wa, that mark tá a ti fi sílẹ̀ kò lè parẹ́. Come this week, 11 and 12, whatever we want to do, let's call the government out. Let's call them out. Let's protest. Àwa tá a lè see on ground, that is the only. Ṣẹ́rí gbogbo èyí tá à ń sọ pé yẹn pé kọ́ lọ papọ̀ yẹn, it will take us to nowhere, because àwọn gan sọ pé àwọn táwọn ti bá jà, àwọn ò lè padà lọ bá wọn. Why are we fighting each other lórí ọmọ tí ì ń ṣe pé bóyá pé a mọ̀ personally, tí ì ń ṣe pé a bá tán, but a bá tán torí pé ẹ̀jẹ̀ omi ara Mohbad, ẹ̀jẹ̀ tó ń rọ̀rùn lára ẹ̀ lọ́lọ́run fi ṣẹ̀dá àwa náà. Àwọn ọmọ làwa náà bí kalẹ̀, ọmọ ọmọ, àwọn generation unborn. Even bí tí Nàìjíríà dá délé nìyí, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, àwọn kan náà tẹ̀lé yẹn dònà. Kí ni story àwọn tó ń bàjẹ́ lé ní ìtàn bá tí tílẹ̀ bá mọ́ bá wọn, kí náà fẹ́ lọ jíyìn fọlọ́run? Kò dẹ̀ sọ kò sí Ọlọ́run kankan níbì kan. We are the emblem of God. If à ń sọ pé à ń jà fún justice, lára àwọn tó ń jà fún justice, ẹ̀ ń lọ bá lọ́ọ̀yà celebrate nǹkan. À ń sọ pé kí gbogbo wa la máa lọ́mọ tó máa ṣoríire. Ẹ̀ ń lọ sí party, you are appearing at the sans. That's conflict of interest, and that alone is a conspiracy. You are fighting a case with the lawyer tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń jà. Àwọn tó jẹ́ other party gan can use it against you, even though the same SAN ló ń jà, ló ti jà fún other party tó jẹ́ anti-justice. This same SAN lẹ gbé wá lẹni kó wá máa fight. This same SAN ló jáde, wọ́n ní thesis ní magistrate kọ recommendation, and before that recommendation, ẹ̀yin lẹ gbé driver àti doctor wá. Ẹgbọ́n kan tí doctor sọ, you did not go there. Èèyàn mẹ́ta wọlé, èèyàn mẹ́ta jáde. You did not go there. The CCTV, you did not go there. We heard Bukky Jesse saying that the forensic wọ́n cover ẹ̀. Olórí ẹbí, kì í ṣe pé tẹnu àbí tètè bọ̀lẹ̀. I contacted them ní Apple as well. I gave everything. I gave them story. The same thing tí Bukky ń sọ tó ń rò pé bóyá pé ẹnìkan tó wà bẹ́ẹ̀ ó ṣe pé kínní. So many people did it. So many. The thing tí response don give ni pé you have to go through the legal means to give authorization. And SAN is listening, they cover it. Ẹ fail láti gbé gbogbo àwọn tó wà ní ilé jáde. Àwọn tẹ́ ẹ gbé jáde, ṣé bọ́n ṣe ń give, bọ́n ṣe wá ń give evidence nìyẹn? Ṣé bọ́n ṣe ń interrogate wọn nìyẹn? That you are seeing hole nínú gbogbo evidences tí àwọn witnesses tẹ́ pè wá, you see hole in it. Ẹ dẹ̀ lè pursue ẹ̀ further wípé no, in the same house, kí ló dé tí story eléyìí láì yàtọ̀ tẹ́lẹ̀ yàtọ̀? Olórí ẹbí, the person tó tún sọ pé òun wà ń bẹ̀ just this, early this week or so or last week, bọ̀bọ́ yẹn sọ pé òun reach out sí bàbá Mohbad, reach out sóun, ó gbójú ẹ̀ jáde pé ó ṣojú òun what happened. Where are we going? Ṣé gbogbo story ìkànnì SAN wà aware ni? Gbogbo àwọn lawyers tán ti lé lọ, ṣé gbogbo ẹ̀kọ́ náà wà aware ni? Where are we going? Ìjọ wo la fẹ́ sinmi ogun? When are we going to say the truth and let the devil be ashamed? When? Àwa jáde, a máa bújọba. Èyí táwa ara gan ń ṣe ó ju èyí tíjọba ń ṣe lọ. Let's be frank with ourselves. Let's be frank with ourselves. Ó ní ká fi nǹkan kékeré dán òun wò, bóyá òun ò ní ṣí fèrèsé ọ. Èyí tí a ní a fẹ́ fi dán Ọlọ́run wò, how are we being faithful to God? Bible sọ pé ìgbàgbé láìsíṣẹ́ òkú ni. A lè máa oníkìdẹ́ ń ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ló máa wọ̀jọba ọ̀run. So with all our faith, with everything, ńbo ló gbé wa dé? Nowhere.
Because what we are doing is just on the surface. There is too much hypocrisy. There is too much aggrandizement. Àfẹ̀mí àfẹ̀mí. Níbo ló ti hand wálé ni? Olórí ẹbí, ẹ mọ̀, more than one year wọ́n ti advocate pé ká gba public lawyer, even radical lawyer. Wọ́n bò bá àdé ni. It took us to nowhere. I heard when people were debating nígbà tí wọ́n sọ pé ṣé ó, and even the public lawyer tó ń sọ, there was a debate on it and people supported it, but at the end of the day nǹkan, last year it was debated, this year it was debated, it was nowhere because someone handiwork wọn and àwọn tó ń ṣe wọn ò sọ pé ó sú àwọn láti ṣe wọn. Àwọn kan tó tiẹ̀ ti ṣe tó ń sọ pé ó sú wọn, àwọn kan tún dìde pé we have to keep fighting because Mohbad ò jẹ́ kí everybody, olúkálùkù kò rest. Mohbad ti wà ní, ó ti wà ń bòde wá sinmi, kò lápá kò lẹ́sẹ̀, and that's why we are fighting pé legacy ọmọ yẹn kò gbúdọ̀ parun, irú ò gbúdọ̀ ṣẹlẹ̀ sẹ́nì kankan, àtàgbà tọmọdé, ká má kúkú oró, kí gbogbo òbí kán jẹun, kán jẹun, kán jẹun ọmọ tán sọ́fà fún. But kí làwa rí? Àwọn tán bí ọmọ, what have they done? Ìyá Mohbad, we have all the statement tó ti give. Àdúrà, we have all the rubbish that he has spoken out. Ẹni tó pe rẹ̀ husband of my youth, níbi tí àwọn ọ̀rọ̀ ẹ̀ tó ti ń tà sí ara wọn. Dàrósà jáde, òun àti DJ Bami, wọ́n lọ rògùn, wọ́n ti jáde, wọ́n ti lọ rògùn kí nọ́ọ̀sì tó dé. And yet you are saying the nurse must go down. You allege that the nurse is ó láti go down fún negligence, òun ló pa ọmọ yìí. When Mohbad died, kí ló tẹ̀ pariwo nurse lẹ́sẹ̀kẹsẹ̀? Kí ló tẹ̀ gbé jáde bí ẹni tó fún lábẹ́rẹ́ nì tẹ́mi fi jábọ̀ lára ẹ̀, ó tó fi ń converse? You have put out so many story and you want us to believe. Àpònú now. Àwọn government wa not fail wa. They failed us woefully. If they cannot handle Mohbad case, petition upon petition, ṣé wọ́n fẹ́ lọ lárí wọn ní Àbújá pé kán kó gbogbo ọ̀rọ̀ yìí síbẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ máa sọ pé wọn ò rí gbó? Ṣé ibi táwọn ọmọ Break the Silence àtàwọn abiyamọ tó ń lọ síbẹ̀, ṣé wọn ò rí wọn ni? Ṣebí kán lè rí wọn náà fi lọ síbẹ̀. Wọ́n dẹ̀ gbójú sẹ́gbẹ̀ẹ́. Àwọn media wa ń kọ́? What have they done? Èyí tó bá ti favour anti-party, tó máa favour ìjọba, ìgbà yẹn lè máa rí wọn náà máa jáde. Where are we going? And these are people tó yẹ pé ó yẹ kán dúró as a bridge between the government and the people. What have they done? Nothing, nothing. Olórí ẹbí, ibi tọ́rọ̀ dé yìí, bá a ṣe máa protest peacefully, maybe Ọlọ́run á touch heart àwọn one of our leaders or two of them. They've been seeing it, kì í ṣe pé wọ́n rí.
Wọ́n rí iná dáadáa.
So where else la tún fẹ́ lọ? Ìgbà tí odindi tán kó ọ̀rọ̀ fún SAN, tí SAN ò wo bẹ̀, tí bàbá Mohbad ní effrontery tó ń sọ pé yẹn nǹkan tí SAN ń ṣe ó tẹ́ àwọn lọ́rùn. Come on, what has this SAN done? Kí ni SAN ṣe tó jẹ́ tuntun?
Ẹ jọ.
Olórí ẹbí, I rest my case. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé sà.
Ẹ ṣé mà. Hold on o. Hello.
Wọ́n ṣe protest mọ́ o. The only way tá fi lè rí justice ni kí wọ́n gba agbára lọ́wọ́ Joseph Aloba. That's the only way. Tí wọn ò bá gbà á lọ sẹ́ni year period. Ẹ ti sọ tipẹ́, Uncle Lati. So that is the only way. Thank you, sir.
Ẹ ṣé.
All right, Ọláolúwa.
Yeah. Hello, Mr. Lati. Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káàsán.
Yeah. And everybody ní lórí panel, lórí everything, ẹ kújọ́ mẹ́ta. Mo wá sórí panel yìí for ó ti ń lọ bí 4 months tí mo ti wá síbí. Mr. Lati, ẹ kúṣẹ́, mo really appreciate yín. Mo really appreciate nǹkan tẹ́ ẹ ṣe ń gbà yẹn, tẹ́ ẹ stop láti máa dáwó. Mo really appreciate nígbà yẹn tẹ́ ní anybody gbọ́dọ̀ dáwó fún anybody mọ́. Mo really appreciate ní time yẹn pé no, ìgbà tá a bá conclude ọ̀rọ̀, ibi tá a bá ń lọ, a máa bẹ̀rẹ̀ sí dáwó. Mo dẹ̀ really ṣe rí number one, bàbá Mohbad kò mọ̀ pé owó táwọn èèyàn dá fún gbà yẹn, ó máa máa jà orí ni.
Ṣẹ́rí ẹni tó dá ₦1, tó hustle ₦1 kàn fi get result tí wọ́n get result, tán bá ná owó yẹn nínàkúnà, á máa jà wọ́n níjà wèrè ni. Àwọn tán jọ náà wọn ní nísìmí torí pé owó public ni torí kan fi get result autopsy àti kìíní tí wọn ò dẹ̀ ná dáadáa, tí wọ́n dẹ̀ mismanage. Number one, ṣe lórí the lawyer SCN SAN, kì í ṣe fault ṣe rí. Mo fẹ́ kí everybody mọ̀ pé ibi tẹ́ bá ní kí wọ́n gbà náà máa gbà. Ṣé ń gbọ́? Tẹ́ bá ní kán yà sí, for example, ẹ lọ sí airport, bóyá Ìkẹjà, ẹ lọ sí Muritala Airport, ẹ wá ní àràrà o, ká tó dé airport a fẹ́ ra nǹkan kan o. Ẹ sọ fún driver pé kọ́kọ́ yà ká ra nǹkan kan yẹn o. Ẹ dẹ̀ mọ̀ pé airport là ń lọ, ẹ dẹ̀ mọ̀ kíní yẹn o, bọ́ ẹ sọ pé ẹ sọ the real problem fún SCN, ẹ sọ the real problem fún SCN. And ṣẹ́rí ní ọ́fíìsì, tẹ́ bá fẹ́ gbaṣẹ́, wọ́n máa ń béèrè, wọ́n máa ń sọ engagement letter, ẹ máa ẹni ẹ máa gbà kó tó gba position yẹn, bọ́ wọ́n sọ the real details fún ṣẹ́rí SAN, wọ́n sọ tọ́ fún SAN yẹn. Ẹ má jẹ́ atanra wa, ibi tán ní kí SAN gbà náà ló ń gbà yẹn. Nǹkan tí ò yá àwọn èèyàn nìyẹn. For example, mo wo clip kan, mi mọ̀ bóyá ó real or kò real o. Clip yẹn níbi tí lọ́ọ̀yà kejì ti ń béèrè lọ́wọ́ lórí DNA pé à ẹ̀yìn ìgbà wo la fẹ́ ṣe DNA, àwa náà ti ready kinní kan. Ó dà pé wọ́n joke lórí clip ẹ̀, mi mọ̀ bóyá clip ẹ̀ ń rí, mi mọ̀ o, ṣe mọ̀ pé mo kàn rí ni. SAN wá béèrè pé ṣé ẹ ti ready DNA yẹn? Wá ní "Ah, a ti ready, a ti ready, a ti ready." Ẹ ti mọ̀ pé something is wrong lórí case ẹ nìyẹn. Níbẹ̀ yẹn náà lẹ ti sọ ṣe ti ready, ṣe ti ready. No lawyer don níwọ̀n tẹ́ bá ti ní case lọ́wọ́, ẹ̀yin ò kí n joke mọ́ ẹ. Ó dìgbà tẹ́ bá tó parí case lẹ tó lè máa rẹ́rìn síra yín. You need to be very serious pé no, client mi yìí, mo ó jẹ́ nìkan tó wà important, mo ní láti serious pẹ̀lú case ẹ̀ kíní kan, mo ní láti serious pẹ̀lú case ẹ̀, mo ní láti ṣe. You don't joke with any case tó bá ti hold. Ó dìgbà ẹ ẹ ẹ ń tọ́ ẹ dẹ̀ fún ní, ó dìgbà tí lọ́ọ̀yà bá tó win case kẹ́ tó sọ pé ẹ di ọ̀rẹ́. Tó bá win case fún yín lẹ́tọ́ lè sọ pé àmú fẹ́ bá yín lọ ìnáwó. Lọ́ọ̀yà ò tí win case fún yín, ẹ ti ń lọ ìnáwó ẹ, ẹ ti ń compromise, ẹ ti ń ṣe àwọn nǹkan kan tẹ́ pé lọ́ọ̀yà kan máa fi yín jẹun. Ìgbà tó bá yá, lọ́ọ̀yà máa ní ẹ kàn mú owó wá. Tí lọ́ọ̀yà bá nídìí owó diesel ní complain nínú ọ́fíìsì ẹ̀, á wò pé ah, ẹ já pé ẹni yìí pé kó mówó wá pé a fẹ́ lọ sit fún case ẹ̀. Àmì ìwà wọn sit fún case ẹ̀, file ẹ̀ kan wà lójú kan ni wọ́n kàn fowó ẹ̀ ra diesel sí ọ́fíìsì. Bó ṣe rí nìyẹn. Bọ́ lórí case kínní bàbá Mohbad, ó ti kọ́ bàbá Mohbad ò lè win case yìí fún Mohbad. Ẹ ṣe rí, for example, ẹ jẹ́ n ṣe example Mr. Yomi. Bí Mr. Yomi ṣe wà yẹn, ká ní mi mọ bọ́n ṣe, mi mọ much, but Mr. Yomi.
Ẹ bá a ṣe snappy snappy, ẹ jọ̀ọ́, mo fẹ́ play nǹkan kan.
Yes, Mr. Yomi bọ́n ṣe wà yẹn, tó bá jẹ́ pé is a good to stand well well, they can prosecute baba everybody nínú anything lórí case ẹ̀, because it's a foundation to stand tó dẹ̀ wà registered la involve Baba Mohbad, la involve Baba Mohbad, láì tiẹ̀ ṣe anything pẹ̀lú anything independent kíní ló lè win case yìí. Baba Mohbad máa sá ni láti gbé ọmọ rẹ̀ Àdúrà lọ sí court, lọ sí gbogbo, á máa sá ni. Nǹkan táwọn èèyàn ní kó sign yẹn, kò ní sign rẹ̀. Mo gbọ́ àwọn information, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Independent investigation, àwọn tó wà independent, tó jẹ́ pé wọ́n ní anything pẹ̀lú ṣe pẹ̀lú family ló lè win case yẹn pẹ̀lú wọn, ló lè win case Mohbad. And kí public stop láti máa dáwọ́ fún bàbá Mohbad. Àjẹbẹ́ ẹ kàn máa compromise the case ni. Why tẹ́ fi ń dáwọ́ fún wọn? Why tẹ́ fi ń fún wọn lówó? Why tẹ́ fi ń ṣe everything? Why? Tẹ́ bá fẹ́ win the case, ẹ jẹ́ ká wá you ẹnìkan. Ẹ ti mọ̀ pé family ni wọ́n. Bàbá Mohbad, Àdúrà ọmọ rẹ̀ ni, Blessing ọmọ rẹ̀ ni. Kò ní á máa wá miss lóríṣiríṣi lóríṣiríṣi láti avoid àwọn people yẹn. Á máa wá miss, á máa ṣe everything ní. It's like, ṣẹ́rí, ó dàbí òbí ni. Òbí kò sí bó ṣe lè hate ọmọ ẹ̀ tó.
Kò lè pa fẹ́kùn pàjẹ́. Do you know? A máa wá means láti corner, láti avoid Àdúrà àti Bless àtàwọn ọmọ. Nǹkan tó bá máa involve àwọn ọmọ ẹ̀, ó máa wá means láti clear àwọn out ni. Nǹkan tí ò yá àwọn èèyàn nìyẹn, nǹkan tí ò yé most people nìyẹn. Kò sí ní a máa wá means ohun tí tọ́wọ́ pé nìsín ẹnìkan dìde, ó gbé wọn lọ court pé, "No, I want this justice," tó jẹ́ independent, tó gbé wọn lọ court, ó dẹ̀ wá stand well pé no, mo ẹ̀hẹ́n. Á wá pé bàbá Mohbad gan pé nígbà tó dénú lé, bàbá Mohbad ní láti jẹ́jọ́ náà ní court wípé nígbà tó dénú lé, kí ló ṣẹlẹ̀, kí ló rí, kí ló rí? Òun náà sọ witness ẹ̀, Àdúrà náà sọ witness ẹ̀, Blessing náà sọ witness ẹ̀. Ẹ máa count wọn out. Láì count wọn out, you can't see the justice tẹ́ ń wá. Mo lè bẹ́ẹ̀ tẹ̀ ẹ tún lọ kọ́lẹ̀. Èmi lè má wà next 5 months o, but this tí mo tún ti wá yìí, ẹ lọ kọ́lẹ̀. Tẹ́ ẹ bá gbé bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ sọ pé, "No, I can need the justice fọmọ yẹn ni," kákan lọ fún justice fọmọ yẹn ni, ẹ lè rí justice ẹ, because bàbá Mohbad máa protect ibi tó bá yẹ kó máa tó máa involve ọmọ wọn, tó máa involve anything tó bá máa pa wọ́n lára, wọ́n á máa cut ẹ̀ off ni. And nǹkan tí wọ́n á sọ fún SAN náà ni pé, "SAN, ẹ jọ̀ọ́, justice la fẹ́ ẹ̀, kinní kan kinní kan." But ìgbà tí SAN bá sọ fún mi pé ṣèbí coroner ti sọ pé nọ́ọ̀sì ni, kinní kan kinní kan, bàbá Mohbad máa tẹ̀lé SAN torí pé kò ní involve ọmọ, kò ní involve anything family, ó máa cut wọn off. Nǹkan tó bá ti máa cut family wọn off, wọn lè ever sign rẹ̀. Tó bá máa involve family wọn, wọn lè ever sign rẹ̀. Nǹkan tẹ́mi ń sọ ni pé independent ẹ pé ẹni yẹn kàn máa sọ pé, "No, àwọn family yìí, bá ṣe ṣe bọ̀bọ̀ yìí kò dáa, ó yẹ já gbé wọn lọ court kí gbogbo wọn á jẹ́jọ́." No, wọn ṣèbí wọn ṣe wọn kàn wá jẹ́jọ́ ni. Tán bá wá jẹ́jọ́, bàbá màmá náà máa sọ̀rọ̀ lálẹ́ ẹjọ́ yẹn o, kinní kan pè mí o, ọmọ mi ló pè mí pé kinní kan. Ìyá Mohbad náà, wọ́n máa pè wọ́n sí court. Gbogbo wọn yẹn, wọ́n á kọ sí everything, wọ́n á kọ orúkọ wọn sí everything, motion of motive, gbogbo ẹ̀, ex parte ní gbogbo ẹ̀ ní o, exhibit ní o, gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ fi exhibit, wọ́n á dẹ̀ fi síbẹ̀. Bóyá fóònù wọn ni wọ́n á fi síbẹ̀ ní o, bóyá nǹkan kan ni. Bàbá Mohbad náà á dá fóònù ẹ̀ jọ pé call wo ló receive, ẹjá lọ wo forensic bàbá Mohbad, kí ni nǹkan tí bàbá Mohbad náà gbọ́, kí ni nǹkan tó receive lálẹ́ ẹjọ́ yẹn. Láì ṣe yẹn, ẹ lè rí justice yẹn. Mo lè bet ṣe rí justice, wọn kì í fi family ṣe justice o. Ní náwọn justice ẹ, wọn kì í fi family, wọn kì í fi ṣe justice. Ẹ sọ ẹ, àwọn èmi ní critical gbogbo wọn, èmi làwọn general, mo máa ń gbọ́ gbogbo wọn. Ẹ kọ́ ti bàbá Mohbad kúrò. Òótọ́, ẹ láàánú bàbá yẹn, òótọ́ ọmọ rẹ̀ ló kú, òótọ́ kìnnìkan kìnnìkan ni, òótọ́ ló ń ṣe dáadáa, òótọ́ ló sọ pé ká wá justice, but ẹ cut wọn off, ẹ cut bàbá Mohbad off lórí justice. Ẹ ní bàbá Mohbad náà kó drop fóònù ẹ̀, kí ló gbọ́ lálẹ́ ẹjọ́ yẹn, kí ló náà gbọ́, kó drop phone, kí Àdúrà drop phone, kí everybody drop phone as exhibit. Tí gbogbo wọn drop phone wọn, tí gbogbo wọn bá drop phone wọn, tí gbogbo wọn bá kọ statement wọn, yes, they can go to court. Gbogbo wọn dẹ̀ máa wá máa sọ̀rọ̀ lẹ́yọkọ̀ọ̀kan. Ẹni tó bá ti free ti free, ẹni tí ó bá dẹ̀ lè free, tó jọmọ́ ó jẹmọ́ nìyẹn. But pé ẹ wá exclude ẹnìkan mẹ́nìkan torí nǹkan tí wọ́n gbọ́ lálẹ́ ẹjọ́, o ní láti sọ fún court, o ní láti ròyìn ẹ̀, o ní láti sọ everything for court. You can't exclude anything. Kò ní bàbá Mohbad náà jẹ́rí lórí case yìí. Ṣé ẹ lè mọ̀ bóyá nígbà tí wọ́n pe bàbá Mohbad, bàbá Mohbad náà sọ pé, "Ah, òótọ́ ni bó ṣe kú yẹn gan, kíní kò yẹ pín ogún ẹ"? You don't know what, ẹ lè mọ nǹkan tán sọ, ẹ lè but until tán bá ṣe forensic bàbá Mohbad fóònù wọn, ìyá Mohbad fóònù rẹ̀, Wùmí, everybody is, torí pé gbogbo àwọn tó wà nílé yẹn àtẹni tó wá lálẹ́ ẹjọ́ yẹn tán fi ẹ̀ ń bá mọ̀ ẹ́, gbogbo wọn yẹn, ẹ ní láti korúkọ wọn as a court, kán dẹ̀ charge gbogbo wọn sí court. Kò yẹ pé they are criminal, but kankan lọ wẹra wọn mọ́ pé èmi ò sí nínú ikú tó pa bọ̀bọ̀ yìí o, èmi ò ṣe nǹkan tí mo kàn wá tó nìyẹn. Kò ṣe pé criminal kìíní kan. Ẹni tá a rò pé ó pa ẹni yẹn, ó lè má jẹ́ ẹni tó, ó lè má jẹ́ òun ló pa. Ẹni tẹ́ rò pé ó ṣe, ó lè jẹ́ family gan ló plan pé báyìí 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 báyìí. But one thing táwọn èèyàn ń sọ pé, ah, òótọ́, ó lè ló pa, ilé ló pa, ó lè jẹ́ family gan ló plan pé, ó yá, ìwọ lọ pa àbúrò, ó yá, mo fẹ́ kó pa ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n lè rán àbúrò kó lọ pa ẹ̀gbọ́n ẹ̀, but through ẹnìkan sẹ́nìkan ni it can be. But a ní láti ṣe kí ni, a ní láti gbé bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́. Ẹ má tiẹ̀ include ẹ̀ rárá. Ẹ charge bàbá Mohbad sí court, wá sọ nǹkan tí wọn náà rí lálẹ́ ẹjọ́ yẹn, wá sọ. Ẹ charge everybody ní, ẹ charge gbogbo wọn ní, ẹ máa charge sí court. But pé ẹ wá exclude ẹnìkan, ẹ wá ní ẹni yìí òun ló ṣe, no.
Baba Mohbad is an innocent, Àdúrà innocent no, but ẹ charge gbogbo wọn sí court. Wùmí kò tí wọn ti sọ pé ó commit crime, òun náà ó wà innocent. Ẹ ti tán tí court bá prove wọn as a criminal, òun ni wọn lè sọ pé àwọn ẹni yìí ẹ kinní kan nìyẹn. Do you get what I'm saying? Ẹ charge wọn sí court, gàtẹ́mi lè sọ nìyẹn.
Yes, thank you.
You know.
Thank you. You have spoken. Thank you. God bless you. Omi Ashani.
Hello gbogbo ilé.
Hello, my person.
Ó kọ́ àgbààgbà, ẹ kú iṣẹ́, ẹ kú etí ìgbọ́. Èmi náà wà lórí Bukky Jesse lánàá, mo ń gbọ́ gbogbo ohun tó ń wí. Kọ́lọ́run ṣàánú fún wa, Ọlọ́run á fún wa ní justice. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n gbogbo èyí táwọn aṣáájú náà ti sọ. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ ṣeé ṣe. Èsì ayọ̀ la máa gbọ́. A lè ṣe ju tá à ń ṣe yìí náà lọ.
All right. Sálà, kí ló fẹ́ play fún wa?
Ẹ
Ẹ lè fẹ́ play nǹkan.
Yeah, mò ń bọ̀. Ẹ sáré lọ, ẹ yá sáré lọ fún ìpolówó. Ẹ má lọ fèsì iṣẹ́ yín kẹ́ mo bẹ̀rẹ̀ fẹ́ gba justice fọmọ ọlọ́mọ, because nkí ayín lowó wà, nkí ayín lo gbogbo agbára wà. So ẹ̀yin ni power of Anthony. Ẹ má lọ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ gba justice fọmọ ọlọ́mọ. Èmi ní kẹ́ tún gbàpò tí kẹ́ sì máa bú ó ti yé yín. Èmi ní kẹ́ tún máa ṣọ́. Èmi ní kẹ́ ibi tẹ́ ti ń ṣọ́ tí èmi nǹkan ti bàjẹ́ mọ́ yín lọ́wọ́ yẹn. Níbi tẹ́ ti ń ṣọ́ mi káàkiri, tẹ́ ti ń stream mi kiri, tẹ́ ti ń kó fún mi bàbàbà, tẹ́ ti ń ṣe show fún mi, ibẹ̀ ni tí ń ti bàjẹ́ yẹn. Ẹ má lọ mójútó bẹ́ẹ̀ ṣe fẹ́ gba justice fọmọ ọlọ́mọ. Ẹ má lọ mọ bẹ́ẹ̀. Èmi ní kẹ́ tún máa ṣìbú o, kẹ́ gbáko tí kẹ́ jókòó tì mí, kẹ́ wá bẹ́ẹ̀ fẹ́ bí láti bẹ́ẹ̀ ṣe fẹ́ bí olórí ẹbí wó lẹ̀ ń wá, bẹ́ẹ̀ ṣe dẹ̀ bí bẹ́ẹ̀ ṣe gbìyànjú kẹ́ bí wó náà, kàkà kó wó, ó ń peléke sí ni, ó ń peléke sí ni. Ṣé kò tí tó kẹ́ bá ẹdún náà? Èmi náà ti dàbí Very Dark Man. Ṣé kò yẹ kẹ́ ẹ ti bring me down láti jọjọ́ yìí? Tó wáá pẹ́ lè bring me down, ṣé kò yẹ ládùúrú show tẹ́ ṣe, wàhálà tẹ́ ṣe lórí ọ̀rọ̀ mi, ṣé kò yẹ kẹ́ ẹ ti bring me down? Ó ti dájú pé Ọlọ́run ló kọ eléyìí, ẹ ẹ̀ lè bíwó. Ọlọ́run ló kọ, ẹ ẹ̀ lè bíwó. Ṣebí gbogbo nǹkan tá à ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ á ṣe léyìí, ẹ jẹ́ á ṣe léyìí, ẹ tá a bá ṣe léyìí, ánsà báyìí ló máa fún wa. Ẹ náà wò ó kàwé. Thank God, mo dẹ̀ ti ṣe kan rí ni mo ṣe ní ọpọlọ ẹ̀ nínú justice for láti Timothy Adégòkè. Mo jẹ́ tí n bá jẹ́ number 4, mo jẹ́ number 5. Tí n bá jẹ́ number 4, màá jẹ́ number 5 nínú àwọn tó forefront tí wọ́n ń gbọ́ nígbà yẹn, tí wọ́n ń wò, tó jẹ́ pé ibẹ̀ ni mo ti kú. Làwọn tó ń dúró tì mí yìí, most of them, ibi tán ti mọ̀ mí nìyẹn. So tactics tí mo kọ́ lọ́dọ̀ Oríyọmí yẹn, mo wá fẹ́ wo, mo fẹ́ wò pé bóyá ká lo pattern yẹn náà fẹ́lẹ̀ yìí, àbá gba nǹkan tá a fẹ́ gbà ni. Ẹ náà wò lọ́pọ̀lọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣe irú ẹ̀ rí, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe irú ẹ̀ rí, àbẹ́ ṣe irú ẹ̀ rí, ẹ̀ ṣe rí, àwa tá a dẹ̀ ṣe rí, a fẹ́ lò pé báyìí ló ṣe lè bá Nàìjíríà jà. Òun lẹ wá lọ ṣe with style, with style làṣírí yín tún náà, ẹ tún lọ gba private lawyer. Ṣe bẹ́ẹ̀ mi ní ká gba private lawyer tẹ́lẹ̀? Kí ló wà nù pé à olórí ẹbí, ọ̀rọ̀ tẹ́ sọ ó make sense. Tẹ́ ẹ bá tiẹ̀ gba lọ́ọ̀yà látọ̀dọ̀ mi, kẹ́ ẹ lọ provide lawyer náà tó máa represent the public. Bí case ṣe wà lọ́wọ́ bàbá Mohbad, òun kàn ń pawó ní tiẹ̀ ni, òun kàn ń fi case yìí pa owó ní títí tiẹ̀ ni ló ṣe. Ó ti sọ di company, ó ti sọ di bí ẹ pé òun dá company sílẹ̀. Ego yẹn ni mo rí lára bàbá Mohbad. Ó ti sọ di company bíi pé mo dá company sílẹ̀, if you want to work, you work under me, you work under me. Òun ni bàbá Mohbad ń ṣe, you work under me. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Eléyìí ò ṣe case family, case public ni. Gbogbo ẹ̀ la rán yín létí. Ẹ náà wò kàwé, ẹni ká fòkà níṣó, ẹni pẹ́pẹ́sẹ́ o, àmọ̀rọ̀ sọ, ẹni kò sí nǹkan tẹ́ ẹ̀ fi wá wé tán bì báyìí. Ẹ fi wá wé títí títí ẹ pè wá ní literate. Ṣó wá yọ ọ̀rọ̀ literate kan lẹ wá múlò sìn? Ṣe ọ̀rọ̀ literate kan lẹ múlò sìn? Ẹ̀ẹ́n.
You all gonna learn, and you will all learn in a hard way. Ẹ wá learn in a hard way, in a hard way lẹ wá learn nísìn. Àbí is it not in a hard way? All my fans, is it not? Are they not learning in a hard way?
They are learning in the hard way. They are learning.
You all now learn in a hard way. You all now. Ẹ ṣé ó tán sìn? Ẹ wo, ọ̀rọ̀ yín ti sú mi.
Láti.
Òun ni expander wa ní peace. Báwo àwọn tí wọ́n ti believe pé àwọn made a mistake tí wọ́n gbà gbogbo àdí àyọ̀mí náà, gbogbo àdí àti Yọ̀mí gbélẹ̀, gbogbo àdí àyẹn ni wọ́n bú Yọ̀mí, wọ́n á tún lọ lo àdí àyọ̀mí yẹn náà again.
Olórí ẹbí, ṣe rí, inú mi dùn gan lẹ́nu yìí pẹ̀lú láti wákàtí mélòó kan tá ti wà ń bíbá yìí pẹ̀lú contributions everybody. Within me, I'm so glad. Inú mi dùn gan. Kí ni nǹkan tó fà á ni pé tẹ bá gbọ́ ńgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mo ní ìtẹ́tísí òun nìgbọ́rọ̀ kò yé gbogbo ohun tó ní kálukú ti sọ látẹ̀kan yẹn. Èmi ò, as a person, mo pick one or two lessons from their submissions.
How are you?
And ohun tó fi jẹ́ pé inú mi wá fi dùn gan nìyẹn. Tẹ́ bá lè rántí nígbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mo ní there are some innocent people among them tí wọ́n follow wọn with their emotions pé, ah, baba baba and stuff like that. So if I'm calling on them, yes, I mentioned name, but if I'm calling on them, kò really mean pé àwọn tí mo dárúkọ yẹn gangan. But even with this discussion we've had today now, mo believe pé mo ti achieve èmi or part of it, simply because àwọn kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n gbọ́ gbogbo discussion wa yìí, tí wọ́n dẹ̀ rí pé yes, làákàyè wà nú ọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n sọ pé no, àwọn arábí yóò ready, within their circle, àwọn náà ti rí àwọn tí ò ready. Kò yé yín? Wọ́n wá sọ pé ajá tó bá máa sọnù, òun ni ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Èyí tó bá gbọ́ fèrè ọlọ́dẹ, ó mì pé kò ní sọnù. So the little among them tí wọ́n fẹ́ justice, tí wọ́n rí pé yes, wọ́n ti sọ àwọn nù.
Expander, ẹ wo adúrú nǹkan tó ṣe.
They can come back.
Ẹ expander, hold on, ẹ má make ọ̀rọ̀ peace mọ́. Ẹ wo adúrú nǹkan tó ṣe fún Yọ̀mí. Yọ̀mí máa sọ nǹkan nígbà tí Yọ̀mí máa ń sọ̀rọ̀ síta, wọ́n á kó fún bọ̀bọ̀ yìí, wọ́n á bá bọ̀bọ̀, á báyé bọ̀bọ̀ yìí jẹ́. At the end of the time, ọ̀rọ̀ tí Yọ̀mí sọ yẹn, wọ́n á lọ lò ó, wọ́n á lò ó, wọ́n lè ná àwọn lò lọ underground, ó lè má work out fún wọn o, because wọn tó bá yẹ pé wọ́n lò bólógùn ṣe ní kàn lò dáadáa, kò bá work out fún wọn. Èmi náà, gbogbo nǹkan tá a sọ ní bíbá tó fi ní kíyàfò ká níṣòwò, ó dùn mí pé gbogbo nǹkan yẹn náà wá ń ṣe ní ìsìn. Ó dùn mí gan. Gbogbo nǹkan tá a wá complain tó bú mi fún, tó bú gbogbo àwọn fans mi, tí mo lose àwọn fans lé lórí, gbogbo ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn yé mi dáadáa.
Òun náà wá ń lò ń sìn ìtorí táwọn ẹlòmíì ṣe fi mí lẹ̀. Ẹ rí gbogbo wọn tó wá ń bára wọn jà ń sìn, ọ̀rọ̀ mi ló yọ láàrin wọn yẹn náà.
Olórí ẹbí, a máa wà lórí program bá ṣe wà yìí. Bóyá tẹ bá close, téèyàn bá sí the phone, ẹ máa dídì jábọ́ síbòmíì. Tán bá rí orúkọ yín lásán, ah, kí ni wèrè yìí wá ń bí kíní kan kíní kan, èpè náà máa múṣẹ́.
Ẹ get.
Gbogbo ẹ̀ la rí, kò yé yín bọ̀. Èpè, wọ́n ti sọ pé kò kì í ṣìyàn jà. Ẹni tó bá hùwà èpè tó ń ṣàdúrà fún, definitely èpè ló máa mú.
Ẹ wá dúró show tó ṣe fún péjì.
Ẹni tó bá dẹ̀ hùwà àdúrà tó ń ṣépè fún, àdúrà ló máa mú.
Kán lè bíwó, kán lè bíwó. Ẹ wá dúró show, ẹ wá dúró show tó ṣe fún wa ń bì báyìí, kán lè bí platform yìí wo wọ́n dẹ̀.
Ẹ Ọlá inú kan ṣe rí inú kan ṣo. Wọ́n ní ká tó bá kù díẹ̀ kó lóòótọ́ kó jì sí kòtò, kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa tanná fún un. Òun náà ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n èmi, I will still say it, ẹni tó bá wá létí tó ti rí ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹni tó bá létí kó gbọ́, kó yí padà, kó wá jà fún justice níbi lọ́dọ̀ fún Mohbad. That will be my submission. Thank you, everyone.
Ẹ ṣe gan. Àbí lóyà, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán gbogbo ilé. In fact, mo ṣe jí ni mo wò yín, mo sùn lọ, mo tún jí. Ẹ mọ nǹkan tó tiẹ̀ dùn mí jù nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn ni pé How many lawyer àti SAN tó ti change nínú justice for Mohbad látìgbà tá a ti bẹ̀rẹ̀? Wọn ò ní stable. Àwọn kan náà
Nígbà tá a ṣe ní, hold on, nígbà tá a ṣe Timothy Adégòkè, àlè àti àlò lọ́ọ̀yà ẹyọ kan péré tá a mú náà la lò láti bẹ̀rẹ̀ dópin. A change lọ́ọ̀yà, Fálànà yìí náà la lò, Fálànà yìí la lò.
Àwọn kan náà ló máa bọ́ta, ló máa ní ẹ ó ti gbàbọ̀dè, wọ́n máa tún change lọ́ọ̀yà mi, eléyìí ti ṣe ilé. Nígbà téèyàn Bukky tí ó ti disappoint me, cause ọ̀dọ̀ yín náà mo ti ń gbé mi wọ̀n wọ́n lánàá. Èèyàn wá, ẹ̀ ń pera yín ní strong justice for Mohbad. Family ìyá bàbá Mohbad wá ní pé òun rí SAN ní orí, okay, ó wá náà rí SAN ní orí Google àbíbo lọ́ọ́ ti wọ́n ṣàṣì ẹ̀ lórí Google lọ́ọ́ fi mú bọ́ta. Ó dẹ̀ okay, ó dẹ̀ happen bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ dẹ̀ try láti wo bí lọ́ọ̀yà ẹ̀ SAN yẹn ṣe jẹ́, ibo ló ti wá, ta ló ti bá ṣiṣẹ́ rí, àwọn nǹkan bẹ́ẹ̀, investigation bẹ́ẹ̀ yẹn. None of them tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. N tó dẹ̀ wá tún dùn mí jù tí mo fi gòkè gangan, òun ni ti mummy Jokem. Ìyá yẹn, ọjọ́ kan péré ló fi lọ sí coroner inquest, ló fi rí ìranù tí SAN wọn náà wọ́n ṣe yìí, ìranù tó ṣe yìí. Wọ́n dé, wọ́n dẹ̀ wá sọ a little bit out of it. Àwọn gbogbo àwọn platform tí ń ká àwọn yìí, wọ́n mú yóò níyà, wọ́n mú sẹ́nu ẹnẹlẹ́ni náà kan lé. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹ ṣèdí wọn, ẹ pè wọ́n lájẹ́, ẹ pè wọ́n lóṣó lórí pé wọ́n sọ tó tọ̀rọ̀ fún yín. Lẹ́ẹ̀ni ó jẹ́ kí Bukky fi ọwọ́ bojú, torí Bukky náà wà náà tó bú mummy Jokem. Ó yẹ kó fi ọwọ́ bojú, kó yẹ kó bọ́ta kó sọ̀rọ̀ nípa SAN yẹn. Anything tó bá ṣe fún wọn, kó fi mọ́ra, because àwọn èèyàn tó lọ, àwọn èèyàn tó ní làákàyè tó lọ, tó sọ gbogbo ẹ̀ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní mú wọn ni. Àwọn kan fi ọ bẹ̀rẹ̀ sí ní bú mummy Jokem. Òun nìyẹn lẹ́ni nísìnyí, àwọn náà wọ́n á against SAN yẹn. So painful. Àwọn people yìí, wọn ò ní orí tọrọ, ó ti bà justice jẹ́. Ọlọ́run ló lè fẹ́yàn justice. I'm gonna tell you, akọ wa well, a máa kú sí máa sọ̀rọ̀, but at the end of the day, justice yìí, Ọlọ́run ló máa fún wa. Ṣẹ̀rí pé à ń ṣe gbogbo ẹ̀ ti late.
Wọ́n ti Mess everything up jọ.
Yeah, the only thing ni Mummy bó ṣeré sọ.
Owó tó kó jẹ. Máa gbọ́.
The only thing tá a lè ṣe ni pé kọ́ protest.
Máa gbọ́.
That's the only thing, nothing else.
Ó bá protest gan tó bá Protest, àmọ́ protest, ṣé protest kan ni Yomi lọ ṣe yẹn?
People should come out and protest. Náà ni àní dákẹ́ náà ní ṣe mọ̀ pé tó bá ṣì ń continue, àwọn ìjọba náà máa rò pé wọn ò dákẹ́.
Àwọn ìjọba fẹ́ dá kó wà nílà ní ìdí láti lo mọ́sù tẹbi tá a lòdì. Tó bá yẹ pé ìjọba fẹ́ dá sí i, wọ́n rí lójoojúmọ́ ojoojúmọ́. A ṣe show for 2 years, oníjọba ò rí. Ṣé wọn ò rí wa ni?
Wọ́n rí wa, àwọn akúkú gbọ́ lọ́jọ́ kan, ó ti súnyàn jà.
Àwọn ṣé wọn wá gbọ́ ni? Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn ò gbọ́ ni? Wọn ò gbọ́ náà arrest nínú àwọn tó ń ṣe justice.
Ẹ imagine.
Wọn ò gbọ́ ni wọ́n lọ ti àwọn èèyàn mọ́lé. Wọn ò gbọ́ náà tí ṣé tí wọ́n bá fẹ́ dá sí, wọn ò ní dá sí ńbẹ̀ yẹn ni.
Ágì ní prison door is now open. Ẹ jọ̀ọ́, ẹ má lọ protest kọ́ má gbẹ̀yìn o. Ẹ má nàábì ló sọ pé ẹ lọ protest.
Protest wo tó protest kò ju nǹkan tí Yomi ṣe yẹn náà lọ, tó lọ sí Àbújá yẹn. Wọ́n yẹ kí tíjọba bá fẹ́ dá ẹ lóhùn, wọn á ti dá ẹ lóhùn. Kò lè tó gbogbo ẹ bá lọ fi gbogbo owó yín protest. What will be will surely be ni. What will be will surely be.
Ẹ right. Àbọ̀ kí làwọn wá ṣe báyìí ní
Yomi lọ bọ́ rẹ̀ sí ó lọ sùn bí ẹni tí ò nílé, ó gbọ́ ọmọ ọlọ́mọ lọ sùn sójú títì.
Ọlọ́run try gan-an.
Níwájú government house, níwájú government house, ẹ wá ní wọn ò rí wa.
Yeah, that's the height of it. Or they really, really try, but Yomi, seriously. But at this stage, kò sí nǹkan tá a máa ṣe.
Ẹ wá ní VDM, adúrú bí VDM ṣe dá íńtánẹ́ẹ̀tì rú yẹn, ẹ wá ní wọn ò rí VDM.
Ẹ jẹ́ ká Anyway, àwọn tó bá jẹ́ náà lára wọn, àwọn náà ló máa padà wá nǹkan tó máa ṣe láàrin ara wọn, kí wọn má dá sọ́rọ̀ wọn, torí gbà tó ń sọ fún wọn, wọn ò gbọ́. Kéèyàn máa wò wọn ni bá ṣe wà yìí náà, a máa máa analyse nǹkan tó bá ṣe náà ni. But kò sọ̀rọ̀.
Tó bá rí wa, Kí ló dé tó ṣe arrest Veron? Kí ló dé tó ṣe arrest Arífá? Kí ló arrest wọn fún tó bá pé wọn ò rí wa?
Wọ́n ṣe pẹ̀lú bọ̀bọ̀ tọ́nà arrest yìí náà tó tí ò jáde ní bọ̀bọ̀ tó lọ́ ń pa.
Yes, Samson Dom àbí kí ló ń pè yìí? Kí ló dé tó ṣe arrest ẹ̀ tó bá rí wa? Ṣèbí ó ṣàlẹ́jọ́ tó rò fún wọn. Àwọn ọlọ́pàá ò lè dédé wá ṣàgbémi láì jẹ́ pé mo rojọ́. Wọ́n rí wa o, wọ́n rí wa everyday. A máa ṣe show, adúrú show yẹn, àdá íńtánẹ́ẹ̀tì rú for 2 years, for 2 years, ẹni wọn ò rí wa. Ìjọ ló wá fẹ́ rí wa. Wọ́n rí wa ju nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n focus lórí wa gan. Wọ́n ṣe ní rí wa. Àdá íńtánẹ́ẹ̀tì rú for adúrú wọn mẹ́.
Wọ́n ti conclude lórí justice for Mohbad yìí, wọ́n ti conclude between family àwọn mi àkànkígbe ni wọ́n ti conclude. Ibi tó máa
Hello, hello, hello.
Ṣebí nǹkan tí mo sọ, Abiroya, nǹkan tí mo sọ ń gbà yẹn tó fi lọ kọrin fún wa, tí mo ní àfẹ́ni tó bá ní òun fẹ́ máa gba igi ewédú nìkan ló máa ní kóun continue láti máa jáde.
Hello.
Mi ò ń gba ewédú. Pé òun ni mo sọ ń gbà yẹn pé tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ dá sí i, ṣé kò yẹ kán ti dá sí ibi tá a ṣe ṣóòdè?
Hello, láti sinẹ́ Abi Royal ló máa lead the protest yẹn o. That is number one.
Lọ ṣe reservation, èlò lówó ticket, ara ticket fún ẹ.
Ara ticket fún bíbá orí bíbá la máa ti dá. Under 5 minutes a máa dá.
Ẹ̀
Wọ́n ló máa take protest.
Nàìjíríà lọ ṣàbí ẹ sí.
Kí tó lọ ní December tí mo
Jokes apart, jokes apart, jokes apart, gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo lórí justice for Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó support Mohbad àtàwọn tó support Joseph Aloba, gbogbo èèyàn ló ń pariwo pé Wùnmí máa ṣẹ̀wọ̀n, Wùnmí máa ṣẹ̀wọ̀n. Ẹ lọ kọ sílẹ̀ lẹ́ni, tí wọ́n bá ṣe DNA yẹn, ó ń bọ̀ with positive. Ẹ wá wo ẹni tó máa ṣẹ̀wọ̀n. Ẹ wá rí i pé Wùnmí kankan ló máa wá ṣẹ̀wọ̀n.
Ọlọ́run bá bàbá sọ tí bàbá Mohbad lè fi save nínú result yẹn ni pé kó sọ wípé ọmọ ẹ̀ Mohbad kọ́ ló lọ́mọ.
Irọ́, result kan ní ẹ, àwa kan ti mọ result.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ló lè yọ bàbá Mohbad.
But can I say something? Can I say something? Let me tell you. Mr. Lọ́ba ò ní lọ sí ẹ̀wọ̀n.
Ó yá ó yá Ó yá, ẹja debate nípa risk tó wà náà.
Ẹ ní sùúrù, bọ́dà láti ṣẹ́rí tí ọba fi lè ṣe DNA yẹn, tó bá wà positive, true ọ̀dà àwọn Wùnmí, bàbá ò ní lọ sí prison.
Kí ni risk tó wà náà? Ẹ power tap now.
I am telling you, because wọ́n jọ bu àṣírí ara wọn ni. The only people tí ó lè jẹ́ kí Alọ́ba lọ sí prison òun ni tí àwọn public bá sọ pé láyé àwọn ò ní gbà ló lè wá sọ pé kí wọ́n fẹ́ ti Alọ́ba dé prison.
Nǹkan tí àbí ṣebí nǹkan tí mo sọ sí náà nìyẹn.
But let me tell you, sincerely speaking, because wọ́n fẹ́ jọ cover ara wọn ni with what is going on. Tó bá fi lè jáde positive, Alọ́ba ń cover Wùnmí, Wùnmí náà máa wá cover Alọ́ba wọn nítorí owó tó wà ńlẹ̀. Èmi sọ fún yín. Ọlọ́ba ò lọ anywhere.
Okay, that's okay. Thank you, Abiroya. You see, it's very simple. There's nothing cover up here. You understand me? Regarding to that DNA that is coming, it's coming positives. Ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé, it's coming positive. Wọ́n máa claim pé Mohbad ló lọ́mọ ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé rí nǹkan tó kàn lè ṣẹlẹ̀ ni pé at the end of the day, wọ́n á lọ settle ẹ̀, wọ́n á ní kí everybody máa lọ.
No, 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 kò ṣe settle bẹ́ẹ̀ yẹn because àwọn tí bàbá Mohbad máa gbọ́ mo gbọ́ nǹkan tó máa fa bàbá ni pé wọ́n á padà wá kó fún bàbá.
No, kéèyàn má ṣẹ̀wọ̀n ni o, kéèyàn má ṣẹ̀wọ̀n ni o, kéèyàn má ṣẹ̀wọ̀n ni o.
Ẹ máa kọ̀rọ̀ mi sílẹ̀ o, mo tún ti fẹ́ sọ mí o. Wọ́n á padà wá kó fún bàbá. Àwọn tó máa fẹ́ arrest bàbá pọ̀ because bàbá ti sọ síwájú wípé tó wọ́n bá ṣe DNA test, òun máa sọ ikú tó pa ọmọ òun, òun dẹ̀ máa sọ ẹni tó pa ọmọ òun, wípé àlè ló pa òun. Gbólóhùn mẹ́ta ni.
Ayé yín á dáa kan tí mo fi sọ pé àwọn public ló máa fún wọn lóyún.
Hold on, Abiroya, let Latisne finish.
Hold on. Lọ́nà bí ọ̀nà mẹ́ta ló já sí sí mẹ́rin. Bàbá kọ́kọ́ sọ pé tóun bá ṣe DNA test, òun máa sọ ikú tó pa ọmọ òun nínú fídíò kan. Nínú fídíò míì, ó sọ pé àlè ló pa ọmọ òun, wípé tó bá ṣe DNA test. Níbì kan, ó tún sọ pé tí wọ́n bá ṣe DNA test, òun á sọ ẹni èèyàn tó pa ọmọ òun. So now, gbogbo àwọn irú ọba tó lọ arrest bàbá Mohbad tí wọ́n ṣe kó deadly tá a bò wọ́n láṣìírí nígbà yẹn, because ọba arrest wọn confam torí wọ́n ń dárúkọ ọba lọ́ba ṣe arrest wọn. Ṣe rí pé wọ́n ti silence wọn níbẹ̀ yẹn, wọn ò tó dárúkọ ọba mọ́ bíi ti tẹ́lẹ̀. Ẹ ti understand? Wọ́n ti lọ náà máa ta ilẹ̀ kan, wọ́n máa fi ṣẹjọ́ fún bàbá Mohbad. Ìyẹn lásán ti bà á lẹ́rù, torí ẹ̀ ló ṣe ni wọ́n fẹ́ léhùn lẹ́kọ̀ọ́. Ó ti yẹ. So ìyẹn ló máa, àwọn ìyẹn ló máa fight back, àwọn tó máa jáde tó máa fight back pé òkè bàbá ṣe bẹ́ẹ̀ ní tẹ́ bá ti ṣe DNA test, ẹ máa sọ àwọn tó pa ọmọ yín. Ó yá, àlùjọ á bá change. Ó yá, kí lẹ fẹ́ sọ sí i?
Latisne, clap for yourself, clap for yourself, clap, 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 clap. Thank you.
TikTok máa laná. Hey.
Ẹ wá sọ pé yóò ní ṣẹ̀wọ̀n.
Kofi.
Hey, Latisne.
Ẹ káàsán.
Good afternoon, everybody. Andy, Ayaminka, Expander, Oyinkan, Kid Boss, and everybody tó ń gbọ́. A ní láti máa ṣe wàhálà púpọ̀ jù. Just to quickly buttress a point tí Andy raised wípé DNA máa come out positive. Bàbá Mohbad fúnra ara ẹ̀ ó ti já wa sí Ní last outing, ó dẹ̀ ti pa láṣàmọ̀ fún wa wípé nǹkan ẹni ò kí ń di méjì kínú èèyàn bàjẹ́. Ìyẹn point number one. Point number two, inú mi á dùn tí ọmọ yẹn bá jẹ́ ọmọ ọmọ mi. So now, tẹ́ bá put gbogbo àwọn méjèèjì yẹn together, ẹ máa rí wípé the DNA issue has been settled and concluded before now. Point number one nìyẹn. So now, back to ọ̀rọ̀ tí Latisneh sọ wípé ẹ màá sọ ẹni tó pa ọmọ mi tá a bá ṣe DNA, ẹ àlè ló pa ọmọ mi, nǹkan kan kan kan. Well, you will recall wípé ìgbà tí àwọn kan gbé Punch publication kan jáde tí àwọn Mohbad ti sọ wípé Naira Marley ó wà lára àwọn tó bully ọmọ òun, tó ṣe gbá, tó ṣàwo, tó pọ̀ ọmọ òun. Ìgbà tí wọ́n gbé yẹn jáde, tó gbé fídíò yẹn tí wọ́n report ẹ̀ nínú Punch, this same man came out to debunk it pé òun was grant interview, forgetting wípé there was an existing video where he stated that. Who is fooling who? Ẹ jẹ́ ká ṣe sọ díẹ̀ ká dákẹ́. But Kirikiri is actually meant for human beings, not for animals. Time will tell, and let's continue to see things the way events are unfolding itself. Thank you, everybody.
Láfikún Láfikún, Wùnmí, tí ó bá tí DNA test ẹ bá jáde pé Mohbad ló lọ́mọ, Wùnmí gan lè báyé bàbá Mohbad jẹ́ níbi tó bá dé yẹn.
Mr. Kofi.
Wùnmí á fight back.
Yes, sir. Bẹ́ẹ̀ ni. Ibi tó ń lọ nìyẹn.
Wùnmí máa fight back. Gbogbo àwọn fans Wùnmí máa fight back gan àti bàbá Mohbad, tó wá máa dàbẹ́ pé Mohbad ṣẹ̀ wá kú.
TikTok máa laná.
Ó máa dà pé Mohbad ṣẹ̀ wá kú ni. Ẹ kọ́ sílẹ̀ kẹ́ forúkọ mi sí.
Ẹ tiẹ̀ dúró, Mr. Lati, láfikún again, ìmí kékeré létí àwo gbẹ̀gìrì, ṣé tójú bá kúrò ńbẹ̀ ṣọ́kàn bá kúrò ńbẹ̀ ni?
Tó bá tọ́ lójú tó bá fẹ́ tọ́ lọ́kàn ni.
Ṣé gbogbo eléyìí ẹ wà bílí pé internet àwa gbàgbé all of this that has been happening over years? Hey, ẹ wo ìkà àti oró, ó máa bí ara wọn in their family.
Bọ́dà láti Ní àfikún lọ́dọ̀ tèmi náà, gbogbo àwọn group wọn gan mọ̀ pé ẹ̀wọ̀n na prison fún Josie tí DNA bá fi come out
No time.
Ah, Wùnmí máa fight, Wùnmí máa fight back.
positive. As at yesterday, wọ́n ní bọ́dà láti as at yesterday, wọ́n sọ pé ah,
Wùnmí máa fight back, á fojú bàbá Mohbad hàn màbo.
Látànà mi tí sùn látànà.
ẹ̀wọ̀n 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 rèé o.
Mo rọ̀ kẹ̀tílẹ̀ fi mọ́ ni. Ẹ wo.
Ẹ jẹ́ dúró, ẹ jẹ́ kí ọmọ sọ̀rọ̀ tán.
Wọ́n ní ẹ̀wọ̀n, wọ́n ní ẹ̀wọ̀n rèé o. Àwọn gan mọ̀ pé Josie ó wà ní dèdè ẹ̀wọ̀n báyìí ni wọ́n mọ̀ pé ó ń lọ.
Nǹkan tó lè pè bàbá Mohbad ni pé bí àwa ṣe ti mọ̀ pé ọmọ yẹn ń ṣọmọ Mohbad, kí Wùnmí dẹ̀ jẹ́wọ́, kí DNA test dá ẹ̀jẹ̀ jáde pé kò ń ṣọmọ ẹ̀ tòótọ́, because ojú ló àrùn ojú ni, kì í ṣàrùn mú, pé ọmọ yẹn ń ṣọmọ Mohbad, 1,000,000% ni ń ṣọmọ Mohbad. Wùnmí gan ti believe, Wùnmí gan ti mọ̀ wípé ọkà ti fó. Obìnrin tó yẹ pé èèyàn 20 ń bá sùn, báwo ló ṣe fẹ́, báwo lòun gan ṣe àṣùọ̀ pé ẹni tó gbé ọmọ yẹn fún gangan ló tún lọ́mọ? Ẹni tó lọ tó bá jẹ́ pé ó mú ẹnìkan pé òun ló lọ́mọ yẹn gan, ẹni yẹn gan need láti lọ ṣe DNA test again. Ẹni yẹn tún need DNA test again. Hello?
Hello, bọ̀dà Láti.
Yes.
Ẹ káàsán.
Bá analysis mi ṣe lọ nìyẹn o.
Àmọ́wẹ́ tó máa yájú nínú ọ̀rọ̀ Wùnmí ni àti Mama Rich Grace. Tọ́lá ti ní tí result bá jáde positive, àwọn máa pa lọ́ba fún ara wọn.
Ẹ̀ẹ̀kan lọ pa ṣèbí ìṣèbọ̀rọ̀ ta ti sọ sílẹ̀.
Ìyẹ̀bọ̀ kọ́ wọn ni.
Àwọn náà ni orí ló máa pọn.
Ikú Ikú wá dúró dẹdẹ lẹ́yìn wàhálà.
Oyin kọ ẹjọ, ẹ má
Ikú kan náà ni ó pa ẹ̀dá.
Yẹn sọ̀rọ̀.
Mo fẹ́ sáré bọ́lẹ̀, mo fẹ́ sọ lásán ẹ jọ̀ọ́ bàbá, mo mọ̀ pé ẹ máa gbọ́ wa. In fact, tẹ̀tẹ̀ tí máa gbọ́ gbogbo àgbáyé, gbogbo ohun tó ń lọ látànà báyìí. Even mo platform kan before platform mi, mo gbọ́ tí wọ́n play Sister Coffee tó ń sọ pé àbàbà ẹ̀wọ̀n rèé o, bàbá máa lọ sẹ́wọ̀n o. Ẹ ti rí àwọn tó tún tẹ̀lé yín lọ́tún sọ fún yín pé ẹ máa lọ sẹ́wọ̀n, ti mọ̀ pé ẹ̀wọ̀n ti súnmọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ sún ṣòkòtò yín dáadáa bàbá lórí DNA. DNA yín ò tí ẹ̀ kun èmi mi fẹ́ máa dá sí i because òun kọ́ ló pa Mohbad, because at the end of the day nísìnyí gbogbo wa ọ̀rọ̀ DNA lásán.
No, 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 Abigail, to be sincere, ká má fi ọ̀tẹ̀ sí i, ó ti link pẹ̀lú kú tó pa Mohbad. Wọ́n ti link ẹ̀ papọ̀.
So ká má ṣe ọ̀tẹ̀, ó ti yẹ.
But not directly.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni DNA test ò.
Hello, ẹ káàsán gbogbo ilé o.
Bọ́dà láti nǹkan tẹ̀mí rí
Not directly, Mr. Lati.
Yeah.
It's linked, but not directly linked.
Big nǹkan tẹ̀mí
Not directly.
Ẹ̀hún náà ni mo
Kì í ṣe direct.
But what I'm seeing, what I'm seeing nínú DNA tó ń try
Ó ti link up.
Hello, ẹ káàsán gbogbo ilé o.
láti máa fight nísìn. I don't know, Ayamika, one minute.
Ẹ jọ̀ọ́ ma.
What I'm seeing in this DNA that they are doing, me, I believe that they are fighting this DNA because of the property on ground, not to see the justice for Mohbad. And that's the reason why I said, kò kan èmi.
No, kì í ṣe torí ẹnìkan, kì í ṣe torí ẹnìkan.
Ó dáa, bọ́dà láti èmi
Gbàgbé ni pé Jòsí sọ pé
Ẹ kì í ṣe torí ẹnìkan
Abby, I want to make a submission
Bọ́dà
There is a voice note.
that will help you understand what is going on.
Ma.
Bọ́dà láti ọ̀nà méjì ní kíní yìí pín sí. Èyí tó kọ public gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni ikú. Èyí tó kan family gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni ogún. They are two different things. And àwọn kan sọ pé wọ́n bully ẹ̀ láti ta.
Ẹbẹ̀ tó bá sọ̀rọ̀ ogún ò sọ̀rọ̀ ọmọ náà o, tó bá sọ̀rọ̀ ogún ò sọ̀rọ̀ ọmọ náà.
Ah, tí ò bá bímọ ńkọ́? Tí ò bá bímọ, what's going to happen?
Tí ó bá bímọ, ìwọ ló, àwa kọ́ ló máa sọ yẹn fún àwọn yẹn.
Ẹ so èyí tó kọ public
ṣe DNA òun máa sọ kú tó pa Mohbad, ṣé ẹ ti gbàgbé ni?
èyí tó kọ public ṣé
Ó ti òun náà ni mo ṣe ní ibi ibẹ̀ ló ti link mọ́ ikú tó pa Ọmọ Ọmọ o ò ní
Ṣé ẹ ti gbàgbé ni? Bàbá gangan ló gbé wa débẹ̀.
Ilé tó wá sọ last week nǹkan tó ní nǹkan yẹn, nǹkan ọmọ ò pé méjì, nǹkan èèyàn pé méjì.
God bless you, ọmọ. God bless you, ọmọ.
Bàbá ti jáde fún yín last week, wọ́n ti sọ fún yín pé ọmọ yẹn ó jọ ọmọ òun, Ọlọ́run máa gbà á.
Wọ́n ti sọ fún yín pé Wọ́n ní kó tiẹ̀ jọ́ mọ àwọn gan làdúrà wọn.
Ẹ tún Matai behind camera.
Ok, ṣé mọ reason tí Wùmí fi sue bàbá? Wọ́n sọ pé ó sọ pé wọ́n defame òun, defamation of character.
Ẹ ìyẹn máa gbọ́, ìyẹn mo ṣe ní tí DNA test yẹn bá wá, tó bá ní Mohbad ló lọ́mọ, kò sí nǹkan tẹ́yìn public máa ṣe, ẹgbà ẹ pariwo, ẹ dákẹ́ náà ni. Dead Wùnmí ní right láti fight back fún ìyá bàbá Mohbad, bí game yẹn ṣe lọ nìyẹn.
Yes, ẹ right. Ó wá lọ́mọ o, kò lọ́mọ o.
Ó ní right láti fight back, ó lè gbé bàbá Mohbad lọ fún damages gan. Because Wọ́n ti borúkọ ọmọ yẹn gan jẹ́, ó ti borúkọ ọmọ yẹn gan jẹ́.
Yes, ó lọ́mọ o. Yes, correct. Ó wá lọ́mọ, kò lọ́mọ o. Ikú tó pa Mohbad ó gbọ́dọ̀ jọ jáde, òun làwa ní interest nínú.
Exactly, kí bọ̀.
Bàbá ti gbé wa débẹ̀ pé àlè ló pa ọmọ mi.
Ó lọ́mọ o, kò lọ́mọ o. Ọmọ
Tí wọ́n bá ṣe tẹ̀lé,
ẹ ọmọ wà ọmọ wà.
Nínú fídíò kan nìyẹn mo ní kan nínú fídíò kan
mo máa sọ ẹ tó pa ọmọ mi.
Ṣé ti get?
nìyẹn ni bàbá ti sọ bẹ́ẹ̀ pé àlè ló Ẹ bá a tọ́jú ẹ̀
Gbogbo ẹ̀ ni mo ní, gbogbo fídíò yẹn ni mo ní. Ó wà lórí
Gbogbo ẹ̀ làwa gbogbo ẹ̀ la máa ń rí.
bá mi send ẹ̀ Bá mi send ẹ̀ kí n ṣe Kí n lè ṣe analysis yẹn fún wọn kọ́ lè rí.
Anybody tó bá wù wù kó lọ́mọ. Ikú tó pa Mohbad ó gbọ́dọ̀ sì jáde. So kọ́ má fi DNA, kọ́ má fi bò mọ́lẹ̀. Ikú tó bá jáde ó máa jáde.
Mo lè má play ẹ̀ lónìí o, màá wá ṣe é lọ́la.
That's it.
Ìyá méjì ló máa jẹ jòsí o.
Ṣé rí tí wọ́n fojú bàbá rí lórí ọ̀rọ̀ yẹn?
Bóyá ẹ expander ṣì wà níbàyìí.
Àwọn kan platform wọn gan sà.
Ẹ mute, ẹ sáré gbọ́
Wọ́n ti ń sọ lórí fídíò yẹn sà láàárọ̀ yìí. Woman kan béèrè kẹsàn-án kan lọ Gùrẹ́sì pé Gùrẹ́sì sà, ok.
Ẹ mute náà. Ẹ Kí ló wí náà? Kí ló ṣe Gùrẹ́sì?
Láàárọ̀ yẹn lẹ́nìkan béèrè lórí platform kan láàárọ̀ pé nìkan bíi ìdájí pé Gùrẹ́sì, láàrin àwa àti yín, ẹ mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn, yes or no? Gùrẹ́sì ni ẹ ń máa ní ẹ má sọ ẹ, but ẹ mọ̀ pé ẹ fẹ́ sàrúmọjẹ lórí DNA yẹn ni. Gbogbo wọn ti mọ̀ pé lórí DNA yẹn positive ló fún wa jáde ńbẹ̀, kò sọ̀rọ̀ lórí DNA. Bàbá ti sọ pé iná ẹ ọmọ ẹni nǹkan ẹni ò kí ń di méjì kí inú òbí ni, ọmọ ẹni ò kí ń ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi dẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Tí délé bá jáde, mo máa sọ tó pa ọmọ mi nílé wa, a kì í kẹtàn. Ah, ah.
Ẹ̀hẹ́, gbogbo àwọn weapon, gbogbo àwọn weapon tí Wùnmí máa lò nígbà yẹn nìyẹn.
Allegation mẹ́ta. Wùmí á fi mú bàbá fọn fèrè Jésù, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
So that is it. That is it.
Mi Ẹ̀yẹ tí mi tí bá wọn sọ̀rọ̀ rí.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ o.
Tó bá pè mí, màá sì súnra kì máa fẹ́ mọ nǹkan tó sọ. But for kí conversation wọn fi lè gel tó bẹ́ẹ̀ yẹn, that means maybe they have been talking before. But in all of this, nígbà tó nǹkan tó bí critical thinker nínú is not that baba ò sign, because baba already told them pé ẹ gbé wá, màá sign. That is pé ah ah, ṣé bá jẹ́ yẹn ni ẹ gbé wá o, kí n sign yẹn kọ́ lọ máa ṣe. Nǹkan tẹ́ ẹ ní kí wọ́n gbé wá, ìgbà tó wá gbé dé ọ̀dọ̀ yín, ẹ wá lẹ̀ sign mọ́. Ó wá ìgbà tẹ́ ẹ ní ẹ máa gbé wá yẹn, ah, those people might be that they have not even paid. Ìgbà tẹ́ ẹ ní kán gbé wá, ẹ máa sign, wọ́n ń gbé bọ̀ lọ́dọ̀ yín, then they pay them to do their job. When they get to your place, you now say no, you don't want to sign, because within the hours of riding from the point A to point B, you have discussed with someone and they have told you.
Mama, Mama Ayeko, I want to put it to you now that Mommy Reed Grace Knows about it.
We are not in a we are not in a law, we are not in a court. Don't put it to me. Talk to me directly, mommy.
I am telling you now directly, straight and point.
Yes, thank you.
I be point and straight ni. Somebody that said she has not spoken to somebody before and they offered you money, you did not take it. For the first time, you were talking to the woman like you guys were friends. Who does that?
Yeah, no before. Yeah. Nobody.
Ah, who does that?
Nobody. That's true. I think I thought as well.
Ah, gbogbo aláwọ̀ lórí platform yìí tá à ń gbọ́ yín lánàá náà. You told us everything yourself.
This is a case.
You exposed yourself by yourself.
This case. This case is not a case of standing with Mommy Rich Grace, standing with Baba, standing with anybody. It's a case that is straightforward. Be truthful. Let us all be truthful. That only Mommy Detola sọ pé I stand with Rich Grace. Where are we? We are not contesting anything. We just want justice for Mohbad.
Bóyá ní àbò.
Ó dà pé màmá tó ń sọ̀rọ̀ yìí ò mọ bí ọ̀rọ̀ social network ṣe ń lọ. Irú àwọn tó ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni. And ní àti kọ́kọ́ ṣe láti kọ́ ṣe bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Bó ṣe máa ń rí lórí social network ni àwọn kan máa bá èèyàn kan lọ, àwọn kan á jẹ́ èèyàn tí Ọlọ́run jèbí ńgbà tí mo ká tó ká ojú mi kala tèmi náà ń support bàbá Mohbad, tí mò ń ṣe ẹrú lọ́dọ̀ bàbá Mohbad, tí mo ní mi ò ṣe mọ́. Mo mọyì àwọn tó lọ náà. Ara àwọn tó lọ ní yèyẹ Erelú, ara àwọn tó bá wọn lọ lérelú. Àbí am I making any sense? Am I communicating? Am I communicating?
Yes.
Ara àwọn tó lọ nínú àwọn fans mi lérelú yẹn wà.
Yes.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n pọ̀ tí mo rí wọn tó ń jẹ́ pé àwọn náà wá ń bú mi padà nísìn. JK, ara àwọn tó lọ nìyẹn.
Yétì náà, mọ́mí Yétì 80 70.
Jẹ́ gbogbo wọn, ara àwọn tó lọ nìyẹn. Àyèrè àánú, ara àwọn tó lọ nìyẹn. Ibi náà wà.
Sẹ́sìmì, sẹ́sìmì.
Ẹ̀sìn mi ò sí lọ́dọ̀ wa nù, àmọ́ rí bí àbí ẹ mọ̀ rí.
Ó kàn máa ń wá ni. Ó máa ń wálẹ̀ kọ̀ọ̀kan gbà yẹn.
No, mi ò mọ̀ rí. No, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí. Àwọn owó mo kò orúkọ jáde náà list mi fi ṣọ̀tẹ̀. Àbẹ́ mọ ta ló mọ Kid Boss ṣó mọ?
Mi ń gbà yẹn ọ̀, mi náà tiẹ̀ mọ̀.
Àmọ́ kò sẹ́ni tó mọ̀ ń bì báyìí. Òun ló jáde ní ọ̀dọ̀, ó jáde. Ìyá Ọ̀yọ́ nìkan ló máa ń wá bí.
Jáde, ìyá Ọ̀yọ́ ló máa wá bí kọfí, ọ̀dọ̀ kọfí ní sẹ́ksì mi ti jáde.
Yọ̀yọ̀ ló lọ lọ́nà, yọ̀yọ̀ gan bá wọn lọ ni, yọ̀yọ̀ gan bá wọn lọ ni, yọ̀yọ̀ bá wọn lọ ni. So bó ṣe máa wà nìyẹn. Bẹ̀kẹ́ wa jẹ́ ẹ̀yìn wá sọ pé ẹ fi ṣe politics àbẹ́ ẹ fi ṣe kinní kan. Àwọn tó máa jẹ́ ti Rich Grace, ó máa tẹ̀lé fans, ó máa bí fans ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tó máa tẹ̀lé Rich Grace, wọ́n máa tẹ̀lé lọ. Àwọn tó máa tẹ̀lé bàbá tẹ̀lé bàbá. Àwọn tó máa tẹ̀lé Bukky Jesse, wọ́n máa tẹ̀lé Bukky Jesse. Ẹgbẹ́ yín ti pín sí mẹ́ta nìyẹn. Àwọn kan á jẹ́ ti Bukky Jesse. Ṣé bóyá àbí am I making sense?
Yes, sir.
Ah, àwa wo ṣẹ̀dẹ̀ kì í ṣọ̀rọ̀ 15 years làwa ti wà lórí social network.
Ó ti di team by team báyìí.
No.
Yeah.
Ó ti di team by team báyìí.
No, no.
Ó ti
Ilé ẹ̀fẹ́ bàjẹ́ ni mo rí.
No.
Ẹ̀hẹ́, tó ní wọ́n ti ń ṣépè fún Mummy Rich Grace.
No, it's okay. It's all right. It's okay. Ẹ má mi èmi ẹ má lọ to that route, Aunty Toyin. It's all right. You see, we are not contesting for anything. Let us act and do right. In any way, tá bá ti ríra wa, me as a person, what I'm here for is not Baba getting royalty. I am not here for that. That is Baba's kí ló ti ń pè é? What brought me here
Ṣe rí i pé wọn ò mọ nǹkan tó ń jà fún? Àwọn ò mọ̀ pé bàbá ń fọgbọ́n lò wọ́n fún royalty ni. Ṣe rí i pé àwọn gan, nǹkan tó ń jà fún tó fi ń bá wa jà kò yé àwọn gan. Ẹ notice, ṣe rí i pé kò yé wọn nǹkan tó ń jà fún? Because ẹ̀yin ò mọ̀ pé bí bàbá ń lo ẹ̀yin láti fi ẹ̀yin ń bú Ìyábọ̀ Òjó ń sìn. Kí lẹ̀ ń jà fún tẹ́ bá bú Ìyábọ̀ Òjó? Because àwọn Ìyábọ̀ Òjó ló lọ dán ọ̀rọ̀ royalty lẹ̀ lọ́dọ̀ Naira Marley. Àwọn náà lọ open file yẹn. Ẹ dẹ̀ ní láti conclude kí Naira Marley tó release owó. Àbí am I making sense? Because ẹ ń jà fún royalty nílẹ̀ ní bàbá ṣe create fans títí ẹ̀.
Yes, sir.
Dey play lọ́rọ̀ yìí.
Is that I saw Mohbad in the coffin. His head was tilted. It was not very right.
That was the reason I joined Justice for Mohbad. It's not the body. I hear that ó lọ ṣe show lọ́jọ́ kan, ó kú lọ́jọ́ kejì, àti ó ní nǹkan mọ nǹkan tó ṣe kan tó lè hurry hurry bury like that. That's what I saw, because what I saw runs through my emotion and my brain, and I want to know what kill Mohbad. I am here for what kill Mohbad. Baba Mohbad is the leader of this part, and we are
Ibi tó ti ń jẹ́ kí bàbá ti ibi tó ó dọ̀ màá gbàgbé màá gbàgbé ó dọ̀jọ́.
Bọ́dá láti ta ni wèrè bọ́dá láti ta ni wèrè tó sọ̀rọ̀ yẹn.
Ibi tí wọ́n ti get ẹ̀ mixed up nìyẹn, tó ti lọ fi bàbá ṣe leader. Ìyẹn ni wọ́n fún bàbá yẹn ní ego, ló ṣe rò pé òun dá company sílẹ̀. Ó ti yẹ ibi tó ti lọ get ẹ̀ mixed up, tó lọ fi ṣe leader Justice for Mohbad. Ìdí tí wọ́n fi lè rí gbà nìyẹn. Ìdí tí ò fi ní sí justice for Mohbad gangan òun nìyẹn. Wọ́n ti lọ jẹ́ kó mọ̀ wípé òun ni leader tó ń lead the justice for Mohbad yìí. Wọ́n ti jẹ́ kó mọ̀, so àti touch anything lọ́dọ̀ bàbá yẹn, ó máa difficult. Ìyẹn làwa ṣe dọ̀tá wọn, lọ́ ṣe ń pe àwa ní anti-justice, nítorí pé àwa ní láti ṣe bó ṣe yẹ kó rí ni. Am I making any sense?
Yes, sir. Uncle Lati.
Wọ́n ti jẹ́ kí ego yẹn lọ jẹ bàbá yẹn. Ó ti ríra ẹ̀bí ẹni dálé, ó ti ríra ẹ̀bí ẹni pé ó dá company sílẹ̀ báyìí, pé ó fẹ́ máa employ àwọn èèyàn lójú ara ẹ̀. Bó ṣe rí nìyẹn. Yẹ.
Ok, Uncle Lati.
Má.
Mo fẹ́ sọ kinní kan fún yín. Ṣé rí, àwọn ń rò pé people yẹn ń rò pé bàbá fúnra rẹ̀ ó ń wá nǹkan tó pa ọmọ ẹ̀. Just like lady yìí fi sọ̀rọ̀ ń sìn, Kid Boss, ó ní two different things ni àwọn people yẹn ń wá. Àwọn followers bàbá, wọ́n rò pé àwọn ń wá ikú tó pa, àwọn ń wá ikú tó pa Mohbad. Àmọ́ bàbá fúnra rẹ̀ tó jẹ́ leader wọn, òun fúnra rẹ̀ òun wá royalty ọmọ ẹ̀ ní bàbá yẹn ń lò wọ́n fún. Àmọ́ àwọn rò pé ikú tó pa ọmọ ẹ̀ ní bàbá yẹn ń wá ká.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́. So Mr. Uncle Lati, Bukky confirm kinní kan lánàá pé nígbà tí bàbá lọ sí Àbújá, pé ó pe òun pé òun ti wọ́n ti àwọn kan ti invite òun sí Àbújá. Àwọn yẹn dẹ̀ ní òun ti lọ, òun ti dé, òun ti lọ kọ nǹkan tóun fẹ́. Uncle Lati, I am pleased and privileged to announce to you, mo ti fẹ́ sọ kinní yẹn látọjọ́ yìí, mo ń dúró de.